Lè tì í.
Tá àbùkù tá a lè bù tán tó ń pọ̀ sí ní gbogbo ọjọ́, ẹ jẹ́ ká sapá fọmọ rere bá a bá mọ rírì. Ẹ̀mí inú àwọn wòlíì mímọ́, atóbi tán, aláìníye, pọ̀ kọjá kíkà, tẹ́rẹ̀rẹ̀ kọjá rírí tán, kíkùn láìlópin, àìlètúwò, adáhunrọ, adáhunsọ, adáhunṣe, olú inú àwọn ọ̀run, òkè ńlá arógun mátìdí, arabaribítí,
Àrìbìtì rábátá.
Èjì pọ̀ta bíi kóyingi, òjò kòkè bíi kóyẹ̀gẹ̀rẹ̀, òkè ò lè ṣá, òkè ò lè yẹ̀, kò sẹ́ni tó lè máa di tú rẹ Olódùmarè, ìwọ ló dì í, ìwọ ló lè tú, ọba ńlá, gbogbo àgbáyé ló ń tẹríba fún ọba bàbá àgbà.
Mímọ́.
Gbangba gbangba, jọ̀rọ̀jọ̀rọ̀, fẹ̀fẹ̀fẹ̀fẹ̀, ìbà o, ìbà.
Láńgẹ́lì wọ́n ń kígbe o, làwọn ọ̀run wọ́n ń kígbe, ẹgbàgbòde.
Ìràwọ̀. Àwọn ọ̀run sọ̀rọ̀ ògo Ọlọ́run o.
Sọ̀rọ̀, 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 sọ̀rọ̀.
Iṣẹ́ ọwọ́ rẹ̀, ògo Ọlọ́run o. Sọ̀rọ̀, ògo Ọlọ́run sọ̀rọ̀, Ọlọ́run sọ̀rọ̀, sọ̀rọ̀, sọ̀rọ̀. Ọjọ́ dé, ọjọ́ ń fọ̀hún o. Àti òru dé, òru fi mọ́ rẹ̀.
Ìmọ́lẹ̀.
Kò sí ohun kan tàbí èdè kan níbi tí a kò gbọ́ ìró wọn. Ìró wọn la gbogbo ayé jọ. Àti ọ̀rọ̀ wọn dé òpin ilẹ̀.
Ilẹ̀ ayé.
Nínú ògo rẹ̀ ló
Help me to share. Ìyá àjọ, how are you? Wúrọ̀ ọ̀la, ọmọ Bóníkẹ́, Ẹlẹ́mọ̀rọ̀. Sílé ọlá mi Olúfisáyọ̀, ó ń bá mi pàtẹ́wọ́, ó ń bá mi pàtẹ́wọ́. Ó ga, Sílé ọlá ń bá mi pàtẹ́wọ́. Ọ̀gẹ̀dẹ̀ burúkú ò làbùṣàn, ọmọ burúkú ò kú lálòpá. Ẹ rí i pé mo máa ń darúkọ Sílé ọlá lẹ́nu ijọ́ mẹ́ta yìí. Gbogbo ẹni tó bá ní problematic child rí, tí ọmọ ẹ̀ ti fún ní problem rí, bí ọmọ ẹ̀ ní ó wà autistic ní, àwọn ọmọ ẹ̀ kàn máa ń bínú, kọ́kọ́ ẹ̀ kàn ká gidi borí, kó kàn bínú for no reason. Tèmi yé mi o, tèmi yé mi o. Mo fọ́lọ́run ṣọ́ ní Sílé ọlá bẹ́ẹ̀ ṣe wà yẹ́ ẹ̀ dídì ìfàlẹ́ mi lọ́wọ́ ni. Mọ̀mọ́ rẹ̀ lórí Facebook yìí gangan ni mo mọ̀. Ṣé mo purọ́ mọ́ ẹ, Sílé ọlá? Wọ́n dìdí ìfàlẹ́ mi lọ́wọ́ ni pé inú bíbí yìí ni. Bẹ́ẹ̀ dẹ̀ ṣe wò ó, ọmọ 21 years ni. Inú bíbí yìí ni. Ṣùgbọ́n mo dúpẹ́ pé Ọlọ́run jẹ́wọ́ agbára rẹ̀ lórí ilé iṣẹ́ wa Esabod Herbs and Roots nígbà tí wọ́n fa Sílé ọlá lé wa lọ́wọ́. Màmá ẹ̀ ní pé bíbí táwọn ti bí láti kékeré, wọ́n ní adigbọ̀nàkù ni. Má bínú o, Sílé ọlá, mò ń fi ògo Ọlọ́run mo fi hàn nínú ayé rẹ̀ ni. Ló ṣe jẹ́ pé àsìkò tó bá ń bínú, tó bá ń fọ́ orí mọ́ ògiri, ló ṣe máa ní tèmi yé mi, ẹ má bù. Ìgbà yẹn mo máa ń kì í ní oríkì rẹ̀ torí pé tèmi yé mi. Mo tẹ́ bá ń gbọ́ pé afúntọ́, ọmọ ẹ̀mí ń jẹ́ bẹ́ẹ̀, òní ń jẹ́ afúntọ́. Happy Sunday to everybody. Happy, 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 happy Sunday to you all. Mo kí ọkùnrin, mo kí obìnrin, mo kí ọmọdé, mo kí àgbàlagbà. A kú ọjọ́ ìsinmi. Ọdún yìí á tù wá lára. Ẹ̀mí gígùn àti àlàáfíà òun la fi lo ọdún yìí já. Mo dẹ̀ kí matron Ewé Nation, àwọn ìyá wa nínú Olúwa, Olórí Ọláìyá Comfort àti Princess Laurel Martins. Bẹ́ẹ̀ ni mo dẹ̀ kí àwọn akọ̀wé wa náà, Amarachi Baby, Basunu Halima, Akí Presido wa, Akíwùmí Chinedu, àti Emmanuel Adébọ́lá bàbá London. Mo tún wá kí àwọn tó di iléeṣẹ́ wa ìmú tí wọn ò jẹ́ ó ṣubú, àwọn bíi Tèmítádé Gold, àwọn Adé Ọmọ́táyọ̀, àwọn Verily Pete, àwọn Júmi Awóbímpé, àwọn Nọmádé Jẹ́nẹ́ẹ̀tì, àwọn Dámilọ́lá Òbí, ẹ má jà bẹ̀rẹ̀ orúkọ, ó mọ̀ gbọ́mọ́ mi ò dáa kọ́ mi. Àwọn Adébọ̀wálé Adélékè tó ti ń bá wa bọ̀ fọ́jọ́ tó ti pẹ́. Mo dúpẹ́ pé ọmọ tí mo kó lọ sí ogun ni mo kó bọ̀. Ẹ máa wí pé ah màmá, ẹ rojú màmá níta láti jọ́ yìí. Kí ló dé tí màmá ń lo rédíò chat? Ìgbà míì èèyàn ò wò wípé kí n má ṣaláì jáde láti bá yín sọ̀rọ̀ ni. Mo sọ fún yín pé Facebook chat ó ti sú mi. Ó ti sú mi. Tó pé lílò tí ọ̀dọ́mọdékùnrin náà Mark Zuckerberg tó ṣe Facebook fún kọ́ ni ọ̀pọ̀lọpọ̀ ń lo Facebook fún. Wọ́n ti sọ di ibi rádaràda. Nítorí nígbà táwa bẹ̀rẹ̀, tajáyẹ ni àkọ́kọ́ tó kọ́kọ́ bẹ̀rẹ̀, kò rí báyìí rárá rárá. Ṣe rí pé Ṣílọ́lá ń dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ní hallelujah mọ́. Ọlọ́run ó gbà, yóò ṣẹ́gun ìbínú fún ẹ délẹ̀. Ò ní la rí mọ́gìrì mọ́. Kìndé bá ní káyẹrí. Ẹ kí n tí máa mo kí gbogbo yín bí mo ṣe wí lọ́kùnrin lóbìnrin ká má bàa gbára wa lásìkò. Olóríire gbogbo yín, Rose Davis. Ǹjẹ́ kúnyín gúnyán yín kéré ṣe dúróòsì, Ṣadé Rose ṣe bí ṣe bí ṣe Líóbẹ́ẹ̀lì. Ẹ Kadija Fáṣeun, ìyá gbogbo wa nù. Àwọn Kadija Fáṣeun ni. Àwọn yẹn wọ́n ń ṣe wọ́n ń tújọ. Àwọn Lọlá Clayton wọ́n ń tújọ. Wọ́n sì ń bínú àwọn abẹ́bánigóró. Mo dúpẹ́ pé mi ò ìkan nínú yín ò pẹ̀ dín. Mo wá gbàdúrà pé bá a ṣe ń lọ sí 2012 gẹ́gẹ́ bí a ṣe sọ nínú ìṣòro 21 days candles tá a ṣe ń last time wípé December yìí kò ní lọ lásán. Ẹ gbọ́dọ̀ mú nǹkan rere jáde nínú ẹ̀. Ó di dandan ni, pẹ̀lú àṣẹ ọ̀rọ̀ ni, pẹ̀lú àṣẹ Ọlọ́run tó ní ayé àti ẹ̀kún rẹ̀. Mo fẹ́ kí ẹ fi orin ayọ̀ wọ on the first ni pé ó ṣé Olúwa, ó ṣé o bàbá, àsìkò tí mo wà, oore ọ̀fẹ́ rẹ̀ ní ọ̀pọ̀ ti kú o, ọ̀pọ̀ ti ṣègbé, àsìkò tí mo wà, oore ọ̀fẹ́ rẹ̀ ní. Mo ní Olúwa ń bẹ lẹ́yìn yín, ó dúró gbẹngbẹng. Ó ń bẹ níwájú yín, ó dúró, ń bẹ lẹ́yìn yín, ó dúró. A kì yóò fi yín ṣe àwátì ní ibikíbi. Ẹ iṣẹ́ pọ̀ tá ò fún yín lénìí, nítorí wípé orin ayọ̀ la ó máa gbọ́ ní àgbàlá wọn olódodo. Bọ́ kí n tó continue, ẹ bá mi pe bàbá ẹlẹ́dẹ̀ kò bọ́ síbí. Ẹ bá mi pe bàbá ẹlẹ́dẹ̀ kí wọ́n bọ́ síbí. Tí àwọn tó ń jẹ́ former president Olúṣẹ́gun Ọbásanjọ́. Iṣẹ́ kàn yín, iṣẹ́ kàn yín o, ó kàn gbàgbà, ó kàn yín o, iṣẹ́ tí kàn yín o. Èmi ò gbé náà wojú ẹnikẹ́ni rárá. Bẹ́ẹ̀ bá ní pé ẹ fẹ́ ya àgbà yà, àwọn àgbà kẹ́ni mọ́ ní, àwọn àgbà òjẹ́ ńlé òjẹ́ ńlé egúngún. As you all know per se, I'm a blogger. I'm both e-blog and the blogger. Blogging or no blogging has no respect for the law, has no respect for the police, even has no respect for the judge or justice. Because my own blog, justice is blind. Ẹ ǹlẹ́ o bàbá mi, níbo wọ́n tiẹ̀ pé ọ̀dọ̀ yìí ní Abẹ́òkúta Ìbára, àbí kí wọ́n tiẹ̀ pé ẹ bá ní Olúṣẹ́gun Ọbásanjọ́ ni mò ń pè o, bàbá ẹlẹ́dẹ̀. Bàbá ẹlẹ́dẹ̀, èmi máa ń pè ní bàbá ẹlẹ́dẹ̀ nítorí pé kí ni wọ́n ní oko ẹlẹ́dẹ̀. Orúkọ wọ́n ń pè mí náà ní Iye Ewé, tí mi mo bí ewé ni wọ́n mọ̀ gbọ́ Iye Ewé ẹ̀, bàbá ẹlẹ́dẹ̀ làwọn náà. Ǹjẹ́ ibo ni Abẹ́òkúta bàbá Ọbásanjọ́ náà ṣe ń ṣe Ìbára àbí ibo ni bíbẹ̀ fún àbí ibo tiẹ̀ ní bàbá ẹlẹ́dẹ̀ ti wá? Bàbá ẹlẹ́dẹ̀ kẹ́ni má ní ẹ̀dá ni. Mi ì ní ṣiṣẹ́ yín tán lénìí.
Tó bá di jọ́ 8 èní, tí ẹ ò bá yield sí tí mo fẹ́ sọ yìí, màá gbé yín wá sí gbàgede ọ̀rọ̀, máa nà yín bíi baby. Ẹ bọ́ra òwú á dà fún yín, ẹ bọ́ra òwú. Màá gbé yín wá, bàbá Ọbásanjọ́, màá wá nà yín bí ọmọ òkókó, màá nà yín bíi baby. Ẹ ní ìbẹ̀rù Ọlọ́run rárá rárá. Àwọn ọba Òwu bẹ̀yìn, àwọn èèyàn rán gbogbo àwọn èèyàn ńláńlá, wọ́n fi bẹ̀yìn ẹ̀mẹ̀ṣẹ̀ tẹ́ ẹ ṣẹ̀ lọ́wọ́lọ́wọ́. Afẹ́ ajẹmọ́jẹ̀ ayó baálẹ̀ jòǹtóló, former president of Nigeria Olúṣẹ́gun Ọbásanjọ́, ìta yín ò da, inú yín ò da, yín sì bá yín náà ẹ̀kú fowó nǹkan rọ́mọ lọ léèwé, ìyá wọn ló tọ́ wọn. Owó ló ná yín, ẹ̀yin gan ò náwó. Ìkà ẹ̀dá ni yín bá a má jẹ́ ń bú yín tẹ́ jẹ́ kó di jọ́ 8, jọ́ 8 báyìí tí mi ìbá rí kẹ́ ẹ pé àwọn tí mo fẹ́ dárúkọ yìí, tí ẹ bá ṣe àtúnṣe, máa gbé fọ́tò yín wá, máa nà yín bíi baby. Ilé ẹjọ́ láti lọ settle rẹ̀, ilé ẹjọ́ ni ó gbà, yóò gbórúkọ yín kúrò lẹ́nu mi pé mo gbọ́dọ̀ dárúkọ Ọbásanjọ́ mọ́. Ẹni tó bá mọ̀ tí ò bá fẹ́ ń dárúkọ òun, ilé ẹjọ́ ni solution wọn. Máa nà yín bí nínà bàrà. Unfortunately, mo dẹ̀ wá record conversation àná yẹn dó, mi ò dé play conversation. Mo ní tí n bá record ohun ẹni tó bá pè mí, mi ò ń play, mo kàn máa ń fi earphone kí n fi gbọ́ ní. But unfortunately, orí phone tí mo fi ń ṣe chat yìí ni. Ṣùgbọ́n tí n bá lè rántí, ah, Ọbásanjọ́ International Library àbí kí wọ́n pè ní. Ah, ẹ dákun, máa hold on to this chat, ẹ jẹ́ n sáré gbọ́ àdúgbò rẹ̀. Ẹ jọ̀ọ́, mo fẹ́ gbọ́ audio yẹn lórí fóònù tí mò ń lò. Ẹ pẹ̀lẹ́. Tí ẹni yẹn tí ó bá wà ní olórí line, nítorí pé mo try láti play video tí mo fi record lánàá yẹn, kò play. Ẹ kàn bá mi text ibi tẹ́ ti ṣiṣẹ́ yẹn fún Olúṣẹ́gun Ọbásanjọ́, ẹ bá mi text ẹ. Ẹ má, ẹ fọkàn yín balẹ̀, èmi ò bẹ́yìn ó fi ọ̀bẹ sí mi lọ́rùn tí yóò bá pa mí. Informant tó bá fún èmi ní ọ̀rọ̀ sọ, ẹ lè gborúkọ yín. Ẹ ká ṣàgbà àwọn tó ń rajà lọ́wọ́ mi gan, ẹ gborúkọ wọn. Ká tó wá ní pé kínní, mo fẹ́ kẹ́ ẹ bá mi share program yìí kó dé Abẹ́òkúta, kó dé Ìbàrà, kó dé ọ̀dọ̀ Olúṣẹ́gun Ọbásanjọ́, ẹni tí kò ní ìbẹ̀rù Ọlọ́run rárá, ìkà àgbàlagbà, ìkà tó ọba yìí jẹ́. Ńgbà tẹ rule Nàìjíríà náà gan-an, ẹ ṣe ilé ayé dáadáa. Gbogbo wàhálà tí Nàìjíríà kó sílé ní Olúṣẹ́gun Ọbásanjọ́, òjẹ́ ńlé òjẹ́ ńlé egúngún, ẹ wà lára àwọn tó kó ìṣòro bá Nàìjíríà. Ẹ wà lára àwọn tó kó gbogbo owó Nàìjíríà jẹ. Mo dẹ̀ rí shopping mall yín nígbà tí mo lọ sí ìlú Qatar. Tẹ́ bá rí shopping mall Ọbásanjọ́ níbẹ̀, tẹ́ bá rí owó tí Ọbásanjọ́ fún wọn níbẹ̀ láti fi tú ìlú yẹn ṣe, ẹ kígbe wípé àbò lórí burúkú làwọn olórí wa yìí, abẹ́ni òfò ni wọ́n. Wọ́n àwọn Nigerians ní shopping mall Turkey náà, wọ́n ní shopping mall ní South Africa náà, shopping mall tó yẹ kán dá fún wa. Tá a bá sì ti wí táìwì, ẹ gbé ẹnu sókè bí ìgbà tí bí ìtajúwe ilé, ẹ mọ̀ ní ìjọba wọn rọ̀yìn lọ́rùn, ẹ jẹ ẹ ń gbé bùkálẹ̀ fáwọn ọmọ yín ni, ẹ̀yin ó jẹ́nu ẹ̀kẹ́ tó lọ. Màmá tí àbí ẹbí ọ̀hún kú dẹ̀ ni mi ò ń dóde, mi mọ̀ bóyá ẹ wà lórí line, mi tiẹ̀ wá save nọ́mbà yín ọ̀hún gan, but mo ń try láti scroll up lórí WhatsApp mi kí n gba ìwà tí Ọbásanjọ́ ń wù lọ́wọ́lọ́wọ́, ọ̀dájú àgbà àyà. Ó bá yé gbogbo Nigerians jẹ́ tán, ó bá yé gbogbo àwọn president tó jẹ, ẹ̀yin lẹ fi olè jíjà, ẹ̀yin lẹ fà lé wọn ní ọwọ́. Iṣẹ́ rí ìjọba Esabod lè díẹ̀ o. I don't have respect for anybody. Anybody tó máa ti gbé wá fún iṣẹ́, ó di dandan ká ṣe é gẹ́gẹ́ bó ṣe yẹ ká ṣe é. Kò sí yes sir, kò dẹ̀ sí yes ma níjọba Ọlọ́run. Ìtí mo mú wá gangan nípa Olúṣẹ́gun Ọbásanjọ́. Màmá yẹn ò sí lórí kinní ni ẹ pè mí, àmì ẹ type mi ní ẹ pè náà.
Mo sì máa suspend iṣẹ́ yìí nìyẹn o, because mo fẹ́ sọ kó ní ṣáká. Mi tiẹ̀ mọ orúkọ tí mo fi store yín, mi tiẹ̀ mọ orúkọ tí mo fi store yín. Mo ń try láti gbìyànjú láti mọ orúkọ tí mo fi store yín. Ah, orúkọ pọ̀ lórí bí orúkọ yín kọ́ máa há sórí. Mo kàn fẹ́ béèrè, ẹ type, ẹ bá mi type ntí Ọbásanjọ́ ntẹ́ ẹ ṣe tó fi báyé yín jẹ́. Òkè, mo ti rí ẹnìyẹn. Yẹ̀rì kọ́lé fóònù wọn wà. Anyway, tí má ti sọ tí mo fẹ́ sọ yìí, Ọbásanjọ́ mọ tí ó fẹ́ mọ, ó máa mọ ibi tí mò ń lọ. But ẹ̀yin tẹ́ ẹ bá mọ ibì kan tí Ọbásanjọ́ ṣẹ̀ṣẹ̀ ṣí tó kọ́ ní ìjẹ́lùú Èkó kọ́ ni wọ́n pè ní Presidential Library. Wọ́n pè ní Presidential Library. Ó dàbí library hotel ní ìlú Èkó. Ó gbé fún àwọn contractors àtàwọn subcontractors. Gbogbo wọn ló bid pé ta ló máa gbọ́ pé president fẹ́ kán wá kọ́bì kan fún òun tínú rẹ̀ ò ní dùn, tí wọ́n dẹ̀ sáré lọ síbẹ̀ lóòótọ́. Ó ní kán fi owó ara wọn kọ́kọ́ fi execute ẹ̀. Àwọn mẹ̀kúnnù yìí sì gbìyànjú, wọ́n lo owó ara wọn, èyí tó lo mílíọ̀nù lo mílíọ̀nù, èyí tó lo multi-million. Wọ́n kọ́ ibẹ̀ yẹn. Ibẹ̀ yẹn tóbi gan, ibẹ̀ yẹn tóbi gan, full AC, tó yẹ pé ó kọ́ fáwọn olówó all over the world àtòyìnbó. Ibẹ̀ ni wọ́n ń dé sí. Wọ́n parí project yìí. Ọbásanjọ́ ó refuse for the past 3 years, kò fún wọn ní sísì tí ò dáa, kò fún wọn ní èpìnì tí ò dáa tán fi bá a parí presidential library yẹn, library hotel tí wọ́n kọ́ fún ní ìlú Èkó. Presidential library, it is in Abẹ́òkúta. Ok, Abẹ́òkúta ló wà. Ok, ẹ rí i pé ẹni tí àwọn tó pè mí fún case yẹn calling ní fóònù wọn, fóònù wọn ò sì títàn. Gbogbo all governor donated 10 10 million. Bẹ́ẹ̀ ni wọ́n láwọn governor donate 10 10 million. Yes, ẹni tó ń type yẹn right, láti support project yẹn. Project yẹn, mansion ni o, very big mansion. Okay, àwọn tó ra páànù ra páànù, àwọn tó ra sìmẹ́ǹtì ra sìmẹ́ǹtì. Up to today, Ọbásanjọ́ ò fún wọn ní sísì tí yóò dá for the past 3 years. Wọ́n gbé ẹjọ́, wọ́n gbé lọ bá gómìnà Abẹ́òkúta. Gómìnà Abẹ́òkúta pé Ọbásanjọ́ pé kó sanwó àwọn òṣìṣẹ́, at least ó ti make owó. Yeah, wọ́n ní very massive. Bẹ́ẹ̀ ni wọ́n ní kó san owó fún àwọn alágbàṣe. Ó lóun máa san, ó ignore wọn, kò fún wọn ní owó. Wọ́n lọ bá ọba Ìbàrà, wọ́n bá ọba Abẹ́òkúta. Àwọn tó ń fi last card wọn kọ́ bẹ̀ yẹn with the hope wípé building tó ń gbé fún wọn yìí, ta ni wọ́n máa sọ pé Ọbásanjọ́, former president tó ní owó lọ́wọ́, ń wá contractors. Ibi kan máa submit, màá rò pé mo ti bọ́ sílé ayé. Wọ́n ọba Ìbàrà pè é, wọ́n appeal sí Ọbásanjọ́ pé kó sanwó àwọn contractors. Ọbásanjọ́ ò sanwó wọn fún wọn. Even àwọn aráàlú òyìnbó wà lára àwọn tí Milayo Ọbásanjọ́ used trick for the presidential library in Abeokuta. Fayose even asked him to return what he donated on behalf of Ekiti. Apart from his own money, from his own pocket, ṣóyè yìí, àwọn governors donate 30 million fún. Ṣé àwọn ibi tí Ọbásanjọ́ ò ní guilty conscience sí, àwọn tó ra páànù, àwọn tó kọ́lé ibẹ̀ yẹn, they are over 100 people. Ọbásanjọ́ ò fún wọn ní sísì tí ò dáa, kò fún wọn ní owó wọn. Lọ́balọ́ba ti pè é, níjòyè níjòyè ti pè é. Ara àwọn tí wọ́n gbaṣẹ́ yẹn gan, ara Amẹ́ríkà wà nínú wọn, ara London wà nínú wọn. Ṣé a fẹ́ sọ pé bàbá Ọbásanjọ́ náà ti ń ṣe 419? Ẹ ó jọ gàtẹ́ kò jọ gàtẹ́, bàbá Ọbásanjọ́ scam àwọn èèyàn láti kọ́ that massive presidential library. Àwọn tó supply AC síbẹ̀, wọn ò gba sísì lọ́wọ́ Ọbásanjọ́.
Wọ́n ní ó wá tòdì extent pé gbogbo wọn, wọ́n wá kóra wọn jọ, àwọn tó ṣiṣẹ́ ẹbẹ̀, wọ́n ní wọ́n lọ ń kúnlẹ̀ tìyàwó tìyàwó, tọmọtọmọ, wọ́n lọ ń rá bàbà, wọ́n ń dọ̀bálẹ̀, wọ́n lọ bá bàbá àbára. Ṣé ibo ni bàbá òun ti wá Ọbásanjọ́? Wọ́n lọ ẹbọ ẹrọ ẹbọra òwu, wọ́n lọ sọ́dún ẹ̀, wọ́n lọ ń dọ̀bálẹ̀ fún wípé kò sówó lọ́wọ́ àwọn ọmọ ọmọ àwọn ti wọ yunifásitì, owó táwọn ní làwọn fi ṣe kíní yẹn. Ọbásanjọ́ ó lé wọn síta, kò fún wọn ní sísì tí ò dáa. Wọ́n tó kọrí, wọ́n ní Ọbásanjọ́ kọ́ chọ́ọ̀chì. I don't know how far it is true. Wọ́n ló kọ́ church. Wọ́n ní wọ́n lọ sí church yẹn pẹ̀lú, wọ́n lọ bá wọn pásítọ̀ bẹ̀ kán bá wọn bẹ Ọbásanjọ́ wípé kó jọ̀ọ́, kó fi ojú àánú wo àwọn. Ọbásanjọ́ ò mọ̀ fún wọn ní sísì tí ò dáa, kì í tẹ̀ ṣe pé ó fún wọn ní lájì pẹ̀lú. Ẹ jọ̀ọ́, tẹ́ bá mú ọmọ Nàìjíríà kan pé ó ń jalè, tẹ́ bá mú ọmọ Nàìjíríà kan pé ó ń kidnap, nígbà tẹ́yìn olórí wọn gan ẹ̀ ń fi ebi pa wọ́n ní ìsinyìí, ẹ̀yin náà lè sọ yí pé ìjọba ò lè fún àwọn èèyàn níṣẹ́, àwọn èèyàn tiraka, wọ́n mú e ní ètò talétalé pé kò lè succeed nínú contract presidential library yìí. Ọbásanjọ́ ò fún wọn ní sísí o, ó dẹ̀ ń pawó lọ lórí presidential library. Nígbà tí wọ́n Ọbásanjọ́ tó rule wa lẹ́ẹ̀mejì, ó kó owó Nàìjíríà jẹ. Okay, I paid 80,000 per night for a suite room. Look at that. Wọ́n ló make owó bẹ̀ yẹn gan. Wọ́n ló make owó bí ò tí ẹ̀ gbọ́ presidential library yẹn rí. Ibi tó ti ń kàwé, wọ́n ló hòtẹ́ẹ̀lì ni. Wọ́n ló hòtẹ́ẹ̀lì yẹn massive burúkú burúkú. Àwọn tó kọ́ ibẹ̀ yẹn, Ọbásanjọ́ ò sanwó wọn o. Olówó ọ̀fọ̀wú ti bẹ Ọbásanjọ́ títí títí títí, ó ká gidi borí, kò sanwó wọn o. Ọbásanjọ́ dẹ̀ nìyí, ebi ò mọ̀ bóyá ó fẹ́ gbé owó èlò sẹ́ni. Ó ní gbogbo, ó láwọn shopping mall káàkiri all over the world. Ó ní ní Qatar, ó ní Turkey, ó ní ní South Africa. Kí ló dé tí Nàìjíríà tó yẹ pé àwa gan lọ tààrà wa, olówó Nàìjíríà ò fẹ́ kí tálákà ò dìde? Kí ló dé? Tèmi òrìṣà bó ò lè gbà mí. That place has a massive children playing ground. Ṣàbẹ̀kúta níbẹ̀ nìyẹn wà ní. This baba Buhari, ṣe mọ̀ pé àjọ ń rule Nàìjíríà ni, èmi àti yín sì ti lẹ̀ papọ̀. Èpè mi mò ń kọ́ yín bẹ́ẹ̀ ṣe govern. Èyí mo sọ lọ́jọ́ kìíní pé gbogbo ọkùnrin tó bá fine, ẹ jẹ́ ká fẹ̀yìn wọn tàgbà. Àìṣe bóyá tẹ̀fẹ̀ ẹ̀yìn gan, ẹ̀yìn tí yín gan tàgbà last ni, tó ẹ̀yin náà wà lára àwọn tó ga tó fine. Tó ráwọn èèyàn tó bá ga tó bá fine, wọn tó gigolo ni wọ́n ń tọ́jú obìnrin. Bàbá ẹ̀ tiẹ̀ gba gbé àwà àjà yẹn tì. Àwọn ọmọ Nàìjíríà ní kí n bẹ̀ yín. Àwọn contractors yìí, wọ́n ní kí báwọn bẹ federal government, wọ́n ní kí n bẹ̀ yín, ẹ jọ̀ọ́, bàbá Ọbásanjọ́, ẹ bá wa dá sí ọ̀rọ̀ yìí, ẹ bá wa query presidential library tí wọ́n ní Ọbásanjọ́ ṣí yẹn. Ẹ bá wa bi Ọbásanjọ́ léèrè wípé ẹ fẹ́ rí receipt payment tó fi sanwó fáwọn contractors to build ibẹ̀. Bàbá Ọbásanjọ́ kò fún wọn ní sísí o. Ṣe mọ̀ pé ẹ̀ ń tà láti tún ìlú ṣe? Bàbá Gọ́sìmẹ̀, mo fọ orúkọ Ọlọ́run bẹ̀ yìí, ṣe pé èèyàn dáadáa ni yín. Ẹ̀ ń tà láti kó gbogbo àwọn fraudsters. Ẹ̀yin EFCC, Esabod is calling on all of you to look into this, because corruption will never cease in Nigeria if this continues, because the contractor that built presidential villa, presidential library for Obasanjo, he hasn't paid them a cent for the past 3 years. Àwọn yẹn nínú àwọn tó pè mí yẹn wá pè mí, wọ́n á bi mí léèrè wípé, "Màmá, ibo làwọn mú, níbo lẹ tí wọ́n fẹ́ gbẹ́jọ́ lọ, ta lè fẹ́ fọjọ́ Ọbásanjọ́ sùn?" Wọ́n ní ṣèbí owó làwọn ò fi pe ẹjọ́, ṣáwọn olówó táwọn ò fi pe ẹjọ́ ni? Àti pé ṣèyàn tiẹ̀ ń bá lágbára Nàìjíríà, ṣèyàn ń pẹjọ́ pẹ̀lú alágbára Nàìjíríà ni? Ń gbò jẹ́ pé lọ́ọ̀yà, justice, gbogbo ẹ̀ náà Nàìjíríà ó lè ní gbogbo wọn. And again, ìbọn máa ní pé kí wọ́n pe Ọbásanjọ́ ní ẹjọ́ lọ sí ilé ẹjọ́. Ṣé ẹ rántí pé adájọ́ Nàìjíríà fígọ̀ ni wọ́n lẹ́nu ọ̀rọ̀ gọ̀sìmẹ̀ ni wọ́n. Ẹ wo Ṣòwòrẹ́ tí wọ́n sọ pé kán fi Ṣòwòrẹ́ lẹ̀, wọn ò fi Ṣòwòrẹ́ lẹ̀. Upon hall bọ́n ṣe ní pé kán fi sílẹ̀ pé kò sí kí n tí adájọ́ gbọ̀ngàn tí adájọ́ gan sọ fún bọ̀dá mi Jàbàjẹ́bẹ́ pọ̀n ológo àtijọ́ ìyẹn Ajímọ̀bí wípé kí wọ́n cancel àwọn ọba kékeré kéréje tí ilé ẹjọ́ wọn ò respect ilé ẹjọ́ ní Nàìjíríà.
I deliberate pẹ̀lú àwọn group torí wọ́n ti form group. Nígbà tí wọ́n pè mí, mo kọ́kọ́ ti ń rí message wọn tipẹ́tipẹ́ tó ní, "Esabod, ẹ jọ̀ọ́, ẹ gbà wọ́n o, you are the voice of people. Ìyà ń jẹ àwọn o, àwọn òrówó rọ ọmọ lọ sí school o, àwọn ṣiṣẹ́." Wọ́n dẹ̀ ní pé bàbá yẹn make owó gan, wọ́n ló make owó gan nídìí kìíní gan, wọ́n ló make owó gan. Ṣé Ọbásanjọ́, jẹ́ kí n béèrè nǹkan kan lọ́wọ́ ẹ, ṣé o ò lẹ́rìí ọkàn ni? Ǹjẹ́ ní nǹkan kan, ṣé Nàìjíríà ẹ̀ ní ẹ̀rí ọkàn ni? Alágbàṣe ṣiṣẹ́, ṣé kò yẹ kó gbowó ẹ̀ ni? Àbí ìlú òfò, ìlú rádaràda wo gan tiẹ̀ nílùú Nàìjíríà yìí ná, táwọn ẹni òkè òfẹ́ kẹ́ni ìsàlẹ̀ ò dìde? Ó dé ìgbà tó mọ̀ pé ò ní sanwó fún wọn, Ọbásanjọ́, kí ló tó ò lè lọ build kìíní yẹn fún rẹ, kó fìyàwó ẹ̀ ṣe káfíńtà tó dẹ̀ sẹ́yìn pé wọ́n láwọn ọmọ Ọbásanjọ́ lórí ọ̀rọ̀ yìí, wọ́n bá bàbá wọn jà torí ayé ká má wulẹ̀ ẹ̀ṣọ́ lọ́hùn. Wọ́n ní àwọn ọmọ Ọbásanjọ́ query bàbá wọn pẹ̀lú ipe kan sanwó àwọn alágbàṣe tó kọ́ ibẹ̀ yẹn. Ọbásanjọ́ wọ́n sì nìyí atókùtọ̀látọ̀lá ni wọ́n, torí ó ti dàgbà. Bí kú bá dé lọ́la nísìn, ṣé gbogbo billions wọ́n fi kọ́ ibẹ̀ yẹn ṣó máa wọlẹ̀ ni? Kí ló dé tẹ̀ láàánú náà? Kí ló dé tẹ̀ bẹ̀rù ìjọba Ọlọ́run? Wọ́n sì lọ kọ́ ṣọ́ọ̀ṣì torí wọ́n ní wọ́n lọ kọ́, wọ́n ní wọ́n lọ sunkún ṣọ́ọ̀ṣì náà. Wọ́n lára ṣọ́ọ̀ṣì bíbẹ̀ wọ́n lọ takò sanwó àwọn tó ṣiṣẹ́ ibẹ̀ yẹn. Ẹjọ́, báwo lára ìlú òyìnbó ṣe fẹ́ wá Nàìjíríà? Olórí burúkú wo ló ń sọ fún yàn wípé ilé làbọ̀ sí mi oko? Ẹni òfò wo ló ń wàásù pé ilé làbọ̀ sí mi oko? Ó lè 419 nìkan ló máa sọ pé aráàlú òyìnbó, ilé làbọ̀ sí mi oko. Olè tó ń ṣe kidnapping, olè tó ṣoògùn owó ló máa kú nílùú òyìnbó tí ó sọ pé Nàìjíríà dùn. Àbí obìnrin tó ń ta òbó ṣiṣẹ́, àbí obìnrin tó yẹ pé òun gan gbọ́mọgbọ́mọ ayákìlá ni yóò sọ pé ìlú Nàìjíríà dára. Majority àwọn tó build presidential kìíní, àwọn engineer tó ń gbé London, America ni o. Àwọn ọmọ wa tó ń sọ Yorùbá ni. Even gan lára wọn gan, méjì nínú wọn, èdè Ẹ̀gbá ni wọ́n ń sọ. Ọmọ Ẹ̀gbá ni wọ́n. Kátẹ̀ sọ pé ọmọ Ìbàdàn ni wọ́n, á sọ pé bóyá pé tó pé wọ́n ń sọ ọmọ Ẹ̀gbá, bóyá discrimination wọbẹ̀. Níbo ni ilé ayé ń lọ, ẹ̀yin mi àti yín? Kí ló dé? Ṣé a ní òfin ní Nàìjíríà? Mo dẹ̀ mọ̀ pé fídíò mi máa ń rìn. Ẹ jọ̀ọ́, ẹ bá mi share gidigidi káwọn EFCC kọ́kọ́ mi, kí bàbá wa Ọbásanjọ́ kó bá wa dá sí ọ̀rọ̀ yẹn. Ok, ẹnìkan kọ àdírẹ́sì bẹ̀ yẹn, wọ́n ní Presidential Boulevard Road, òkè yẹ Òkè Mọ́sàn, bó ṣe pè níyẹn àdáfẹ́ tó ká àdírẹ́sì yẹn gẹ̀mpínì gẹ̀mpínì. Ibi tí wọ́n ti kọ́ kinní yẹn ní Presidential Luliva Road, Òkè Mọ́sàn, 20113, Abẹ́òkúta, Nàìjíríà. Telephone number ní 234809. Bóyá kí gbogbo àwọn ọmọ Nàìjíríà rere, gbogbo ẹni tí ó fẹ́ ṣòwò kún ṣọ́ọ̀tì, gbogbo ẹni tó fẹ́ ṣe oríire láyé, bóyá kí gbogbo akábẹ̀rẹ̀ sí ń da telephone number bọ ibẹ̀ yẹn. Jẹ́ kí mi gan pè nọ́mbà náà ní ìsìn gẹ́gẹ́ bẹ̀rẹ̀ sí ń pè bẹ̀ kẹ́ máa pa àwọn wọ́kàsí pé kí Ọbásanjọ́ kó sanwó ibẹ̀ yẹn, kó sanwó ibẹ̀ yẹn. Jẹ́ kí mi náà dá nọ́mbà yẹn: 002348097248. Ibi tí wọ́n sọ fún mi dé, wọ́n níbi tí Ọbásanjọ́ wicked dé, wọ́n tẹ́ àwọn èèyàn, àwọn workers ẹ̀ tó máa jí adìẹ, wọn ló máa fi ìbọn pa wọ́n. Ibi tí bàbá yìí wicked dé, legacy wo lẹ fẹ́ fi sílẹ̀? Ẹ tó bá mọ direct number Ọbásanjọ́ kan, send ẹ̀. Kò sí ní tó kọjá ẹgbàá lọ́dọ̀ ẹ̀ sábọ̀d. Tá a bá sọ̀rọ̀, wọn á ní kán máa wì. Tán bá sọ̀rọ̀, wọn á láwọn àgbàlagbà wọn ń bá wí. Kí ló dé tí ìgbésí ayé everybody dẹ́ ń bàjẹ́? Tá a máa sọ pé kì í ṣe àwọn àgbà Nàìjíríà gan ràn yín ni? Ṣé ìwà tó Ọbásanjọ́ wù ìgan, ṣé kò ti sọ yan gan mọ́dì, kò ti da láwàdà adìyẹ? Ṣó possible kì í Dangote ìgbésẹ̀ fáwọn èèyàn kó má sanwó wọn? Àlàyé ìjọba pẹ́yìn náà ń jí ṣáàtì wò, wọn ò gbé. Abímọmọ wò lọ́básanjọ́ ṣèbẹ́ rí gbé táṣìírí àwọn táwọn ọmọ ẹ̀ tán táṣìírí ẹ̀. Àwọn bàbá kan wà láyé yìí, ẹrú owó ni Ọbásanjọ́, torí owó òun gan kì í ná fúnra rẹ̀, kì í ná fúnra rẹ̀.
Ibi ìmọ̀ white gbogbo ẹ̀yin ex-military. Bí ìmọ̀ ọmọ white ẹ̀yin gbogbo ẹ̀yin ex-military. White gbogbo yín ṣe wà heartless. I don't know the reason why. So mo fún yín di ijọ́ 8 tí ẹ bá wá nǹkan ṣe sí ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí, ojoojúmọ́ la ó máa gborúkọ yín wá síbí. Gbogbo ayé dẹ̀ máa mọ̀ irú èèyàn tẹ́ ẹ jẹ́. A ó lọ wú ní old news ibi táwọn ọmọ yín ti sọ irú èèyàn tí ẹ jẹ́. Nínú àwọn ọmọọṣẹ́ rí, mo rí nǹkan kan ní Nàìjíríà gẹ́gẹ́ bí òye mi, gẹ́gẹ́ bí ọmọ kékeré bí mo ṣe jẹ́ yìí. Àwọn olówó Nàìjíríà dájú gidigidi. Tí olówó Nàìjíríà bá ń ṣoore fún ẹ, ó ní tó fẹ́ gbà lára ẹ ni, ó fẹ́ gba double portion lára ẹ ni. Bí o mọ bí irú omi tọ́lọ́run fi dá ìlú Nàìjíríà, mi ò mọ̀ ìlú irú omi. Ṣé ẹ mọ̀ gbogbo àwọn Africa countries, ṣe pé wọ́n sọ pé àwọn ò lè fẹ́ Nàìjíríà? At least mo ń fi ọ̀rọ̀ wọ́rọ̀ pẹ̀lú àwọn non-Nigerians, wọ́n láwọn ò lè fẹ́ Nàìjíríà láìláì. Ìlú tó dájú gidigidi ní ìlú Nàìjíríà. Gbogbo àwọn mílíọ̀nù pé gbogbo àwọn ministers wọ́n ní wọ́n designate fún section kan or the other, kò sí iṣẹ́ kankan tí wọ́n ń ṣe. If not so, irú health minister Nàìjíríà tàtẹ̀ ní new health minister Nàìjíríà gan bẹ́ẹ̀ bá mú ọkọ ẹ̀ pé àti ẹ̀ mú ọkọ yín. Ṣe pé láyé nígbà kan Nàìjíríà sá máa mọ orúkọ àwọn ọmọ ní ministers, sá máa mọ orúkọ kan because we are not interested. Kò sẹ́ni tó mọ orúkọ yín. Ebi kò mọ orúkọ vice president Nàìjíríà, mo ṣàmọ̀ kí n ṣọ́ọ̀ṣì bájò ẹgbẹ́ òkè ìjọba ṣì ń follow news Nàìjíríà. Kí ni orúkọ minister for health? Blog ó fẹ́ kan òun náà lé ní bí aláràbá kan. Mo ń ka comment, kí lórúkọ minister for health? Gbogbo wa kàkàkà blog anything politics in Nigeria ní ìsìn, ẹ rí i pé àwọn kìnìún là ń follow, àwọn entertainers, because gbogbo èèyàn ti mọ̀ pé irọ́ làwọn olóṣèlú Nàìjíríà ń pa for everybody. Mọ́mí Ọbásanjọ́ sọ sí a blogger, he will respond to you. Ó gbọ́dọ̀ respond ni. Then Tinubu, mo máa padà wá sórí tiẹ̀. Tinubu, mo máa wá sórí tiẹ̀. Ó kàn jẹ́ wípé Tinubu, mo fẹ́ kó tiẹ̀ ṣe àṣìṣe kan. Mo fẹ́ Tinubu fẹ́ kó ṣe àṣìṣe kan kí n lè nà ẹ́ lẹ́gba. Mi ì tí ì rí ẹ mú, mi ì tí ì mú, mi ì tí ì lè rí ara, torí nǹkan kan tó wú mi lórí nínú Tinubu ni wípé tó bá tí Tinubu bá jẹ́ president Nàìjíríà, wàhálà yà á tackle employment. Ó máa kówó yín jẹ. Mi sọ pé kò ní kówó yín jẹ o, but orí Tinubu pé, orí Tinubu pé ó invest owó yẹn sí Nàìjíríà, ó ń fi owó àbú, ó fi ń ṣe àbú ní àlejò, which is fair enough. The richest shopping mall tó wà ní Doha, Ọbásanjọ́ lónìí. The richest, Ọbásanjọ́, wọ́n kọ orúkọ ẹ̀ báyìí ni. I visited the place last time I was in Qatar. Eléyìí Tóyọ̀sí wrote, "Bọ́lá Tinubu olè, evil man confirm." When you call, okay, let's deliberate. You are calling Tinubu olè. Who is not olè in Nigeria? Kí ni investment Saraki ní Nigeria? The contractor should sue the chairman and the team that handled the presidential library. It was headed by Dr. Christopher Kolade and Obasanjo, though the recipient of the library was so clever enough to enforce the contractual obligations. Ẹ jẹ́ tó bá yín pín nìyẹn, olóyìnbó ìkúlé. Ẹni pé okay, that is exactly tí mo sọ fáwọn people yẹn pé subcontractors lè máa jẹ́, subcontractors ló máa jẹ́. Wọ́n máa ní contractor tí rí Ọbásanjọ́ gbéṣẹ́ yẹn gangan fún. Why tí Ọbásanjọ́ ò ṣe sọ fún Olówù of Òwu yípo òun ti san owó yẹn fún contractor? Kí ni proof kó sọ fún contractor gan? Ẹni tó kàn tí mo pín nìyí, Olú Adéyẹmí. Tí ó bá explanation tí a fẹ́ kí Ọbásanjọ́ kó sọ through the media person ẹ̀ ní wípé òun ti execute owó towards that library, presidential library yẹn, ó ti fún wọn lówó, but Olówù pé kó n tó sọ ni pé òun máa san fún wọn. Baba Buhari, I saw the way they humiliated and disgraced you in Japan and United Kingdom. Àpọ̀wà mo sympathize pẹ̀lú Buhari The way I reason might differ from the way you people reason. Ẹ rántí pé ọba Buhari he's been trying his ability to resurrect dead Nigeria. Ẹ rí i pé Saraki ò fún ní ṣe, kò fún ṣe nígbà yẹn. I don't know why people were shouting on Buhari when he visited UK. We should be dealing with our ministers. We should be dealing with our commissioners, those in the House of the Assembly or House of the Rep or the senators, because this man is trying his possible best. If you are following the news. But ṣé mọ̀ yìí pé wọ́n ní àgbájọ ọwọ́ la fi ń gbé ẹrù dórí, ọwọ́ kan ò gbẹ̀rù dórí. You can see how he sees the Saraki. Ó ti ń bẹ̀rẹ̀ sí ṣe. Ṣé wọ́n ti hack mi ni àbí kí ni? Ẹ ló kí ló ṣẹlẹ̀? Okay. Jẹ́ kí n pe Ọbásanjọ́, wọ́n ti send the number. Mo mọ̀ pé ẹ̀ ní fẹ́ gbé o, ẹ gbé o, ẹ gbé o, ẹ gẹ̀ gbà. What's the number? Ẹ má sọ yí pé nítorí pé kì í ṣe family yín ni Ọbásanjọ́ jẹ ní owó yìí, because I'm going to put out the number. Which way forward for we Nigerians? Way forward ní kẹjẹ ká wò. Serial number bàbá yìí, number yìí gan, 1 2 3 4. Kí ló dé? Special number ní 56 56 rọ 56, yeah, 56234 1 2. Okay, let me call the number. Ẹ̀yin haters, ẹ lè pé Ọbásanjọ́ kẹ́ni ó mọ̀ gbé o. Ọbásanjọ́ gbé ìmbù, kò gbé ìmbù, so kò kàn mí. Mo mọ̀ pé tí mo pè ní ìsìn pé wọ́n ti fẹ́ pè, but tó bá fẹ́ respect rẹ̀, kò gbé. Èmi ni mo máa ń ṣiṣẹ́ àwọn èèyàn kàǹtì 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 Nàìjíríà, torí mi ò bẹ̀rù yín o, mi ò bẹ̀rù yín, Ọlọ́run nìkan mo bẹ̀rù. Mi ò bẹ̀rù kankan nù yín o. Kí o ṣe wà ní 6 1 2 3 4 1 2 1. Bàbá ti lu fóònù pa ni. 1 2 3 4 5 6.
Dialed is not reachable. Please try again later.
Kò dá o, bàbá ẹ bọ́rọ̀ òwú. I will continue to call you. Unfortunately, I don't take bribe and I've never taken any bribe from anybody. Tẹ máa rò pé àwọn kan tó sọ yìí pé ẹ Esabod, ẹ rí i pé àwọn tó lówó tó lórúkọ oló máa ń blog, because iṣẹ́ mi ti move síwájú. I don't know how long I be telling you this. If of course when you started as a newbie blogger tó yẹ ṣe bẹ̀rẹ̀, àwọn olóòórùn ni wàá máa blog. Èbí ṣiṣẹ́ débẹ̀ ni ibi ńlá la máa ń gbèyàn ńlá. Esabod is a big blogger. You can't be expecting me to be blogging Ìyá Kábírù, Ìyá Jẹ́mílá. No. And àwa gbogbo wa gan tí ẹ wà lè dákẹ́. 3 years ago, unfortunately, ẹnìkan nínú àwọn tó pè mí gan, ọkọ ẹ̀ wà ní hospital tó ní the transplant. Excuse me. Ọkọ ẹ̀ wà ní hospital, ó ní the transplant. Owó tó ní pé kán lọ mú wá, owó tó ní kán lọ mú wá, ìyàwó ò ní owó lọ́wọ́. Gbogbo owó tó wà lọ́wọ́ máa yẹn ló ti fi execute project Ọbásanjọ́. That is why they called me. Of course, wọ́n ní pé ká lè rí ọkọ la ṣe ń rọkọ́ sílé náà. Dami who wrote it? Okidex.
What has border closure got to do with medical trip abroad? Have you thought about the local farm? Let me tell you, I'm going to talk about that as well. You see, I think if the government of Nigeria are ready to retrace, to rehabilitate, to put Nigeria in a good order, they have to be very stern. Nigeria call it wicked. Yes, wicked. They have to be very, very mean to Nigerians because Nigerians are animals. They don't listen. Just like today, everybody knows nobody work on Sunday. People have been calling me on my WhatsApp, disturbing my rest since morning. And I keep declining their call. And it will show in the other side that this phone is declined, which is a common sense for them that don't call again. They keep ringing. I have to pick up one of the call. I said, "Madam, if I insult you now, or if I tell you why are you calling me on Sunday, what is the next thing you will tell another person? That woman, she's not disrespectful. That woman, she doesn't have any manners. That woman, she's very, very mean. Esabod is so, so, so rude. Because you've been calling me and I've been declining your call that today is Sunday. Where you got my number for, they said no call on Sunday. And I said the reason why I called you back, you've been calling me. Now, if I scream on you, you will say Esabod doesn't have respect." Nigerians are animals. They are deaf and dumb. Mommy, the reason why people are protesting at Abuja House on Thursday was because they refused to release Omoyele, which you also call on DSC to. Okay. Nigeria has problem. Nigeria has problem. So, if it is true that Baba Obasanjo is going to resurrect Nigeria dead glory, he too, he has to put his stubbornness a bit apart. Like the court ruled that Sowore should be released with the bail condition. Who is Aweni Adebayo? What? Go to Badagry and see how people shame. People are now traveling on water now. That was. Who is Aweni Adebayo? Aweni Adebayo, I'm going to block you from this forum. Rockaman is on my way. You cannot come here and start cursing. Orí burúkú ti ta lé ẹ. Whosoever behind Aweni Adebayo, you wrote Rockaman Fela Oni Oni Jere. Abolórí burúkú ni ẹni àwọn ibi tí ẹ̀ka Aweni Adebayo ò dẹ̀ ní ṣe oríire. Ẹ má wàá sọ chat mi di abusive chat. Ó ń ṣe èrè, ó yá wèrè ni. You are block. Block. I don't care whether you are ọmọ ìwé or ọmọ koríko. Èwo ni kọ́ má ti sọ̀rọ̀ kẹ́ máa gbéra yín ṣépè now. Hey, Rockaman, if you reply him in an abusive way again, I'm going to block you too. If you are on my way, we don't curse here. Okay? That is the problem. One of where that is the problem, majority problem Nigeria are having. You can never open a peaceful trade. You don't know how to dialogue. We don't know how to talk about Nigeria, how to move Nigeria forward without cursing each other. What kind of country is Nigeria, for crying out loud? You don't know how to debate. You don't know how to open a forum without cursing each other. Wọ́n ti ṣépè fún yín sẹ́. Tokidet, it is a gradual process. After the border closure, more local farmers. I love the way the federal government closed all borders. It's so shameful and degrading for Nigeria to be importing food when we have the sunlight we have photosynthesis to grow our herbs and roots in Nigeria. We have good sunlight. We are in a very good, we have good soil. But while the government is closing all borders, they should try technically To boost, to support all farmers, both local farmers, both rural farmers and the urban farmers. But they can't just close the border and at the same time, they will award a contract for one person to be importing sugar, to be importing salt, to be importing like they awarded it to Dangote. It's a slap on Nigeria. I hope Nigeria is not given rice to be imported. If not so, triple block. So that is very, very unfair. I think it's a slap because all the things you are buying from China are being planted in China. We have sunlight in Nigeria. We have good soil in Nigeria. We got lands, we got forestry. It's a slap to be imported rice, sugar from Nigeria, from another country. It's a slap on Nigeria, to be honest. That is the only way we can boost our economy. But first of all, Baba Buhari, yes, like the way you promised us in your first tenure, that those unemployed youth, you're going to introduce agriculture farming. Technically, you're going to supply them with all the materials they're going to be used to make a plantation profitable in Nigeria. But it's high time for you to make sure you execute that project. Mommy, there is a rice. The rice is very bad. You said Nigeria. Let me tell you, Nigerian rice might be very bad. Let me tell you, in any country, it's a trial. Remember, this is the first time. And they said a trial make perfect. They will get to there. Let's say the way if Nigeria have been supporting the Igbo when they are doing shoes, when they are manufacturing so many things, why we are derogating, giving them a derogatory calls like Igbo made, Igbo made. For now, Nigeria could have been an independent country where all the people all over the world will be coming to Nigeria to buy all our shoes, to export them from Nigeria. You said the Nigeria rice are so bad. Of course, let them continue to try. One day they will reach their destination. Mommy, there are more people in agriculture now. Yes, especially the youth, the lazy youth. Sherry, I don't know why what people are thinking that when you are planting something, it takes long to grow. Farming is highly profitable. It's only lazy people. Nigeria doesn't want to go through the hard work of planting, of digging the ground. You are all looking for a magical money, quick money. If not so, government should introduce farming. They should introduce farming and they should stop selling all our lands for foreigners to build houses. We should use it for, we should implement and we should use it for plantation. Ofada rice is better. Okay, ṣé this Nigeria rice, are they importing it to Nigeria or they are planting it to Nigeria? If they are importing it, it's wrong for the government to close the border. We need to eat our own rice. Even the majority of the rice being imported from China, they are plastic rice. Nigeria should start to grow their organic products. Look at a Caribbean. All the bananas you are eating in Europe, Africa, in America, are being imported from Caribbean Republic because they have sunlight as well. Nigeria are just too lazy. It's a good idea. I heard that wọ́n ní Nigeria, wọ́n ní rice ti di cocaine Nigeria báyìí nísìn. Though, mommy, the rice is full of sand. You will have to pick rice for 2 hours after hungry. The problem in Nigeria, mostly for the farmers, is capital and space for agriculture too. Let me answer the first question. You said the rice are full of sands. That is the more reason government have to supply them with enough machineries for them to be able to pick sand from the rice. Anyway, this is just the beginning. Nigeria are not patient enough. You are not creative. If it's full of sand, try to pick the sand or you cook it with the sand.
One day you shall get there. We shall get there. Yeah, there is a plastic rice. Yes, there is a plastic rice. Let me go back to my Yoruba language because I'll be able to lash out on people when I'm using Yoruba. You people that are complaining pé the Nigerian rice is not good. How many of the rice have you planted? Your family have planted. Exactly, just like ẹ bá sọ pé ìrẹsì Ghana. Ẹ bá sọ pé wèrè ń jẹ ìrẹsì Ghana. Kí ni, where is ìrẹsì Nigeria? It is gradual process. It's a gradual process. Government of Nigeria should continue to ban any imported food to Nigeria. It's here. That is why we don't have enough tax resources to boost, to give us all the natural, all the amenities we needed in Nigeria. We need to start to do our own thing. Nigeria, we have brilliant youth. We have educated people in Nigeria. But our father is too dear. Our father most better. What is our father? You see, it's a very simple logic. It's like we are breastfeeding a child. Anytime you want to wean the child, the child will sick because the child has already been used with the breast milk. The child will cry day and night. And one day, 2 weeks, the child will be immune to artificial milk. So that is exactly what I'm trying to tell you. Nigeria should start seizing all imported food. And government of Nigeria should withdraw any importation license of food from Dangote. Then Nigeria will know that now there's an equal opportunity in Nigeria. Okay. Tí Baba Buhari, you hear Yorùbá, ẹ gbọ́ Yorùbá. Number one, tí tẹ́ ẹ bá fẹ́ ṣe ojúṣàájú, Baba Gọ́sìmẹ̀, Baba Buhari, tí ẹ bá fẹ́ ṣe ojúṣàájú, ṣúgà, ó yẹ kí ojú ti president Nàìjíríà yìí pé ẹ gbé license ṣúgà, ẹ gbé fún Dangote. Ordinary ìrèké, ìrèké, wọn ò gbìn ìrèké ní cold weather country. Ibi tóòrùn bá ti ń yọ, wọ́n ti ń gbìn ìrèké. So a wà accessible sí forestry láti gbìn ìrèké láti fi ṣe ṣúgà. Òkè tí ìbá ṣe pé ẹ fẹ́ fi ìrẹsì tẹ ban yìí, the banning of ìrẹsì, tí ìbá ṣe pé ẹ fẹ́ fi ṣojú ṣáájú, ẹ gba contract ṣúgà kó lọ́wọ́ Dangote kí Nàìjíríà kákó mọ̀ yìí pé agriculture ní gbogbo wa fẹ́ concept. Ebi gan wà lè mọ̀ọ́kọ́ àtàdá wa. Anyway, iye ewé lèmi, èmi ń roko èmi ní ọ̀fadà is from Abẹ́òkúta. Ṣe é rí tó mọ rí Yétúndé ní ọ̀kadà ẹ̀, ọ̀fadà is from, kí ló tí wò fi gbìn nílùú tó wà? Ṣe rí Nàìjíríà mọ̀ pé máa ń discriminate gan. Ara ẹ̀ ní èmèrè kan kọ yẹn, ó ní ọ̀fadà Abẹ́òkúta, ó ṣe gbìn ọ̀fadà Ìjẹ̀bú. Ẹ máa ń discriminate gan o. Aláṣàbí, I would like to call in. Call in, I will pin my number. Admit, can you pin my number? But I will only use one phone. 00353. Okay, like I'm doing the chat today to talk about Nigeria. Please, if you know you're going to abuse people, come out from this chat. I want to see how good we can hold a dialogue. We can have a peaceful thread on how to move Nigeria forward. Then we're going to talk about Sowore as well before we continue. Buhari, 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 oh, you can see I call you by name. I didn't call you Baba Buhari. I didn't call you Uncle Buhari. The same thing people call me Tokunbo on Facebook. Once you are a public figure, they call you by your name. We call President America, we call Obama. So there's no big biggie. When someone say Olori Buruku Tokunbo, of course I'm Tokunbo because I'm a public figure. If I'm not on, people, let's ask Basira Fegewe. Arinola Precious. Ṣé ẹ lè dialogue láì mọ́jà ni? Ṣé ẹ lè dialogue láì mọ́jà ni? Hello?
Hello, mommy.
Ẹ ǹlẹ́ o, ẹ yí kíní yín lẹ̀, ohun ẹ kò.
Mo ti yílẹ̀, mo ti yílẹ̀ mà, ẹ má bínú, ẹ má bínú.
À ń gbọ́ yín.
Ẹ má bínú. Ṣé rí, lálàkọ̀ọ́kọ́ náà, wọ́n ban the exportation of rice. Wọ́n sọ pé illegally wọ́n máa ń gbé wọlé láti Sẹ̀mẹ̀ border.
Òyìnbó yẹn ò correct. When you say exportation, is something coming from Nigeria. Importation, importation, okay.
Ẹ má bínú, màmí. Ẹ má bínú, importation mo fẹ́ sọ.
Mo gbóyìnbó náà, ẹ mo kàn mọ́ ń ká lòlò ni.
Bẹ́ẹ̀ni, wọ́n ban ẹ̀. Wọ́n ní pé kán ló máa gbé gba the right channel, which is port wa ní Èkó ní Àpápá, so that wọ́n lè máa sanwó owó custom, gbogbo àwọn duty fees tó yẹ kán sọ. Mummy, tẹ́ ẹ bá wò ó, látìgbà tí kinní yìí ti ṣẹlẹ̀ tó ti ban ẹ̀, oye tí wọ́n ti nìkan raise ní àwọn tó ń gbé ọjà wọlé ní correct way.
Are you sure pé wọn kì í pé wọn, okay, wọn ò ban ẹ̀, but kàn lo two channel?
Bẹ́ẹ̀ ni mà.
Pé kọ́ má ṣe fàyàwọ́, which is a good idea.
Bẹ́ẹ̀ ni mà, pé ọjà fàyàwọ́ yẹn ó cost wa lówó, pé Nàìjíríà ò rí nǹkan kan, àwọn custom ò rí nǹkan kan, revenue ò wọlé láti ibẹ̀ yẹn. Pé ókè, wọn ò sọ pé kẹ́ ẹ má gbé rice wọlé, wọn ò sọ pé kẹ́ ẹ má gbé rice wọlé, but ẹ lọ́ máa gbé the right, ẹ gbé gba the right channel.
Kí ni wọ́n wá ń sunkún? Kí làwọn Nàìjíríà sì wá ń sunkún fún tán ní pé gọ́ọ̀mẹ̀ntì ò jẹ́ káwọn rí rice jẹ?
Láyé tí mo pé Nàìjíríà ó lè ní gbogbo wa, afẹ́gbégbá ibi èrú, ibi èrú, ibi èrú, ibi èrú. Nǹkan tó fà á nìyẹn. Kò ṣe pé ẹ lọ ka kíní ẹ̀ dáadáa, kẹ́ follow news ní sí ẹ Nigerian news. Wọ́n ban rice, wọ́n ban the foreign rice, no, but wọ́n sọ pé wọ́n ń gbé gba the wrong channel, pé kọ́ lọ.
Ok, àwọn máa ń gba owó lórí ẹ̀. Kí ló tí wọ́n fẹ́ san tax? Tax la lè fi tún Nàìjíríà ṣiṣẹ́ mọ̀.
Nǹkan tó wà ń bẹ̀ yẹn nìyẹn, mummy. Nǹkan tó wà ń bẹ̀ yẹn nìyẹn. Tẹ́ bá rí gbogbo owó revenue tó ti nìkan ré, nǹkan tó ti nìkan gbà ń sìn tó láti ìgbà tó ti ban ẹ̀ láti Sẹ̀mẹ̀ border, pé wọn ò gbọ́dọ̀ gbé gbàbẹ̀ yẹn mọ́, pé kán lọ́ máa gbé gbà Àpápá. Tẹ́ bá rí, it's over billions, ẹ lọ kà á. So nǹkan tó wà ń bẹ̀ nìyẹn. So anybody tó bá sọ fún yín pé wọ́n ban àwọn iṣẹ́ mọ̀ pé àwọn Nàìjíríà wọn kì í gbọ́ news.
So yẹn ni wọ́n ṣe wọ́n ẹ̀ torí wọ́n kọ́ bẹ́ẹ̀ pé wọ́n pé Nàìjíríà ti di cocaine Nàìjíríà tó ń smuggle wọlé.
Dẹ̀nsẹ̀ dẹ̀nsẹ̀ náà máa ń sọ dẹ̀nsẹ̀ dẹ̀nsẹ̀.
Bí Nàìjíríà ò bá ya wèrè ní Kútọ́nù tó ti ń gbé rice yẹn wọlé, Kútọ́nù kọ́ ló ń gbìn o, àwọn ń gba tax lórí ẹ̀ bó ṣe ń wọ ship wọn.
Of course na Kútọ́nù gba tax lórí, because abroad ni rice yẹn ti ń bọ̀. Kútọ́nù máa gba tax lé lórí. Tó bá dẹ̀ ti ń wọ Nàìjíríà, fàyàwọ́ náà máa fi gbé wọ Nàìjíríà.
Kí ni wọ́n máa ń ṣe fún wọn ní ìṣètò bá ti wá mú wọn?
Tó bá ti wá mú wọn, wá seize rice yẹn, wọ́n dẹ̀ fine wọn, wọ́n seize rice yẹn, wọ́n tún fine wọn. Ẹ rí last time.
But how long lẹ rò pé law yẹn máa manifest? Torí law Nàìjíríà, 3 months báyìí, wọ́n tún ti waive ẹ̀ off.
Nǹkan tó wà ń bẹ̀ yẹn náà nìyẹn, pé tá bá lè wà firm bí àwọn China ṣe ṣe nígbà tí tiwọn, gbogbo nǹkan tá à ń ṣe yìí, ó máa everybody, ó máa nira for anybody, because everybody ti like quick fix. Wọ́n like quick fix, wọ́n like ọmọ agbègbè ibi èrú.
Okay, another question, madam. Why do we have to even import rice to Nigeria when we can make our own plantation?
That is the thing. It is the truth. Ẹ̀rí yẹn sọ.
That is the why the government ò ṣe empower àwọn youth through the agriculture. Kábẹ̀rẹ̀ sí ń gbin ọ̀gẹ̀dẹ̀. Ọ̀gẹ̀dẹ̀ wa á máa able láti tà sí òkè òkun, torí ọ̀gẹ̀dẹ̀ tí wọ́n tà ń jẹ́ ń bí wọ́n ń kó wá láti Africa country, Kenya, bó ṣe ń kó wá nìyẹn.
Ṣẹ́rí mummy, ọ̀rọ̀ agriculture ni pé ó gbọ́dọ̀ ní competition. Nàìjíríà nìkan kan ló máa produce. Tí Nàìjíríà bá produce, tí wọ́n gbọ́dọ̀ wà up to standard, so that tí wọ́n bá even import rice wá, ó ti yẹ yín sí, àwọn èèyàn ò ní wo ti rice tó bá import wá, ti Nàìjíríà náà máa rà, because tí wọ́n mọ̀ pé ti Nàìjíríà wà up to standard. So àwọn tó
But we can do it. But we can do it. Kí gọ́ọ̀mẹ̀ntì kan invest lórí kí ni wọ́n ń pè kí ni fertilizer, kọ́kọ́ fertilizer wọlé. Àwọn youth wa tó ń rìn gbèrègbèrè yẹn, kó máa kó wọn lọ fún rehabilitation, pé kó lọ máa ṣe agriculture. A ní ilẹ̀, a ní ilẹ̀ láti ṣe a better ju China lọ, a nílẹ̀ ju China lọ.
Kò sí wọn bẹ́ẹ̀. Gbogbo àwọn equipment tó fi ń ṣe rice, tó jẹ́ pé wọ́n fi ń refine rice, tí rice tí ó máa fi dàbí ọkùn Benz yẹn, gbogbo yẹn kò tí ì sí dáadáa, kò tí ì wà up to standard. Nǹkan tí àwọn èèyàn fi ń prefer rice abroad nìyẹn. So tí wọ́n bá lè invest, tí gọ́ọ̀mẹ̀ntì bá lè invest fún àwọn farmers wa, ẹ rí i pé á wà up to standard. Tó bá tilẹ̀ import rice wá láti ibìmíì, ẹ rí i pé àwọn èèyàn nífẹ̀ẹ́, àwọn èèyàn ní rà mọ́.
But ah, okay, the government is saying now that nobody should Take the rice through the corner corner. What of our custom? Ṣé wọn ní máa gba bribe? Ṣé àsìkò bribe gan kọ́kọ́ ṣó mọ̀? Nigeria is so corrupt.
But at the same time, tẹ́ bá follow ẹ̀, wọ́n seize àwọn ọjà gan gidigidi.
Okay, that's good.
Kò sí bó ṣe lè gba bribe tó, at least wọ́n ṣe wọ́n máa remit owó kan sí àpò Nàìjíríà.
Okay, why the Nigerians are crying now on this chat now that they are eating ọ̀fadà rice ìkọ̀kọ̀, which pé imported rice ṣì ń wọlé through the rice channel?
Bẹ́ẹ̀ ni, imported rice ń wọlé through the right channel. Tó bá gba license, tó bá san duty fee, san custom fee rẹ̀, ó ń wọlé. Ẹ wo news, ó ń wọlé. Àwọn tó ń ta rice ṣì ń wọ ra rice, but ó kàn jẹ́ pé, ṣé mọ̀ pé custom fee yẹn, duty fee yẹn, gbogbo ẹ̀, fees yẹn wọ̀nyẹn, wọn kì í sọ tẹ́lẹ̀ because wọ́n ń gbé gba ibi èrú ni, fàyàwọ́ náà fi ń gbé wọlé.
There which pé Nigeria supposed to set a force. Ó yẹ kán láwọn force team kan tó pé wọ́n máa make sure pé àwọn custom gan ò máa gba bribe, kí tax yìí kán lè implement it towards the.
Wọ́n ṣe bẹ́ẹ̀. Ṣe mọ̀ pé àwọn Nàìjíríà náà, wọ́n ṣe máa gba bribe náà ni wọ́n ṣe máa ṣe.
So Tale so Buhari ló implement kinní yẹn.
Hello, ma. Bẹ́ẹ̀ ni, àwọn committee tó wà ní under agriculture, àwọn náà ló implement ẹ̀ pé no, à ń lose great money ńbẹ̀ yẹn ni. Àwọn sẹ̀mẹ̀kẹ̀dẹ̀rẹ́ dẹ̀ ń jẹ owó, wọ́n dẹ̀ ń gba owó bẹ̀tẹ̀, wọ́n máa fi gbé wọ Nàìjíríà, fàyàwọ́ náà máa fi gbé àti òróró àti gbogbo ẹ̀.
Then hopefully government gan, tax tó máa gbélé lórí kan má jẹ́ kó pọ̀ jù, torí àdẹ consumers ló máa jìyẹ.
Kò pọ̀ jù, mummy, kò pọ̀ jù, because at the end of the day, tí èèyàn bá fẹ́ gbé nǹkan wọlé at the normal way, you need to pay some custom fee now, you need to pay some duty fee. Ìyẹn sanwó tax, ìyẹn san gbogbo ẹ̀ náà.
The same thing, even when you are importing designers from Turkey, you still have to pay the correct price because it bear the logo of a company.
Bẹ́ẹ̀ ni, kò sí wọn bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Ṣé mo pé Nàìjíríà àfẹ́ yẹn because a use mọ́ ìyẹn, màmí.
Hold on. Woli Agbani Baba, you wrote that caller, that is their objective, so that the rich can get richer. We can't continue to dwell on that slang. Nigeria will not move forward if you keep on thinking that the rich will get richer. We shall not move forward. Nigerians are lazy.
Lazy, nǹkan tó fà á
Wọn wà innovative. They are lazy. They don't want a new change. Nigeria doesn't want a new change. That is their problem.
Wọ́n fẹ́ change, wọ́n fẹ́ wọ́n, okay, gbogbo wọn sì, mummy, 99.9 people wọ́n sọ pé wọ́n ban the rice ni, wọ́n ban the rice. Wọ́n ban it because wọ́n actually follow news. Wọ́n follow news.
Okay, You see, someone wrote that, see me, the government empowered the farmers, but some of the farmers took the money without producing anything. In case of that, we don't have good auditors in Nigeria. When we have auditors, they will be auditing that all those benefits they are getting from the government. There's no follow up. If there is a follow up, wọn lè ever enrich ara wọn tí follow up bá wà.
But mummy, okay, abroad, ẹ wo, for instance, abroad tá a wà yìí, ṣé mọ̀ pé tí nǹkan kan bá ṣẹlẹ̀, tí òjò bá rọ̀ jù, tó bá bà crops àwọn farmer jẹ́, ìjọba máa compensate wọn lẹ́sẹ̀kẹsẹ̀ ni. Lẹ́sẹ̀kẹsẹ̀. Àwọn farmers tó wà ní abroad, they are one of the richest.
Richest, even if you are coming from Nigeria, tó pé agriculture ni lórí ìdí tó fẹ́ jẹ́ farmer, they will give you your citizen right on because wọ́n respect the farmers gan.
Bẹ́ẹ̀ni, but ṣé mo pé àwọn èèyàn wa, wọn understand bí kíní yìí ṣe ń lọ, bí agriculture ṣe ń ṣiṣẹ́, everything works. Wọ́n máa sọ pé, "Ah, Kọ́là, irọ́ ló ń pa, irọ́ ló ń pa." But àwọn people yìí, wọ́n jókòó one day kán listen sí news, kán tilẹ̀ lọ sí website agriculture Nigeria, kán tilẹ̀ wo nǹkan tó ń sọ níbẹ̀. They don't. Hearsay ni.
A kàn máa mú news látòkè ni.
Bẹ́ẹ̀ni, eléyìí sọ pé, eléyìí sọ pé, eléyìí sọ pé, àwọn máa sọ̀rọ̀ out of context. Most of wọn, wọ́n sọ̀rọ̀ out of context ni. Wọ́n mọ the main source, wọ́n mọ fact, wọ́n mọ fact.
Hold on, someone wrote, Joy Williams said, "Mommy, Nigeria are not lazy. There is no moral. If there is no constant electricity, how will our business grow?" Especially Nigeria can get electricity by government collecting tax. But she said they should import through the right channel. They will be implementing all the collected tax on the amenities, I think, because Nigeria ò ní owó kankan. Nigeria ò ní owó mọ́, wọ́n ti kó gbogbo ẹ̀ jẹ.
Bẹ́ẹ̀ ni, kò sí rọ́ńbẹ̀, kò sí rọ́ńbẹ̀.
Anyway, that is a very good contribution.
Mo like your contribution yín. Thank you very much.
All right. Thank you.
Ṣé ẹ rí farming, ó wà profitable, but our youth doesn't want to go to the farm and start cultivating and everything like that. You think it's so tedious. Kò wá tedious. Profit tó wà lórí farming, gbogbo yín ò mọ̀ ṣá. Profit wà lórí farming gan. Hello.
Hello, kára ó lé là ń kágbàlagbà, kára ó lé o.
Ẹ ra sa o.
Ẹ kú ọjọ́ 2.
Ó ra sa.
A fẹ́ dá sí orí ọ̀rọ̀ tó wà very important tí ẹ gbé kalẹ̀ lẹ́nu.
Ok sir.
Mo fẹ́ mú ní ọ̀nà méjì. Ọ̀nà àkọ́kọ́ lórí ọ̀rọ̀ rice yẹn. Ṣe rí ẹni tó sọ̀rọ̀ tán yẹn, ó try níbì kan, ṣùgbọ́n information yẹn kò kún tó. Wọ́n ban ní rice. Ó dẹ̀ nídìí tó fi ban ẹ̀. Nígbà tí àwọn ìjọba eléyìí tí wọ́n débẹ̀, wọ́n ní wọ́n rí i pé pressure tó wà lórí forex, foreign exchange, nítorí pé ọ̀pọ̀lọpọ̀ àwọn tó fẹ́ import rice, àwọn ló ń demand fún forex jù. So wọ́n wá rí i pé that ó affect owó Nàìjíríà in terms of exchange rate. So the first thing tó kọ́ ṣe òun ni pé importation of rice, wọ́n ban ẹ̀. Later on, ìgbà tó wá rí effect ẹ̀ lára aráàlú, wọ́n wá ní òkè àwọn ò ní ṣe total banning, wọn ò ní ban ẹ̀ totally, but ohun tó máa ṣe ni pé there will be recognized importers, pé tí limited recognized importers bá wà, pressure lórí foreign exchange á wálẹ̀ díẹ̀.
Á wálẹ̀.
Bẹ́ẹ̀ni, ẹ rí i pé ní ìgbà kan, nígbà tó kọ́kọ́ dé yẹn, bíi dollars, American dollars was around 500 to naira. Ìgbà tó implement kìíní rice yẹn, ó wálẹ̀ lóòótọ́, ó wálẹ̀ sí bíi 350 tó ṣe wá sí. Ó ní effect, yes, but the problem tó wà ń gbà yẹn ni pé àwọn wo wá ní recognized rice importers yìí, ó yẹ kó spread ẹ̀ ni.
Ṣé ẹ rò pé wọ́n gbé license ẹ̀ fún individual ni? Wọ́n generalize ẹ̀?
Bẹ́ẹ̀ni, exactly, wọ́n generalize ẹ̀.
How do you know? Where is the proof?
Ó wà, ó wà. Ṣe rí ìgbà tí wọ́n bá ní kinní yẹn, wọ́n gbórúkọ àwọn tó fún ní license yẹn jáde àti iye nọ́mbà tó ń lè import. Problem táwọn èèyàn kọ́ find out ni pé the majority comes from the north. Ṣe rí gbogbo Dangote tí wọ́n sọ táwọn èèyàn máa ní rice Dangote yẹn, ibo ló gbé rice sí ní Nàìjíríà? All these things are imported and repackaged. Ìkọ́ tọ́pọ̀lọpọ̀ kò mọ̀ nìyẹn.
So ẹ rò pé wọ́n fi favour àwọn olówó ni?
Àwọn olówó náà ló ṣì import yẹn. Nísìnyí tariff, ṣe mọ̀ pé tẹ́lẹ̀ àwọn kan smuggle ẹ̀ wọn in high quantity, kò sí data about that. Wọ́n dẹ̀ ṣì ṣe é sìn, ó lè wà limited, but tó yá, bóyá tẹ́ bá ti rí fídíò kan báyìí rí, ọ̀kadà náà fi ń gbé ní north, wọ́n smuggle rice ní north, number one ni. So anybody bá ní bóyá kíní yẹn wọn ò gbé rice, foreign rice wọlé, irọ́ ńlá ni. Then one other thing tí ó yẹ ká máa wò ní pé ẹni bá ní nǹkan báyìí lòun fẹ́, ó yẹ kó show example náà. Ṣé Nàìjíríà rice ni wọ́n ń jẹ lásán rọ̀?
Tí n bá get yín right, wípé importation of rice yẹn, wọ́n tó fẹ́ fi favour àwọn conservative ni.
Exactly, wọ́n fi ṣe patronage fáwọn party wọn àtàwọn tí wọ́n mọ̀ ní.
How I okay, why tó fi wá generalize pé anybody bá fẹ́ gbé rice kò gbé through custom, wọn ò limit ẹ̀ náà?
Ah, rárá, kò sí ẹni tó sọ yẹn, kò ń ṣe bẹ́ẹ̀. Wọ́n ban ẹ̀. Anybody cannot just take it through the custom, not at all. At least kì í ṣe importation level. Ṣé mọ̀ pé téèyàn bá sì gbé rice kéékèèké, ìfìgbà àwọn tó ń send mọ́tò lọ́lé, wọ́n ń gbápò méjì, gbápò mẹ́ta náà. Tí ò bá ti wọ importation level, ó ṣe lè gbé wọlé náà. But tó bá ti wọ importation level, tó dẹ̀ sínú àwọn recognized people, wọ́n máa seize ẹ̀ ní automatically.
Ah, ìyẹn tó
But yóò stop smuggling.
Ṣe mọ̀ pé nísìnyí ẹ rò bẹ́ẹ̀ ni, mi rò pé ó rí bẹ́ẹ̀.
Ṣẹ́rí tí bá sọ ọ̀rọ̀, I always speak it from point of knowing. Àwọn tó wà ní díẹ̀, èmi ní opportunity to discuss with them, both in custom and those people making all these policies. So authentic ni mò ń sọ fún yín yẹn.
Ìwọ tó o bá ti wà ní list yẹn, tó bá lóo fẹ́ gbé importation wọlé, ó san tariff, ó san tariff, á sì ṣe. Yes, torí ẹ̀ ló fi jẹ́ pé àwọn yẹn máa smuggle ẹ̀ through Sẹ̀mẹ̀. Ṣé wọ́n smuggle wọlé ní ẹ̀yẹn lọ sí ẹni káwọn èèyàn kan tẹ bá mọ̀ ní Ọ̀tà, ẹni kan sọ fún yín ní alẹ́ bá ṣe wà yìí, àmọye ọkọ̀ tó ń wọlé ní ọjà Ọ̀tà, àmọye ọkọ̀ imported rice wọlé.
Ga o.
Ṣé kìí ṣe iwájú àwọn custom náà ń gbà? Àwọn custom gan wọn import ni. Ẹ jẹ́ ká máa ká fi ẹyìn kí ló ń pè é, ká sọ òtítọ́ ọ̀rọ̀ tó wà ń bẹ̀. Ìjọba tó lọ o, ìjọba tó wà ń sí yìí o, gbogbo wọn náà ni wọ́n find the means láti abuse. Kò sí policy kan tó máa ṣe Nàìjíríà táwọn èèyàn ní find the means àti abuse ẹ̀. Different part of
A jẹ́ pé policy wọn yẹn ń fi enrich àwọn custom ní báyìí.
Ah, owó wọn ti dé nìyẹn.
Because ó ti di essential commodity.
Exactly ma. Now, ohun tí èmi wá fẹ́ tí ó jẹ́ kí wọ́n mú ní kókó òun lélẹ̀. One, rice yìí kì í kúkú ṣe oúnjẹ àbínibí, bó tilẹ̀ jẹ́ pé òun ni most important food, most common, the most staple food ní Nàìjíríà. But ṣe rí òótọ́ tó wà níbẹ̀ ni pé ilẹ̀ wa ní Nàìjíríà kò gbin ọ̀pọ̀ rice àfẹnibà ń tọrọ ẹ̀ jẹ.
Ẹ̀ẹ́n. Why?
That is the truth. Yes. Ṣe rí ìlú tó ti máa ń gbin rice, àwọn ìlú olómi ní Thailand. Ok, rice mélòó náà ni wọ́n ń gbìn nílùú?
Ok, ní ìlú olómi ni, ká ní wọn ò kọ́lé sí àjà ni ilẹ̀ rice, nítorí ilẹ̀ olómi ni Festac, ilẹ̀ olómi ni, but gbogbo ilẹ̀ wa tó jẹ́lẹ̀ olómi, wọ́n ti kọ́lé lé lórí.
Exactly. Ṣe rí gbogbo irú ibẹ̀ yẹn, rice plantation ni. Àwọn ọbẹ̀ yẹn dá fún rice plantation. Ibòmíì tí wọ́n tún lè ṣe rice plantation fún òun ní Sasat, àwọn epo tó ń fọ́ jáde, epo táwọn èèyàn jí wà, èyí tí àwọn tó jẹ́ ilé epo kan tí wọ́n ṣe dáadáa, oil spillage, ó ti balẹ̀ ẹbẹ̀ yẹn jẹ́. Ibo ló wá kù? Àwọn ibì kọ̀ọ̀kan nílẹ̀ Yíbò tó sì ní bí omi ni.
Ok, why tí gọ́ọ̀mẹ̀ntì òkúkú wá ṣe báyìí wípé ká bẹ̀rẹ̀ sí ń gbin rice tiwa? A nílé olómi tó pọ̀ tó irrigation pọ̀ Nàìjíríà.
Exactly.
So that a mọ̀ wípé wọn ò favour olówó, a ní ilẹ̀ láti gbin rice páàní ilẹ̀ lábẹ́ agree pẹ̀lú yín, ilẹ̀ olómi ní Nàìjíríà. Gbogbo àwọn àṣejìrẹ́ yẹn, ilẹ̀ olómi gbogbo wọn. Àwọn town planner náà máa bá sọ pé kó yẹ máa ta ilẹ̀ olómi mọ́. Tí gómìnà bá lè compensate àwọn tó kọ́lé sí ilé olómi yẹn gan, kọ́ wó gbogbo bẹ̀, kó bẹ̀rẹ̀ plantation of rice ńbẹ̀.
Exactly. Ṣe rí pé ẹ rí pé tẹ́lẹ̀ wọ́n ń pè nǹkan kan ní River Basins Authority, tí ìjọba Nàìjíríà ó dá àwọn river basins ilẹ̀ olómi yẹn, ó dá wọn yàtọ̀, ó dá wọn sí, ó dẹ̀ ní àwọn authority lórí wọn, ó dá àwọn bíi corporation tó máa mójútó wọn. But tẹ́ bá lọ bẹ̀ nísìnyí bá, ẹ lè rí ẹyọ equipment kan. Nàìjíríà ò tí ì as necessary as a very important thing. Ìlú tí ò bá lè bọ́ àwọn ọmọ ẹ̀, ìlú yẹn is bound to lose money. Owó tá à ń gbà ní epo jẹ́. We all need to do is modern equipment. Rice tá à ń sọ yìí kì í ṣe ohun èèyàn fọkọ́ gbìn náà. How many equipment? Yes, because rice kó tó yield, ó máa ní hectares ni. Èèyàn mélòó ló ní agbára tí ìbá ṣolówó tó lè ní òun fẹ́ lo ilẹ̀ hectares gbàrà níjọ́ tó bá bẹ̀rẹ̀? Ká nínú gbógan ló lọ, táwọn èèyàn bá ti mọ̀ bẹ́ẹ̀, àwọn kan á dé máa láwọn ọmọ onílẹ̀, wọn á pè tán bí ilẹ̀ yẹn ṣe jẹ́ ti bàbá bàbá wọn, ẹni yẹn wọ wàhálà.
So Nàìjíríà ò ní ilẹ̀ mọ́lẹ̀ ń tà láti sọ fún ti gọ́ọ̀mẹ̀ntì. Gbogbo àwọn forestry wa ń kọ́?
Fine. Ṣe rí gbogbo forestry, ṣe bí ní ayé àtijọ́ tí wọ́n mójútó ni fẹ̀sápù forestry yẹn, wọ́n ṣe àwọn reserve forestry.
Bẹ́ẹ̀ ni, láyé àtijọ́ wọ́n ti gbogbo ẹ̀, wọ́n ti kọ́lé lé báyìí.
Ibẹ̀ ni wọ́n ti gbé dànù sí.
Wọ́n ti kọ́lé lé.
Ṣé wọ́n
Ètò wà lẹ́yìn ìdùgbẹ̀ tuntun yẹn náà, forestry ní ibẹ̀ yẹn tẹ́lẹ̀, gbogbo gibẹ̀ wọ́n ti kọ́lé sí gbogbo ibẹ̀. Ó dẹ̀ affect wa economically.
Exactly. So ká ní wọ́n mú lọ́kùnkúndùn ní ibi tó bá ti pè ní reserve, forestry reserve, wọ́n mọ̀ pé gèlè wà bẹ́ẹ̀. Ibi tó bá ti ní river basin fúnrú àwọn bíi rice kankan bẹ́ẹ̀ yẹn ni ìjọba ẹ̀yìn local government kọ̀ọ̀kan at least ó yẹ kó ní tractor a sì láwọn oko náà. Ìrànlọ́wọ́ wo ni local government kọ̀ọ̀kan ṣe fún àwọn farmers?
Ẹ jẹ́ ká wo àwọn state wa, àwọn local
Wọ́n máa kówó yẹn náà jẹ́ níbi gọ́ọ̀mẹ̀ntì tẹ̀ release ẹ̀.
Bẹ́ẹ̀ ni. Ṣe rí problem tó wà pẹ̀lú Nàìjíríà, tí policy kan bá ti dé, àwọn olówó míì ṣe máa jáde ńbẹ̀ ni, because they will always look for a way láti sabotage policy yẹn. So most of the time, àmọ́ ìtàwọn tó wà lórí gan wọn ò wà sincere tó pẹ̀lú policies wọn, but àwọn tí wọ́n ń gbé fún tó máa implement policies yẹn, gbogbo wọn, ọ̀nà táwọn máa fi make owó through ẹ̀ náà ṣe ń wá. Irú ban lórí rice sìn, ìgbà yẹn gan ni rice ń wọlé. Yóò létí nǹkan ní pé wàá sanwó custom, kì í ṣe owó custom tó wọ àpò Nàìjíríà.
Gọ́ọ̀mẹ̀ntì o.
Owó custom, custom officials. Tẹ bá wo orí fídíò sí, ẹ rí wọn máa arrest àwọn kan tó mú kọ́ọ̀pù rice bíi 6 tí wọ́n bù sí ní pátá, àwọn kan tó bù sí ikùn, ìyẹn ni wọ́n arrest. Ó ò lè rí wọn kán ṣó mọ́tò kan. Gbogbo bá ṣe ń sọ pé wọ́n bá nà yìí pé òkè mọ́tò yìí o, ó full of rice, wọ́n arrest ẹ̀. Irọ́ ńlá ni. The only time tó máa arrest ni pé wọ́n á ní rice kan tó ń import o, pé rice yẹn ó ti expire, èyí tó ń ṣò láìpẹ́ yìí, just to stage that one káwọn èèyàn lè believe pé wọ́n ń ṣiṣẹ́. So lórí ọ̀rọ̀ rice.
Anyway, for Nigeria to make it, one number one, wọ́n máa endure famine. Ó yẹ kọ́ yí Nigeria ban importation altogether. That is the only reason that Nigeria fi lè pick up in life. But citizen gan ò ready láti endure famine.
Ṣe rí àwọn citizen yẹn, ṣe rí tẹ́lẹ̀ èèyàn bá wo Nàìjíríà, ó dàbí ẹni tí ó ti ń kú lọ ni tó sì nídìí kankan. Wọ́n ti force àwọn Nàìjíríà débi yí pé anything goes ni, káwọn ṣáà ti rí nǹkan kan jẹ kán survive. Ṣe rí téèyàn bá yọkùn, èèyàn máa sọ fún yín pé, "Ah, ikùn ẹ̀ yìí tóbi o, reduce oúnjẹ o."
Ó ga o.
Ẹni tí ò róúnjẹ tẹ́lẹ̀, ẹni kó reduce ẹ̀, kó kú nìyẹn. So the truth of it ni pé people are not ready because already wọ́n ti gbé wọn dé level maximum endurance. Gbogbo rice tá à ń sọ importation kankan yéèlò ni wọ́n ń tà. Ìmíì wọ́n ń ta 28,000. Wọ́n dẹ̀ ń fún ẹnìkan ní owó oṣù bóyá 24. Ṣé yẹn lè ràpò kan ni?
Ó ga o.
So people have gone to a level tó jẹ́ pé ó terrible jù. Until we take agriculture as very important, irú problem báyà máa wá. Then lórí the second issue, lórí ti project Ọbásanjọ́, ó dàgbà wa kọ́kọ́ kọ́kọ́ and they are right. Ṣe rí project special Library yẹn, ní 1988 ni wọ́n kọ́kọ́ launch ẹ̀.
Library. 1988.
Wọ́n láwọn committee tí wọ́n dálẹ̀ tí wọ́n fẹ́ fi honour Ọbásanjọ́, àmọ́ pé gbogbo ẹ̀ náà ẹ̀tàn jẹ ni, nítorí pé at the end of it, it should be public project tó jẹ́ pé owó tó bá pa, ó yẹ kó máa lọ sí bí àpò State government.
Government. So onìkan ló ní, sole owner ló ní.
But nísìnyí, wọ́n mú owó ìjọba, wọ́n fi kọ́ Sole owner ní wọ́n forúkọ ẹ̀ sí.
Sole business ni. Orúkọ.
Wọ́n fẹ́ imitate America ní America ní presidential library, but owó yẹn tí wọ́n ń pa lamẹ́ríkà, wọ́n fi ṣe charity àti àwọn nǹkan tíjọba ṣe ni.
Really?
Ṣùgbọ́n tọbásanjọ́, gbogbo owó tó ń pa ń bẹ̀, àwọn òṣìṣẹ́ àtọbásanjọ́, ọbẹ̀ tiwọn nìyẹn.
Dẹ̀bọ̀ white government ò ṣe gba ibẹ̀ yẹn.
Ẹ gọ́ọ̀mẹ̀ntì ṣẹ́rímà, gbogbo àwọn tó ń bọ́ sórí ìjọba ló máa ní project tiwọn. Ìgbà tí Babangida wà ń bẹ̀, project tó mú ní òun ni Babangida Villa, 115 room mansion ni wọ́n kọ́ fún. Ìgbà tí Jonathan gbọ́ síbẹ̀, òun náà ní project tiẹ̀ tí wọ́n fi ṣe lórúkọ. Currently nísìnyí, wọ́n ń pè ibì kan ní School of Aviation, School of Naval Training, àwọn tó ń kọ́ ọkọ̀ ojú omi. Wọ́n kọ́ sí Daura lọ́dọ̀ Buhari. Ṣé téèyàn bá fẹ́ kọ́kọ́ ojú omi, desert ló yẹ kó lọ wọ́n ti ń kọ́ ni? Ṣebí èèyàn níbi tó mi súnmọ́ bẹ́ẹ̀.
Ó ga o.
Ẹ̀tọ́jẹ náà Amaechi ló kọ́ ní
Ó ga o, ó ga o. Kí ni ọ̀rọ̀ ẹ, ọ̀nà owó ní Nàìjíríà fi lè kúrò ní ìgbà láfi lè mé kí la lè fi make Nàìjíríà yìí gan, torí mi ó ń di tolerate sí lójú tèmi ní lójoojúmọ́.
Mo máa ń sọ nǹkan kan ní ìwọ̀n tí ẹlẹ́yàmẹ̀yà bá ṣì wà, tẹ́nìkan bá ti bọ́ sórí gọ́ọ̀mẹ̀ntì, ohun tó máa believe ni pé àsìkò jẹ́jẹ́ ó dé fún àwọn ẹ̀yà tó kò sí lọ́nbẹ̀. Tí Nàìjíríà bá sì jẹ́ Nàìjíríà ọ̀yọ́ kan, bá ṣe jọ máa kó Tá a máa tì í rè. Ìtànjẹ lásán ló wà bẹ́ẹ̀, because ṣe rí àwọn tí ọwọ́ wọn tó lẹ̀, tí ẹnu wọn dẹ̀ rinlẹ̀, wọ́n ti ka Nàìjíríà sí a country tó dàbí kó ní HIV, pé a kú. So gbogbo, yes, ohun táwọn ń dùn sí i ni pé ńgbà Nàìjíríà bá wá bàjẹ́ tán, ibo làwọn ọmọ àwọn fẹ́ wà? That is why they invest in the future of their own children láti máa kówó lọ pé wọ́n á sá kúrò nílùú yẹn ni. They don't see Nigeria as a country, as their whole country. Okay, wọ America ń sìn, Trump ń sìn, á ní America first. Gbogbo tiẹ̀, kò sẹ́ni tí ò lè bá jà, àṣà ní Amẹ́ríkà yìí ó dandan ni. Kò rí bẹ́ẹ̀ Nàìjíríà. Kàkà kó rí bẹ́ẹ̀ Nàìjíríà, ohun tó ní kálukú ń dù tó bá ti bọ́ sípò ní ààrẹ àtàwọn ẹbí ẹ̀. And as long as that is okay, ìgbà tí Jonathan kúrò bẹ́ẹ̀, wọ́n ní, ah, àwọn sásà tìyẹn wọ́n jẹ́ kinní kan owó ni. Nísìnyí tá a bá wò, àwọn Haúsá náà ń jẹ, àwọn Yorùbá náà máa wò pé, ah, ó tún fẹ́ kàn wá, ó fẹ́ kàn wá o, tó bá kàn wá sí òun táwa náà máa wò ní pé.
Ǹjẹ́ presidential yẹn ti kan Yorùbá rí? Lómi ò ní sọ pé Buhari ẹ, Ọbásanjọ́ Yorùbá ni. Ǹjẹ́ ó tí kan Yorùbá rí?
Ṣe rí Ọbásanjọ́ yẹn, ó ní one peculiarity, bàbá yẹn kò dánlé, kò dáńtà.
Kò dánlé, kò dáńtà o.
The truth ni.
Ó dájú gan.
Òun náà dẹ̀, but ohun tóun máa ń ṣe ni pé, ṣe rí àwọn contractor tẹ sọ pé wọ́n ní kí Ọbásanjọ́ dá sí yẹn, ká tiẹ̀ lọ́básanjọ́ gan ló fún wọn ní contract. Ohun tó Ọbásanjọ́ believe ni pé àgbàntara òun ọmọdé máa ń mú wa ni. Ẹni bá mọ Ọbásanjọ́, tó bá lọ kí kó kú ìṣẹ́dọ̀la, tó bá kí bàbá yẹn, tó bá ní ẹjọ́ ó fẹ́ máa lọ, kó ẹ̀sùn ẹ̀gbẹ́ Ọbásanjọ́ afọ́ ẹ̀ kọ̀ọ̀kan, á ní ìwọ ò dágbà mọ́ ni.
Bẹ́ẹ̀ wọ́n tẹ̀ ní kí fáwọn girlfriend ẹ̀ gan lówó.
Àwọn akíbi òfin kankan lẹ̀. So is that type of a man who believes that òun ti reach position tó jẹ́ pé wọ́n gbọ́dọ̀ máa mú wá fóun ní. Owó ń ṣe pé ẹ ká ṣe charity àbí nǹkan kan, not at all. He believe he has sacrificed enough pé, ah, òun ti làjá, òun ti sacrifice pẹ̀lú position tó ń wà nítorí ẹ̀ o, àmúwá ló kù wá fóun. So àwọn yẹn tó bá àbíyèsí olówó bá sọ̀rọ̀, gbá bá sọ̀rọ̀ bí ìgbèyàn yín àgbàdo.
Ok, irú Tinubu níyìn, irú Tinubu tó bá jẹ president Nàìjíríà, ǹjẹ́ kò ní favour àwa Yorùbá?
Ṣe rí, first of all, tí mo agree pẹ̀lú yín, òun ni pé Tinubu ó ní foresight.
Ó ní foresight, á dáa fún yín. Tí Tinubu bá débẹ̀, ebi ò lè pa Nàìjíríà. Ó máa kó jẹ, but ó implement ẹ̀ sí Nàìjíríà.
Yá, ó ní foresight láti rí yí pé ìlú dáa.
Ìlú dáa.
Òun dàbí ẹni tí, in fact, ṣe rí Afẹ́nifẹ́re, tó bá ní Afẹ́nifẹ́re, òun fẹ́nifẹ́re, ó mọ̀ pé inú rẹ̀ aráàlú yẹn ni ọ̀pọ̀ jíjẹ tó ń
Ẹ wo ọjà tán ló kọ́, àwọn shops tó kọ́, ó lè eventually kówó yẹn kó lọ sílùú òyìnbó, kó ra mall náà.
Bẹ́ẹ̀ ni.
But ẹni tó ń kówó wa jẹ, tó ń lò sí ìlú wa, ẹ̀yìn rent bẹ́ẹ̀, mi rent bẹ́ẹ̀, still is still a good citizen to me.
Exactly, because owó yẹn máa máa circulate.
Ó máa máa circulate.
Yá, jẹ́rí ká kówó jẹ kọ́ ni problem, ká kó lọ sí bòmíì tí ò ní wúlò fún aráàlú, ibi tí problem wà gangan nìyẹn. Téèyàn bá ní 20 billion, ìbóun ló máa máa ṣe wàhálà tí ò ní lè sùn, tí a máa calculate bí kí ló ṣẹlẹ̀, kíní kan, nǹkan tó ń invest, báwo ló ṣe máa mú jáde.
Gbogbo àwọn politician yẹn, wọn ló ní shopping mall abroad gan.
Ibi wàhálà wà nìyẹn. Owó tó yẹ kán fi tí gbogbo wọn bá invest sí Nàìjíríà, kò sí nígbà gbogbo èèyàn bá ń jẹ, tó ń yó, tó ń ṣe gbogbo ẹ̀, kò lè sí problem, because ohun tó jẹ́ kókó jùlọ náà ni pé kéèyàn gbélé ayé tó nítumọ̀. Ṣùgbọ́n nígbà tó jẹ́ pé ohun tó lè jẹ́ kí ilé ayé àwọn èèyàn ní meaning, òun làwọn ti kó lọ sí abroad.
Ẹ jẹ́ hold on sa o, mo ti block ẹni yẹn. Merlin Job, he just an asshole for coming here to be abusing people here. Ebi máa pẹ́ tìrantìran yín if you are not gaining from this educative program tó pé wọ́n ti fi ṣe yín, àfikọ́ ẹ máa jà, kẹ́ máa jà, orí ẹ ti burú, ebi ní ó pàwọ́ àtìrán ẹ kú. Mo ti block ẹ, ẹ máa sọ̀rọ̀ yín lọ. Ó ń bú ẹnìkan níbí yìí.
So ká ní wọ́n invest ni, kò sẹ́ni tó máa mọ̀.
Ohun tó jẹ́ kókó ìdùnnú parents náà ni pé kọ́mọ jáde, kó ríbi lọ, kó ríṣẹ́ ṣe. Tóun náà bá ríṣẹ́ ṣe, arúgbó.
Ok, tí gọ́ọ̀mẹ̀ntì Nàìjíríà bá fẹ́ help Nàìjíríà, torí pé kí ni Nàìjíríà ó dẹ̀ pé Ọlọ́run ò ní pẹ́ pa Nàìjíríà rẹ̀ entirely bí mo ṣe ń wé. Tó bá yẹ pé wọ́n fẹ́ help láti revive ebi tó wà Nàìjíríà, we need to sacrifice. Why tí gọ́ọ̀mẹ̀ntì ò ṣe ban all importation? Because àwọn ọmọ wa kàwé, they can do it. Tí gọ́ọ̀mẹ̀ntì bá support wọn, especially in agriculture, irú ṣúgà yẹn, ó yẹ kọ́ ṣé wọ́n lè tún lè gbìn ìrèké Nàìjíríà ni?
Àmọ́ iye ilẹ̀ wa gan, ilẹ̀ tó da fún rèké ni. Ṣe rí ohun tó ṣẹlẹ̀ ni pé tí wọ́n bá ti ní kán gbìn rèké bẹ́ẹ̀ yẹn, àwọn Dangote tó gba license yẹn, owó wọn á dínkù.
Bẹ́ẹ̀ ni, ó ga o.
Patronage yìí ni.
Wọ́n dẹ̀ ń lo Dangote láti kówó jáde kúrò Nàìjíríà ni, kò sí nǹkan kan.
Ẹgẹ́ ẹ̀jẹ̀ ìyẹn gbogbo ni, kì í ṣe pé torí pé wọ́n like òun náà, òun ti ní torí àti kówó jáde yẹn ni. Ṣùgbọ́n gbà wọ́n bá ní kí gbogbo àwọn kéréje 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 yẹn kó gbìn, ọ̀nà wo náà fẹ́ fi channel out the money?
Tí wọ́n bá tiẹ̀ supply wọn ní gbogbo àwọn equipment nǹkan nǹkan, àwọn yẹn máa sá náà.
Bẹ́ẹ̀ ni.
Ó ga o. Okay, what is the way forward for Nigeria? Kí lẹ́yìn rò? At least aráàlú òyìnbó tó fẹ́ lọ sí Nàìjíríà, kí lẹ́yìn expect from Nigeria nípa ti iná àtomi yẹn? Ẹrú ilẹ̀ house bọ́n ṣe lóògùn, Nàìjíríà ò lè ní iná, bọ́n ṣe bá a kú nìyẹn.
Bẹ́ẹ̀ ni.
Torí ara enrichment tó ń fáwọn olówó nìyẹn.
Bẹ́ẹ̀ ni.
Kí ni way forward?
Ṣẹ̀rí, way forward náà ni pé kákọ́ máa mú ní step by step, kákọ́ bọ́ra wa yó. Agric, ṣẹ̀rí agric yẹn, wọ́n sọ fún every local government pé every village ó wà entitled láti wá gba tractor láti palẹ̀, láti gbin nǹkan, láti ṣe gbá. Bóyá láàrin ọdún kan ni o, a mọ̀ pé bí oṣù 3 náà lèèyàn lè fi palẹ̀ tó á fi gbin nǹkan.
Ok, irú àwọn ilẹ̀ forestry, I mean, I don't know whether you are familiar with Ìbàdàn. Àwọn forestry kan wà Nàìjíríà tó yẹ pé irú igbó àgàlà kan tó ń ló wà lọ́rọ̀ ọ̀nà Adé Ọ̀yọ́ yẹn, àwọn igi tó ń gbìn níbẹ̀ ńgbà yẹn, mahogany ni àwọn igi tó fi ń kọ́lé, gbogbo ẹ̀ ni wọ́n ti fi Wọ́n ti gé wọn dànù.
Wọ́n ti gé wọn dànù.
Ìkan wà níbi ẹ̀yìn Dùgbẹ̀ náà, lọ́nà forestry, lọ́nà àpáta, gbogbo ẹ̀ ni wọ́n ti kọ́lé sí pátápátá, because àwọn igi yẹn, kò yẹ kí igi ìkọ́lé kó wọ́n ní Nàìjíríà rárá.
Bẹ́ẹ̀ni. Ìgbà tó jẹ́ pé kò sí nǹkan tó ń pè ní sustenance, ká gbégi, ká máa gbé lọ, ká máa gbé lọ, tó bá ti gé fẹ́ wúbà, ó parí ni.
Ó ga o.
Then ní gbogbo àwọn ìgbèríko bòmíì náà, igi tó yẹ kí wọ́n sustain fún igi pákó, àwọn èèyàn ti sọ délé ìdú. Ṣe rí poverty.
Ẹ̀rí báwọn òyìnbó ṣe máa ń nurture, bó ṣe máa ń nurture àwọn igi wọn tó máa ń gbèsè state kiri, ẹ̀ lè débẹ̀ kẹ́ gé.
Bẹ́ẹ̀ ni, but ibi yìí ń sìn, àwọn tó ń rí igi lẹ́yìn ìkùlé wọn, the first thing tó máa ronú sí òun ni pé bó ṣe máa di èédú tí wọ́n á tà. Poverty náà ni.
Ó ga o.
Ìyẹn ní fi sọ lẹ́ẹ̀kan pé tí poverty bá ti wà tó ti jẹ ọba nílùú kan, wọ́n gbọ́dọ̀ kọ́ mú poverty yẹn kúrò.
Ok, wọ́n ti wá tà nìyẹn. Kí wá ní advice yín? Wọ́n ti tà àwọn forestry. Kí wá ní advice fún Nàìjíríà báyìí?
Advice mi ni pé àwọn ilẹ̀ ṣì wà, àwọn àmọ̀ pé forestry kúrò ńbẹ̀, but àwọn river basins yẹn, ó yẹ kán resuscitate yẹn. Tí wọ́n bá resuscitate yẹn, wọ́n lè gba àwọn èèyàn, like kán pè wọ́n lórúkọ tí wọ́n bá fẹ́, kìíní kan corps, farmers corps, àwọn young people tí wọ́n á gbà, wọ́n á ṣe ní mechanized farming. Wọ́n jẹ́ kí state kọ̀ọ̀kan wọ́n fún, ìwọ ló lè gbé iṣu o, ìwọ ló lè gbé tomato, tons báyìí every year. That would be a source of achievement. First, a kọ́ create oúnjẹ. Second, a reduce our dependency on importation. Third, a create job fún àwọn tó bá gbà yẹn.
Sọ ẹ pé every country ló máa ń gba innovation látọ̀dọ̀ citizen, whether you are poor, whether you are abroad, wọ́n á review ẹ̀, wọ́n á jókòó. So the only way tí Nàìjíríà fi lè move forward ni pé irú èmi báyìí, mo fún gọ́ọ̀mẹ̀ntì ní proposal, but wọ́n ò dé gba proposal lọ́wọ́ tálákà, owó olówó wọn ti máa gba proposal. Every government dẹ̀ máa ní website tó yẹ pé you will tag your own proposal, they have to review it, maybe pé ó máa good for innovation, but Nigeria doesn't work that way.
Yes, ṣẹ̀rí ìkọ́kọ́ tó tiẹ̀ kọ́kọ́ ṣẹlẹ̀ ni pé akànlá ń play politics, àmọ́ nǹkan tí wọ́n ń pè ní politics. Àwọn representative wa, wọ́n sọ fún wọn pé kí wọ́n ṣí ọ́fíìsì náà, wọ́n á kàn ṣí ọ́fíìsì wọn dálẹ̀, wọ́n ń Wo kankan, àwọn èèyàn go díẹ̀ lọ sọ́fíìsì wọn láti lọ fún wọn ní ìmọ̀ràn. They all go there láti lọ borrow owó or láti lọ wo bóyá wọ́n lè assist àwọn láti kọ̀ọ̀kan.
Ó ga o.
So ohun tó ṣẹlẹ̀ náà ni pé ẹ̀yin tí ẹ ti gòkè lórí blog báyìí, màá gbà yín nímọ̀ràn yìí pé there are a lot of things bóyá tá a bá discuss báyìí, wọ́n lè kọ́ àwọn editors yín, wọ́n lè edit ẹ̀.
Wọ́n tiẹ̀ máa ń gbọ́, wọ́n máa ń gbọ́. Ẹ̀ but Nigeria ò ń gba advice, that is their problem. Àwọn tó dẹ̀ wà ní house gan, àwọn tó ń debate ni, àwọn tó ń sọ nínú house every day, wọn ò make it public. We don't know what they are talking about. And it's the government of the people, ruled by people. They should be able to listen to the poor masses as well.
Yeah, àwọn media wa gan, wọn assist kankan.
No, I don't blame the media because they will freeze their license. They cannot talk. Majority of the news tí wọ́n máa ń send the same láti media houses in Nigeria ni because they cannot talk.
Òótọ́ ọ̀rọ̀ ni, wọ́n ti gag everybody.
Oh God.
Ibi tí wàhálà yẹn wà kankan nìyẹn. Nígbà téèyàn bá ń ṣe ohun tí ò dá, tí ò dẹ̀ gbàmọ̀ràn, báwo ló ṣe fẹ́ change?
Ṣé ẹ mọ̀ pé majority àwọn tí wọn ò níṣẹ́, unemployed youth in Nigeria, Nigeria can easily provide job for them if they want to, because we have the highest population, second to China and India. Ṣé wọ́n lè provide iṣẹ́ fún wọn?
Yes. Nísìnyí wọn ní wọ́n ń ká pátá, wọ́n ń ṣe gbá, wọ́n ń ṣàwòṣe gbọ́wọ́ tó bá dilẹ̀ ni ọmọ tó jáde tí ò rí bí lọ, ìrokúrò náà ló máa máa ro. Òbí tó manage tó jẹ́
Ok, sábẹ́sẹ̀ wà l'abroad báyìí, ǹjẹ́ kí lẹ rí sí láti lọ settle sí Nàìjíríà? Ǹjẹ́ ó wà lọ́kàn yín? Ǹjẹ́ Nàìjíríà ó wọ̀ láti lọ settle sí?
Ẹni bá fẹ́ fi ẹ̀mí ara rẹ̀ wéwu tàbí tí wọ́n ń sàsì, ó lè padà.
Ní o máa kó solid currency lọ gba náírà nílé. Yes, of course, it's solid currency. O fẹ́ lọ fi trade náírà. Wọ́n pè nǹkan ní nǹkan tó ń rá. Because when you join any business in Nigeria, you are from abroad, you join them, you can never meet up with them. Because ọ̀rọ̀ oníkálukú tẹ́ rí yẹ yí pé à lágbájá ń gun ọmọ jíìpù, business pákó ló ń ṣe, wọ́n náà máa ṣe pákó, ó mọ tí ó fi tẹ́lẹ̀ ọjà rẹ̀. Everybody ò mọ tó fi tẹ́lẹ̀ ọjà because Nigeria is so fetish.
Ah, òótọ́ ọ̀rọ̀ ọbẹ̀ kankan nìyẹn. Ìwà àròyìn pé bóyá strategy kan wà pé pákó lásán ló ń tà, ohun tó ń tà kọjá abẹ́ o.
Àti lọ settle sí ilé ẹ, kọ́lọ́n kó fún everybody níwèé ìgbélú ni. Nàìjíríà kò ń ṣe ìlú téèyàn lè settle sí. Kò ṣe lè because number one ní tó kọ́kọ́ máa consume owó ní iná àtomi. Business ti ń fall lọ nìyẹn díẹ̀díẹ̀. Petrol tó máa rà yẹn lásán. And again, why ti Nàìjíríà fi máa run short of petrol towards the December, pé epo wọn nílùú tepo wà? Ṣáà rò pé deliberately wọ́n ń fìyà jẹ Nigerians ni, àbí Nigerians gangan ni wọn orí wọn ò pé, wọn ò wake up láti béèrè fún nǹkan tí wọ́n fẹ́, fún ẹ̀tọ́ wọn?
Exactly, bẹ́ẹ̀ ni. Ní December yẹn ni wọ́n máa ń di millionaire. Ẹni tó nílé epo àti ọ̀pọ̀lọpọ̀ onílé epo gan ń ta epo ẹ̀, á rọra reserve ẹ̀ dìgbà tó máa di ọ̀wọ́n gógó ṣẹ́rí. Wọ́n dẹ̀ ní wọ́n láwọn tó monitor wọn, àwọn tó monitor wọn gan, tó bá ti lọ bẹ̀, ìwà ọmọ mọ̀ pé òde kó iye báyìí lówó ẹ̀ o, tó bá ti san, ó parí nìyẹn. Ṣẹ́rí, Nàìjíríà ni mo rí tó jẹ́ pé wọ́n ẹnìkan á máa jalè, wọ́n á wá set up task force bẹ́ẹ̀ yẹn, task force yìí o, ẹ mú àwọn olè yìí o. Àwọn task force yẹn gan, olè tí wọ́n á wá jà á jọ àwọn olè tí wọ́n ní kó mú lọ. Ohun tó jẹ́ kí ọ̀rọ̀ Nàìjíríà kó tough nìyẹn. So everything is bí jungle ni. In fact, it's a jungle.
Okay, as a woman being, are you happy to be in abroad or to be in Nigeria? Okay, this is my country. Which country is comfortable to live?
Ok, ẹnìkan bí mi níjọ́ kan, ó ní àbáyé kọ́ la jọ sọ, àwọn ò rí ẹ̀. Mo ní ẹ àjọsọ náà pé inú àmà ká pátá.
Ah ah.
Àjọsọ ẹ máa ká, ẹ máa kó bàtà. Èèyàn á lè rí gbogbo eléyìí kó ní ilé làbọ̀ sí mi oko. Kò sí sinmi ń bẹ̀. Ibi tí ò bá sí sinmi, èèyàn ń sá fún ni. Nigeria as it is is hopeless nation.
It's hopelessness. Ẹ ṣé, àdúpẹ́ sà. Gẹ́gẹ́ bí daddy yìí ṣe sọ, mo sọ fún yín pé ní tòtò ìgbà tí mo ní mo fẹ́ lọ settle sí Nàìjíríà, tí mo wò pé wọn àwọn tó ń taṣọ nígbàgì yìí o, wọ́n make ẹ o.
So oh, I wanted to join the league. So yẹ jẹ́ hold on, sir. Mo ní mo fẹ́ join league wípé torí àwọn tó ń taṣọ yẹn, ó wù mí bó ṣe ń sọ pé àwọn aláṣọ gbági. I joined the league and I went with big, big money. I was working when I was 32 years of age. I got to the market. The next thing ni pé wọ́n láti máa pè mí pé mo ní láti wọnú ẹgbẹ́ òkùnkùn kí n lè tà. So I don't even know what is going. Bóyá government ló ń affect wa ni o, bóyá ológun ló ń, I don't even know. Ẹ ra sà, ẹ káalẹ́, sà.
Ẹ káalẹ́, màmá wa.
God bless you, sir.
Ẹ ọ stay blessed, ma. Ẹ ṣe rí, inú mi máa ń dùn tí ẹ bá gbé irú ètò báyìí kalẹ̀. Àwọn nǹkan lára àwọn nǹkan tí àwa
Ẹ bá a sọ̀rọ̀ sókè díẹ̀ kan lè gbọ́ yín, sà.
Lára àwọn nǹkan tí àwa kan fi ń tẹ̀lé yín lẹ́yìn nìyẹn, tájá kò gbọdọ̀ jámọ́ lẹ́yìn ẹkùn yín.
Oh, yes sir, ẹ ṣé, àdúpẹ́ sà.
Olúwa ṣeun. Ṣe rí ọ̀rọ̀ tẹ gbé kalẹ̀ lálẹ́ yìí, ìyà tí ń jẹ wá bọ̀ ọjọ́ ti pẹ́. Wọ́n ní amúkùn ẹrù ẹ wọ́, ó lókè lẹ́ ń wò. Ìgbà gbogbo ní gbogbo orí platform tó bá ti ń sọ̀rọ̀ Nàìjíríà, tí bá ti ráàyè ni máa ń sọ ọ̀rọ̀ wa. Ó simple, ṣùgbọ́n ó wà complicated bákan. Number one, ṣe rí àwọn ìyá wa àtàwọn bàbá tó ti sọ̀rọ̀ lẹ́, àwọn méjèèjì tó ti sọ̀rọ̀ ẹ, wọ́n ti sọ ojúlówó ọ̀rọ̀. Ó kàn jẹ́ pé nǹkan tí ò sí nínú ọ̀rọ̀ wọn pé báwo ni àwọn nǹkan yìí ṣe ń ṣẹlẹ̀, kí ló ń fà á tó fi ṣẹlẹ̀ bẹ́ẹ̀. Ní àkọ́kọ́, èmi á mú ọ̀rọ̀ mi láti ẹ̀yìnkùlé ibi tí àwọn ti lọ gbé ọ̀rọ̀ wá yẹn, ni pé Nàìjíríà á wà nínú ẹgbẹ́ kan tó jẹ́ pé a lè ṣoríire nọ́tàn tí ìgbà tá a bá kúrò nínú ẹgbẹ́ yẹn, a dẹ̀ lè kúrò nínú ẹgbẹ́ yẹn bọ̀rọ̀. Ẹgbẹ́ yẹn ni the Third World Countries Club.
Third World Country Club.
Yes. Àwọn tó ń jẹ́ third world countries yẹn, àwọn ìlú tí ò borí ni. Ẹ rí i pé ìwà wa ò yàtọ̀ sí ti India. Nǹkan tó ń ṣẹlẹ̀ ń lu wa kò yàtọ̀ sí èyí tó ń ṣẹlẹ̀ ní Bolivia. Nǹkan tó ń ṣẹlẹ̀ ń lu wa kò yàtọ̀ sí èyí tó ń ṣẹlẹ̀ ní Brazil. Nǹkan tó ń ṣẹlẹ̀ sí wa kò yàtọ̀ sí èyí tó ń ṣẹlẹ̀ ní àwọn American continent countries yẹn, yàtọ̀ sí America fún ara tiẹ̀. Now, nǹkan tó ń ṣẹlẹ̀ ní Nàìjíríà kò yàtọ̀ sí èyí tó ń ṣẹlẹ̀ ní Ukraine. Àwọn third world countries yẹn, especially àwọn tó ní nǹkan
Àwọn country tẹ́ ń sọ yẹn, wọ́n better ju Nàìjíríà lọ sà, wọ́n níná, wọn lómi o.
Ẹ̀sà ẹ̀sìmà ní ìròyìn tá à ń gbọ́ nìyẹn. Nǹkan tí ó lè jẹ́ ká níná ká ní ní corruption. Now, corruption ti Nàìjíríà, nǹkan tó jẹ́ kí Nàìjíríà rí báyìí ni pé àti bẹ̀rẹ̀ pẹ̀pẹ̀ tí wọ́n ti bímọ tó ń jẹ́ Nàìjíríà náà ti ṣí ojú wa kúrò ní bí a ṣe lè ṣèlú gidi, tó jẹ́ pé wọn ò kọ́ wa ní bá a ṣe lè ṣèlú gidi títí di bá a ṣe ń sọ̀rọ̀ yìí. Ẹ sọ̀rọ̀ kan nínú ọ̀rọ̀ yín nígbà tẹ́ ẹ bẹ̀rẹ̀ ọ̀rọ̀ yìí, kò sẹ́ni tó ń sọ̀rọ̀ local government yẹ, local government chairman, councillors. Kò sẹ́ni tó ń sọ̀rọ̀ state government yẹ. Gbogbo wa, Àbújá, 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 Àbújá là ń sọ̀rọ̀ ẹ̀, nítorí pé nǹkan tí kọ́ wa dàgbà nìyẹn títí tó fi dòní yìí. Ní 60s, ìgbà tí àwọn kan ń sanwó orí, ó lójú àwọn tó ń sanwó. Tí èèyàn ò bá ṣiṣẹ́ ní ilé iṣẹ́ ìjọba, wọn kì í sanwó orí. Now, nǹkan tó ṣe jẹ́ kí corruption ṣe wà nìyẹn. Corruption yẹn náà fi kọ́ wa. Mo rántí ìpàdé tó wá láàárín Awólọ́wọ̀ àti
Ẹ daddy, ṣe mọ̀ pé gbogbo citizen Nàìjíríà ló yẹ kó máa sanwó orí, whether they are government worker or not?
Yes.
It should be a must for everybody above 18.
But nǹkan tó ń sọ fún wa, àwọn sọ̀rọ̀sọ̀rọ̀ méjì tó ti kọ́ sọ̀rọ̀ yẹn, àwọn bàbá wa àti ìyá wa, wọ́n ti sọ ojúlówó ọ̀rọ̀, nǹkan tó ń ṣẹlẹ̀ gangan gangan gangan, nǹkan tó ń ṣe wá gangan ní Nàìjíríà, ṣùgbọ́n wọn ò sọ ìdí tó fi ń ṣẹlẹ̀ bẹ́ẹ̀. Ṣe rí gbogbo ẹnikẹ́ni tó bá ti wọlé láti ṣèjọba mà, ẹ gbọ́ mi mà? Gbogbo ẹnikẹ́ni tó bá ti wọlé sí ìjọba kan ní ìlúkìlú tó bá ti wà, àwọn kọ̀ọ̀kan, nǹkan kan máa ń wà ńbẹ̀ tó jẹ́ pé ẹni tó bá wọnú ilé yẹn nìkan ló lè mọ nǹkan tó wà nínú ilé yẹn. Now, ọ̀rọ̀ ìṣíjú ọ̀rọ̀ ọrọ̀ ajé wa, Our economy, wọ́n ṣe ní ká máa ṣe la ṣe ń ṣe yìí. Wọ́n dẹ̀ ṣe fẹ́ ká máa ṣe òṣèlú, a lè ṣe òṣèlú báyìí ká máa expect to be like France or UK, àkàmáṣe sọ pé America. Bí a ṣe ń yan àwọn èèyàn wa sípò, bẹ́ẹ̀ kọ́ làwọn tó kù ṣe ń yan èèyàn wọn sípò. So ìyẹn ò jẹ́ kí accountability wà. Láì accountability, there will be a lot of impunity. With a lot of impunity, there will be a lot of disunity. Now, ẹ wo àwọn bàbá wa bọ́n ṣe sọ̀rọ̀ àwọn àgbẹ̀, ẹ wo àwọn ìyá wa yẹn bọ́n ṣe sọ̀rọ̀ àwọn nǹkan tó ń gbé wọlé, bọ́n ṣe ń gbé nǹkan wọlé àti nǹkan tó ní kán máa gbé wọlé. Náà kò sí òfin tó lè ṣe ní Nàìjíríà. Nǹkan tó ṣe jẹ́ kán gbàjọba lọ́wọ́ Buhari àkọ́kọ́ nìyẹn. Ìtorí pé wọ́n fẹ́ mú Nàìjíríà lọ sí ilẹ̀ ìlérí. Àwọn kan ò fẹ́ bẹ́ẹ̀, àwọn kan ń jẹ nínú màdàrú tó wà ní Nàìjíríà títí dọ̀là mẹ́ta. So àwọn yẹn ni ò lè jẹ́ kí wọ́n bó bá kù kẹ̀dẹ̀dẹ̀ ká gbádọ́ kí òórùn kàtàrí òye wọn á yẹ, wọ́n á dàrú, wọ́n á wá bí wọ́n máa ṣe dàrú. Now, ìgbà tí Buhari máa padà wá, ṣe mọ̀ pé ó gbìdánwò bí ẹ̀mẹ́ta ẹ̀mẹ́rin lọ́tàn ti ìgbà tó tọwọ́ bọ̀wé pé ṣé kìí ṣe nǹkan tó ṣe níjọ́sí wọ pẹ̀lú Túndé Ìdí Àgbọn ló ń bọ̀ wá ṣe nísìnyí. Ìgbà tó ṣe gbà pé ókè òun á dúró.
Kí ló fẹ́ ṣe ńgbà yẹn sà? Ẹ try láti rán àwọn èèyàn létí. Ṣé kò ṣe dáadáa ńgbà tí Túndé Ìdí Àgbọn ni?
Ìgbà tí Túndé Ìdí Àgbọn tá a ṣe war against indiscipline.
Àwọn èèyàn sì tọ̀.
Ṣe mọ̀ pé àwọn èèyàn sì pọ̀, owó dẹ̀ sì yàbùrá kákàkiri. Ṣe mọ̀ pé ìgbà yẹn oníkálukú ti ń súra kì, oníkálukú tó ti pé wọ́n bẹ̀rẹ̀ sí wọ́n gbàjọba lọ́wọ́ wọn. Ìgbà tó gbàjọba ní Nàìjíríà tó wó padà sí bẹ̀rẹ̀ sí nídòó. Yàtọ̀ sí pé Nàìjíríà ò ní foundation tá a lè kọ́ àwọn ilé tẹ̀ ń sọ yìí, ilé ìjọba tẹ̀ ń sọ yìí àbí ìṣèjọba tá à ń sọ yìí. We don't have a foundated plan for Nigeria to do such a thing. So gbogbo expectation wa yẹn, nǹkan tí CNN àti BBC tó ń sọ fún wa pé ká máa béèrè lọ́wọ́ ìjọba wa, nǹkan tá a gbàgbọ́ nìyẹn. Nǹkan ṣe rántí pé Barrister ọmọ wa nìbàdàn, bàbá wa nìbàdàn, wọ́n kọrin kan, wọ́n ní bí òyìnbó bá ń ṣe rice tà tó bá ń fowó lé, tí Nàìjíríà bá ń ṣe tiẹ̀ lẹ́dínwó, tó lóyìnbó la ṣe máa sáré lé. Kò sí bí nǹkan wa ṣe lè dáa tó ní Nàìjíríà mà á ní value fún, a gbóríyìn fún rí. Now, wọ́n sọ pé fake kan, fake kan, fake ní Nàìjíríà. Ẹni tí ò tí gbogbo àwọn olórí tó ń ṣe olórí wa náà ti dé abroad. Tí èèyàn bá dé Tesco shop, a rí Tesco Value, a rí Tesco Real, a rí èyí tí ò ń ṣe ti Tesco, a tún rí lóríṣi mẹ́ta wọ́n ti kọ́ síbẹ̀. Ìkọ̀kọ̀ṣo náà ni béèyàn bá rí búrẹ́dì Hovis, a rí Hovis Value Meal, a tún rí Hovis Tesco, a ṣètò wá rí Tesco Value Meal Hovis. Gbogbo wọn ló ní category of their quality, but ní Nàìjíríà wọ́n ní fake ni o, fake ni o. Ṣùgbọ́n nǹkan tó ti jẹ́ ká máa gbà ní, ẹ wo rice tá à ń sọ̀rọ̀ ẹ̀ yìí ní ìsìn. Nàìjíríà ń produce rice tó ṣe é jẹ fún wa tá a lè jẹ. Most of rice tó tún pè ní tí wọ́n ń pè ní imported yìí, rice tó ń ṣe ní Nàìjíríà, wọ́n gbé gba ìbúrú, wọ́n gbé lọ sí Benin Republic, wọ́n lọ package ẹ̀, wọ́n ṣe tó ń gbé wọlé as imported. So àwọn tó dẹ̀ ń ṣe gbogbo àwọn yẹn, àwọn tó lórúkọ ní ìjọba ni. Bẹ́ẹ̀ láláyé, bẹ́ẹ̀ ní gbogbo ìlú. Ìlú tó bá ti máa lórúkọ, ó gbọ́dọ̀ ní àwọn nǹkan tó máa máa ṣe nǹkan kan. Àwọn olówó gbọ́dọ̀ wà tó máa máa ṣe nǹkan kan. Ṣùgbọ́n ní Nàìjíríà, gbogbo wa la fẹ́ ṣe nǹkan náà, gbogbo wa la fẹ́ di Dangote, gbogbo wa la fẹ́ di Ọ̀tẹ́dọ́lá. Nǹkan tí ò ṣe sí nìyẹn. Oníkà ìlú òyìnbó tí gbogbo àwọn èèyàn kan wà yìí, ẹ rí i pé ẹni tó bá bí wọ́n ti gbà fóun bú ọ̀. Àní messenger ní ọ́fíìsì Dangote, ó rí palm sandal lẹ́sẹ̀ Dangote, ó bẹ̀rẹ̀ sí ní le.
Ó le.
So irú rice tán ni wọ́n ban yìí, kì í kúkú ṣe pé wọ́n ban ẹ̀ gẹ́gẹ́ bọ́n ṣe sọ yẹn, òótọ́ ọ̀rọ̀ ibẹ̀ náà ti sọ fún yín yẹn. Ṣùgbọ́n àwọn custom yẹn gangan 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 gangan.
Àwa ara wa ní àléébù ara wa, àwa ní problem ara wa. Ṣé Buhari ti ṣòfin? Kí ló dé tá a lè tẹ̀lé òfin? Àwa ọmọ ìlú, kí ló dé àwa aráàlú wọ́n ní ká má ra rice mọ́ láti ìgbà tí India fẹ́ yọrí ara ẹ̀ kó tó di pé India bàjẹ́ débi tó bàjẹ́, wọ́n import gbogbo nǹkan tó wọ́n stop importation gbogbo nǹkan, wọ́n bẹ̀rẹ̀ sí ní ṣe títí dé aṣọ tó ń wọ̀, títí dé pátá tó ń wọ̀, àwọn fúnra ara wọn náà ń ṣe. 1975, when we did indigenization of all industries, iṣẹ́ la tún bàjẹ́. Àwọn kan náà ló tún gbẹ̀yìn lọ bá àwọn òyìnbó alágbára yìí pé kó má supply wa ní raw materials mọ́. Àwọn yìí náà ló tún pọ̀ sí wa pé ká tún lọ first IMF tá a tún lọ gbà after the.
So Nàìjíríà ní problem ara wọn dẹ̀ ní ẹnu gan òkò.
Àwa ṣe ní gbogbo àwọn tó ń ké pé ẹbí àwọn ìrọ̀nà ń pa. Ok, ẹ wo Kogi State.
Ṣe pé àwọn tó ń tọrọ owó nínú ìbọ̀ ṣe nǹkan kan, irọ́ ni wọ́n ń pa, ibi ò pa wọ́n.
Ebi ò pa wọ́n.
Tó ń tẹ̀ fi rówó ra dátàsì.
Ẹ wo mà, mo lọ sí Nàìjíríà ní ọdún kan. Mo lọ láti Ṣàgámù sí Ìlaró. Mọ́mì, ìgbà tí mo máa láti Pápá Láǹtó sí Ìlaró, mo ka about 300 vehicles tó jẹ́ pé wọ́n ń kó fùfú jáde láti Ìlaró lọ sí ọ̀nà Èkó. Ẹ gbọ́ mi mà. Ìgbà tí wọ́n dé Ìlaró ní àdúgbò kan, àwọn tó ń ṣe fùfú ń bẹ̀ wọ́n tó bíi 10. Mo dúró ti mẹ́ta nù wọn fún wákàtí 3, mo rí owó tí àwọn ìyá yẹn ń pa wọlé. Ǹjẹ́ mo jẹ́ mọ̀ pé àwọn ìyá kan ṣo yìí náà, owó tó ń pa yẹn kò jọ wọ́n lójú lọ́tọ̀ tí ìgbà tó bá rí one penny from abroad tàbí ₦1 from Abuja.
Ó ga o, àìnítẹ̀lọ́rùn.
Àìnítẹ̀lọ́rùn, ojú kòkòrò, àìmójú, àìmọ́ra bí olókùn ńlá.
Gbogbo Nàìjíríà ló fẹ́ di bínú ní àlòjọ́ kan.
Lọ́jọ́ kan, nǹkan tó ń ṣe wá nìyẹn. Àti ṣẹ́rí lazy youth tí bí Buhari sọ yẹn, òótọ́ ni.
Lazy youth.
Àwọn ọmọ wa, wọn ò fẹ́ ṣiṣẹ́. I am in the category àwọn tó ń employ Nigerian. I have another partner that employs Nigerian. Wàláì, ẹlòmíì ò ní ṣiṣẹ́ ọjọ́ 2, iṣẹ́ tí ò tiẹ̀ nira, wọn ní ṣiṣẹ́ ọjọ́ 2, wọ́n ń wá owó ńlá nìyẹn. Wọ́n fẹ́ jalè tàbí kán jẹ yín run.
Àwọn Nigerians kí ló tó fi kúndùn àti máa tọrọ owó ná?
Ẹ tìtorí pé wọ́n ti believe pé àwọn tí wọ́n ń tọrọ owó lọ́wọ́ ẹ̀ yẹn, àwọn ti sọ pé ebi ń pa àwọn, wọ́n dẹ̀ ti mọ̀ pé ìlú le. Nobody wants to work. Ọmọ ìyá yín gan, ọmọ ìyá tèmi gan, wọn ò fẹ́ ṣiṣẹ́, wọ́n fẹ́ ní kí máa ṣiṣẹ́, kí máa kó wá fún wọn ni.
Míwà wọ́n lówó, àìnítẹ̀lọ́rùn ni o. Kí wọ́n fẹ́.
Gbà wọn. Tìtò náà ni àwọn olóṣèlú ṣe ń gbà wọn. Àwa fún ara wa là ń rán àwọn olóṣèlú lọ sí Àbújá pé kó lọ jí owó wá fún wa. Àwa fún ara là ń rán wọn. Àwa fún ara wa là ń rán wọn.
Torí wọ́n ti gba owó lọ́wọ́ wọn kán tó dìbò kọ́ nìyẹn.
Bẹ́ẹ̀ ni, àbí ẹni tó gbé 100 million naira lẹ̀ tóun fẹ́ fi dìbò, tó ha fún wọn ní 2,000, 1,000 kákàkiri, ṣé kò ní gbowó ẹ̀ padà ni, mummy?
Ee, wọlá wa o.
Now, ní 1955, ìgbà tí à ń ṣe planning Nàìjíríà láti ṣe kíní sọ láti 1954, ó ní nǹkan tó ń plan nílẹ̀ pé wọ́n máa ṣe fún Nàìjíríà. Ṣẹ̀rí tí a bá padà lọ yẹ ibẹ̀ yẹn wò, a lè ṣoríire ní Nàìjíríà tá a bá ṣọ́ra. Now, ẹ wo CNN, BBC, Sky News, wọ́n sọ fún wa pé Nàìjíríà make iye kan lójúmọ́ tó ṣe maintain Nàìjíríà. Wọ́n tú àṣírí kán ba lè dàwárú. Àwọn yìí náà tún máa force gọ́ọ̀mẹ̀ntì wa pé kán tún lọ yáwó IMF.
Nàìjíríà ò lè bọ̀ ní ìṣòro pẹ̀lú bẹ́ẹ̀ ṣe ń sọ̀rọ̀ yẹn dẹ̀ tó ń banú mi jẹ́ sí.
Wà á lè bọ́nú ẹ̀ bọ̀rọ̀.
Ah, ah. So bí generation wa bá lọ náà, àwọn ọmọ wa tún máa ṣe lọ.
Wọ́n máa ṣe wà nìyẹn.
Ah, wọ́n ṣe nǹkan.
Ẹ wo, àní ní after Aburi conference, Awólọ́wọ̀ àti Ojukwu àti Enahoro, wọ́n ṣe meeting kan ní Enugu.
Nínú meeting yẹn náà ti ń sọ iye tí àwọn foreign government tó ń lọ́wọ́ nú ìjà ogun abẹ́lé yẹn, iye tá a jẹ wọ́n. Up till now, àti ìsanwó yẹn tán, àtúnyà lé ní.
Láyé àwọn wo lẹ ti ń sọ yẹn?
I am talking of 1966.
66.
Láyé ogun abẹ́lé.
Nàìjíríà ò tí ì sanwó ogun abẹ́lé 1966 tán.
Àti ìsọ̀tán. Àti ìsọ̀tán. It's one thing that is a thing that I've taken part of. Ṣe rí gbogbo nǹkan tó ń lọ ní Nàìjíríà yẹn, nǹkan tí mo fi ṣe fi example pé third world country, nǹkan tó ń fẹ́ ká máa ṣe là ń ṣe yẹn, ká máa dára wa rú, ká máa gbọ́ra wa yé.
Ṣé wọn ò rówó san? Ṣé owó àlówó láti san tán ni, àbí ọ̀nà yẹn owó yẹn ń lọ bòmí?
Kì í ṣe pé àlówó láti san tán ni, ìgbọ́ bọ́wọ́ tó ń kó bò wá lọ́wọ́ ni. Argentina bẹ̀rẹ̀ sí ní yáwó lọ́wọ́ IMF from 1958. Ní ìsìn níṣẹ́ náà ṣe sọ pé ìjọba tó wà lórí àléfà, àwọn á bá wọn renegotiate láti mọ iye tó máa máa san. Owó tó yẹ ká san láti san gbèsè wa mà, òun náà ń pín háwọ́ kákàkiri, òun làwọn ìlú kan fi ń ṣararin dín. Kì í ṣe pé àwọn tó ń kówó wa jẹ bá tiẹ̀, bí bàbá wa Akíntọ́lá bá tiẹ̀ sọ fún wọn pé kò sí bàbá ẹni tó mi tọ́rọ́ rí, wọn ń kówó jẹ, wọn ń kówó náà ni, àbí kán kó pamọ́. Gbogbo àwọn tó kówó wa pamọ́ sílẹ̀ òkèèrè, ó ní bí owó yẹn ṣe débẹ̀. Mò ń béèrè lọ́wọ́ àwọn tó jẹ́ gbajúgbajà, àwọn alágbára ayé, ó ní àwọn owó wa tó wà nílùú òkèèrè, báwo ló ṣe débẹ̀? Tí wọ́n gbé wọn lọ síbẹ̀ cash ni, àbí wọ́n wáyé ẹ̀ from no? Ó ní bó ṣe débẹ̀ mà. Àwọn ìlú alágbára kan wà ní ilé ayé tó jẹ́ pé ṣìnà about $10 billion, let's say $10 million cash ló máa gbé lọ sí ìlú onílùú, tó máa ní káwọn kan lọ pín. Ìyẹn náà fi ń corrupt wọn. Now, ní Nàìjíríà, ẹ wo Àtíkù, ìgbà tó máa dìbò, Àtíkù tó jẹ́ pé ó wà wanted in America, wọ́n ní wọ́n fún ní 48 hours window láti wá negotiate. He went there and came back. In UK, Alamasigbai, kì í ṣe pé ìgbà tó máa sá kúrò lù, kì í ṣe pé wọ́n gba bail ẹ̀, nù custody ló ti sá kúrò. Ṣẹ́rí kòkòrò tó ń jẹ̀fọ́ wa, ìdí ẹ̀fọ́ ló wà. Àwọn kan arí ẹni màdàrú, wọ́n fẹ́ kí Nàìjíríà wà bó ṣe wà yẹn. That is why we are a third world country.
So Nàìjíríà ò dẹ̀ lè collapse?
No, a lè collapse. No. Ẹ mọ̀ pé bọ́n ṣe ń jẹ wá yẹn, wọ́n ti fún wa ní infusion, omi tó máa ń fà sí àwọn
aláìsàn lára.
Ẹ̀hẹ̀, so
Ókè wo bí kòkòrò bá ń jẹ̀yàn tó tún fàtẹ́gùn sí i. Ó ga o, tí yín wá bá yín, mo dúpẹ́. Ẹranko tọ́lọ̀ ń dá mi, ẹ máa sọ̀rọ̀ yín lọ.
Ṣẹ́rí òun náà ló bá ti gbogbo ṣẹ́rí tó ń bá ti wọ ìjọba, ẹ̀rí pé ìṣe ló máa dàbí pé ọba kan lọ sí ìpèbí ọba tó fẹ́.
Ẹ jọ sá, ẹnìkan comment, mo dẹ̀ rí comment yẹn, very important. Mr. Michael sọ pé most Nigeria don't hate corruption, but they just hate the fact that they are not actually benefiting from it.
Yes.
Exactly. Nigeria wọ́n like corruption yẹn, but wọ́n fẹ́ jẹ́ ń bẹ̀.
Oníkálukú ló fẹ́ jẹ́ bẹ́ẹ̀, kò sẹ́ni tó ṣe rí ibi tí oníkálukú wa ti ń sáré. Gbogbo bá ṣe ń sáré tó lẹ, oníkálukú wa ti sáré kọjá kádàrá.
Tó ga o.
Ẹni tí ẹ wo ìgbà tí ó ní nǹkan tí bàbá Barrister tó rí tó fi sọ pé ẹni tó jẹ́ iṣẹ́ kápẹ́ntà ló yẹ kó lọ ṣe, tó lọ ṣiṣẹ́ lọ́ọ̀yà. Ẹ tó yẹ kó jẹ́ driver olóṣèlú, tó náà lọ dolóṣèlú, kí ló fẹ́ ṣe ń bẹ̀?
Òun náà lọ jẹ national cake ni.
Kí a bá ṣe ṣòṣèlú wa ní Nàìjíríà, kó má bàa sí accountability ni.
Ṣé wàá rò pé kí Nàìjíríà kò padà sí military ni, àbí democracy àti military ò kò sí rí ẹ tó lè gbọ́ problem Nàìjíríà?
Ó favour wa kí Nàìjíríà padà sí military, but wọn ò ní jẹ́. Àwọn tó wá sọ fún wa pé ká máa ṣe democracy, wọn ò lè jẹ́. Wọ́n mọ̀ díẹ̀ tó fi ní ká máa ṣe democracy.
Military ò dẹ̀ lè wà fọ́, wọn ò lè take it forcefully.
No, tó máa tẹ̀kẹ̀, wọn ò ní jẹ́ ni.
So democracy yẹn ò pay wa.
Kò sẹ́nì kankan tó pè. Àwọn tó ń ṣe gan kò pè àwọn náà. Ẹ wo, ṣe rí problem.
Of Nigeria and third world countries started in 1835. Ṣe rí, wọ́n ti gba Sátidé lọ́wọ́ wa, wọ́n ti gbé Sunday lé wa lọ́wọ́.
Ṣé ayé ni sà? Ṣé ẹ rò pé ṣé ayé ni? Torí Nàìjíríà òkè majority ọ̀run tó lọ lórí Facebook ẹ̀ pé wọ́n rí wọ́n wà wọ́n ní awareness nípa problem pé Nàìjíríà ní problem. Ọ̀pọ̀lọpọ̀ ò tiẹ̀ follow news Nàìjíríà gan mọ́.
Mummy, ṣe fẹ́ gbọ́ òótọ́ ọ̀rọ̀ bẹ̀? Ṣe rí àwa tá a wà lórí Facebook tá à ń fẹ̀ fún bí ọmọléke tó fẹ́ pẹ̀lú aago 4, àwa nìkan la ríra wa, la gbọ́ra wa. Ẹ̀yin ṣe ẹni wọn ò mọ̀ọ́mọ̀ láti má jẹ́ kó má ṣe àìsíná. Tí ò bá ti síná, ẹ mọ̀ pé a lè process data, no data processing tí ò bá ti síná tó yanrantí.
So iná yẹn, Nàìjíríà lè fún wa, but wọn kàn fẹ́ fún yín ni.
Kì í ṣe pé wọn kọ̀, wọn kò fẹ́ fún wa. Nǹkan tó ti wà lákọọ́lẹ̀ ni pé ẹ má fún wọn ní nǹkan báyìí, ẹ má ṣe nǹkan báyìí fún wọn nìyẹn. Ó ti wà lákọọ́lẹ̀ ní mà.
Why? Kí ni reason tó ṣe fẹ́ fún wa tó dẹ̀ ń fún neighboring country?
Ṣe níná? Àwọn ọ̀lẹ́ àwa tó ń fún àwọn kan níná tí ò ṣẹ́jú rí náà títí dọ̀là 3.
So Nàìjíríà mọ way láti fún Nàìjíríà nínà, but wọ́n kàn fẹ́ punish Nàìjíríà ni.
Kì í ṣe pé wọ́n fẹ́ punish Nigeria. That's how they wanted to teach us. Tí wọ́n bá jẹ́ ká settle, àwọn ogun ò lè gbádùn.
Ok, àwọn gan ò lè gbádùn tí àwọn gan bá settle.
Tí Nàìjíríà bá settle, tá a bá rójú ara ẹ tiwa, Amẹ́ríkà máa collapse, ẹ̀yin UK máa collapse. Ẹ̀mi ẹ sọ pé èmi mo sọ bẹ́ẹ̀.
Báwo?
Ẹ mọ̀ pé ẹ̀jẹ̀ tó ń rọ̀ nínú tiwa náà fi ń gbéra ni.
Ẹ̀jẹ̀ àgọ̀ àbí kí ni?
Nígbọ́.
Ẹ̀jẹ̀ àgọ̀ àbẹ̀gẹ̀ wo ló ń rọ̀nù?
Ẹ̀jẹ̀ òpònú.
Nàìjíríà sì ponú. Wọ́n máa jà báyìí, wọ́n máa jà blindly. Ìṣòro á dẹ̀ wà lẹ́gbẹ̀ẹ́ kan, wọ́n á fi ìṣòro lẹ̀.
Ọ̀mùtí gbàgbé ìṣẹ́ ni wá. That is why tẹ́nìkan bá ti rí 2,000, ẹni tó ti ń sáré 1 million, tó bá jẹ̀yà rí 2,000, ló máa pariwo bọ̀.
A máa ṣe ráńkà déédéé.
So àwọn irú Amẹ́ríkà àti UK, tí Nàìjíríà bá settle lónìí, ẹ wo ọ̀kẹ́ àìmọye tó wà lamẹ́ríkà tó jẹ́ pé wọ́n ń ṣe dáadáa, wọ́n sì ń pè wá ní illiterate, àwa dẹ̀ la gbèlú wọn ró. Àìmọye doctors, àìmọye miraculous doctors, àìmọye flight attendants, àìmọye pilot, àìmọye gbogbo àwọn tó wà, sea lords tó wà ní Amẹ́ríkà tó ń ṣe gan, doctors, lawyers, in any field, Nigerians are the most. There was a statistics that came out in 2017.
So àwọn ọmọ wa kàwé gan.
Gan gan gan. Ní Nàìjíríà lónìí, bí Nàìjíríà ṣe burú tó, 90% of Nigerians ló pass through secondary school, whereas in abroad, especially UK, even in America, it's only 45% of them ló pass college. They are still stark illiterate. That is why wọ́n ṣe ń ṣèjọba ní America àti UK yẹn. Kò sí ìjọba kan ní Africa tó lè ṣe bẹ́ẹ̀ tó lè last 3 days, because wọ́n pe ajá lọ́bọ fún wọn ní bíbá yìí ni, wọ́n pe ajá lọ́bọ fún wọn lọ́hùn ni. But ní Nàìjíríà, ibi gbogbo wa la mọ ibi tí gbogbo tóbìnrin ń gbà bí ta ní kó kẹ̀yìn sí náà, wọn ò lè pajá lọ́bọ fún wa. A kàn ń mọ̀ mọ́ àẹ̀dọ́ ni Ọlọ́run dẹ̀ jẹ́ ká gbà á mọ́ra pé suffering and
Dẹ̀ kí ló dé táwọn Nàìjíríà ò ṣe kí lè speak out tó mọ̀ pé gọ́ọ̀mẹ̀ntì yìí ó máa treat wọn? Ṣé nítorí àbẹ̀tẹ́lẹ̀ tó ti gbà tẹ́lẹ̀ ni, àbí wọ́n ṣoògùn sí wọn pé kó máa wòran pé fírífírí lójú ń rí?
Àní torí àbẹ̀tẹ́lẹ̀ tó ti gbà ní. Ká sùn ká fapó rọrí, ìwà ọmọ ọmọ ní mọ́mọ́ kò kì gbẹ. Ìwà gbogbo wa ni. Ẹni tó bá ti jẹ dòdò kò lè sòdodo. Ẹ wo gbogbo àwọn election, ẹ wo gbogbo àwọn election. Ẹni tí ó bá ń lọ sí ipò kan nínú Senate nísìnyí, wọ́n á ti sọ fún ẹ pé Bashiru, ṣe mọ̀ pé ṣe ni Tájù ń ṣe ló step down fún ẹ, you are going to use 4 years. Ìyẹn ti mọ̀ pé 4 years ló ń máa lò. Òun ò ní ìdí láti report for anybody, kò wà accountable for anybody. Nǹkan kí nǹkan tó bá ṣe láti 4 years, ó ti mọ̀ pé ó ti lọ nìyẹn. Ẹlòmíì will be coming.
Tó bá jẹ́ pé ibi tó mọ̀ pé òun máa padà wá ni wọ́n á ṣe dáadáa.
Ó kàn ti mọ̀ pé òun ò máa step down pẹ̀lú mi, wọ́n ti mẹ́ni tó máa tún gbà lẹ́yìn tiẹ̀.
Wọ́n ti mẹ́ni tó máa ti gbà. So ní abroad, nǹkan tí mo ṣe máa ń sọ pé àwa patriotic enough. Ẹ wo gbogbo láti 1835 tí a ti bẹ̀rẹ̀ sí ní ta ara wa, àwa náà là ń ta ara wa fún òyìnbó lẹ́rú. So ìyẹn ló ṣe ń lọ́dún ní olónìí, ń ṣe là ń gorí ara wa mọ́lẹ̀ láti déwájú. Ìjọba wo tó ń bá da owó síbì kan, àní ẹni 10, ẹni 6 ó wà ní bus stop, bọ́ọ̀sì tó lè gba 44 èèyàn dé, àwọn 6 yẹn wọ́n sì tún rush.
Ó ga o.
You can see our mindset. The problem we have in Nigeria and third world countries is the mindset. It's how much we lay believe in the news that come from outside. It is how genuinely our newscaster can tell us what is really happening. Ẹ wo gbogbo àwọn news tó ń jáde, ẹ wo ìgbà ọ̀rọ̀ ní ìbẹ̀rẹ̀ ọdún yìí títí di May, June, àwọn Boko Haram, àwọn cattle rearers, àwọn cattle gate crashers. Ẹ wo gbogbo bí ṣe mọ̀ pé ìgbà yẹn náà ni mò ń sọ, mo ní fake news ló pọ̀ ní gbogbo news tó ń sọ yẹn. Wọ́n mọ̀ọ́mọ̀ ń generate news yìí just láti dà wá rú jù bẹ́ẹ̀ lọ ni. Ó ní nǹkan tí Boko Haram ṣe dé, ó ní nǹkan tí Al-Qaeda ṣe dálẹ̀, ó ní gbogbo àwọn ibi tó ti ń jà, ó ní ìtìtorí nǹkan tó ṣe ń jà ń bẹ̀. Tẹ bá wo gbogbo ibi tí, so Nigeria, let's concentrate on Nigeria. Àwa ta jẹ́ Nigeria, what we can do. Mo ti ń sọ̀rọ̀ yìí láti even ìgbà Sowore. I said it in 2013. I wrote many, many articles about it. Ìgbà tó bẹ̀rẹ̀ sí ní sọ pé táì Buhari sọ, I told them, Buhari you are thinking about cannot deliver what you are expecting, because ayé olóṣèlú la wà yé, ayé tí ò lè dá ṣe nǹkan kan fúnra ara tiẹ̀ ni, ayé tó máa rí ibi tí òrìṣà wà tó máa mẹ́nu ẹ̀dá kẹ́ni mẹ́nu mọ́ lọ̀rọ̀ tó wà ń bẹ̀. Esma, ṣe rò pé ẹ̀yin gọ́ọ̀mẹ̀ntì kan ò lè dé pé àwọn máa ṣe presidential clinic or presidential hospital sí Aso Rock, pé àwọn dókítà tó máa
But Jonathan ṣe.
Àwọn nọ́ọ̀sì tó máa wá resume ń bẹ̀ o, wọ́n máa wá láti Amẹ́ríkà, Singapore ní láràárọ̀ for the three shift. A lè ṣe, a lè ṣe, but wọn ò ní jẹ́ kí wọ́n ṣe, wọn ò ní lè ṣe. Ok, ẹ wo gbogbo fake news tó bẹ̀rẹ̀ sí ní gbé jáde lórí Ọ̀ṣínbàjò, ẹ wọ́n ti gba kíní ẹ̀. All these things are just láti da ìròrí wa rú ni.
Distraction.
Distraction ní sábà. Ebi pa wọn ẹ, wọ́n ti ṣe o. Ẹgbẹ́ TVC ó ń ṣò Sẹ̀mẹ̀ border, gbogbo àwọn abúlé tó wà lẹ́gbẹ̀ẹ́ Sẹ̀mẹ̀ border yẹn, ní along Sẹ̀mẹ̀ border títí tó fi dé Kwara State, gbogbo ibẹ̀ ni àwọn custom yẹn fún ara wọn lànà sí fún àwọn èèyàn tó máa gbé lọ. So they know where it is. Àwọn bàbá wa tó sọ̀rọ̀ lẹ́ẹ̀kan yẹn, that is what is happening in Nigeria.
Ǹjẹ́ àwọn ará ti ṣáájú káwà tẹ̀ tó dàgbà jẹ́ wọ́n ti ẹ̀rí tò?
Wọn ò lè rí tó, òun náà ni mò ń sọ.
Dẹ̀ wíṣì pé ègún wà lórí Nàìjíríà dẹ̀yìn.
Rẹpẹtẹ, rẹpẹtẹ lè, rẹpẹtẹ lè. Ṣẹ́rí iṣu mẹ́ta, iṣu mẹ́ta tó ń dè papọ̀ yẹn kì í ṣe àṣòro dì bí iṣu mẹ́ta ni wá. There is nothing God did not.
Ẹ̀ bọ́ bá ṣe wá ń pe dádì, bá ṣe wá ń pe Ọlọ́run tó Nàìjíríà ta ní ṣọ́ọ̀ṣìṣì, ṣé kò yẹ kọ́lọ́n tiẹ̀ tí wá dáríjì wá ká rójú tó ara wa?
Ẹ jọ̀ọ́ mà, nínú ìwé mímọ́ méjèèjì tí mo mọ̀ dáadáa, ká má tẹ̀sí sọ rẹ̀ ọ̀sẹ̀ fà. Bíbélì ó sọ ìgbà tí àwọn Ísírẹ́lì tó ń béèrè fún ọba, tí Sámúẹ́lì tó bínú, Ọlọ́run ní a má bínú Sámúẹ́lì, ó ní lọ fún wọn ní nǹkan tó ń fẹ́. Ó ní ṣùgbọ́n sọ fún wọn o pé ọba tó ń fẹ́ nǹkan báyìí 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 báyìí. Kábíyèsí Ọlọ́run ó ka gbogbo kíní ẹ lẹ̀ pé lọ sọ fún wọn pé nǹkan tí ọba wọ́n dẹ̀ láwọn gbà. Gbogbo nǹkan yẹn náà ló ń ṣẹlẹ̀ lónìí. Ìgbà yẹn náà, ìgbà tí Jésù dé, tí Ànábì Ìsá dé, wọ́n ní rábì kọ́ wa bí a ṣe ń gbàdúrà, ó ní ká gbàdúrà kí ìjọba rẹ̀ dé. Kẹ́rí gbogbo àwọn tó ń gbàdúrà yẹn, gbogbo àwọn ṣíra bàbá yẹn, ẹ gbàgbé wọn. Gbogbo àwọn aláhà àparò yá aláwọ̀ yá àyà sọ yẹn, ẹ gbàgbé gbogbo wọn. Ọdún tó máa kálukú máa jẹ ló ń wá. Tẹ bá wo àwọn tí ó wà ní.
Ṣe ni o, àbí ilé àáfà ni o, gbogbo náà níbi tó ń donate owó sí. So gbogbo wa láti jẹ́ dòdò láàlè sòdodo. So even ìṣòwò rẹ tó lọ, mo ti bá yín sọ̀rọ̀ ẹ̀ ráńpẹ́.
Bẹ́ẹ̀ ni.
Tó lòun máa ṣe yẹn, gbogbo wọn náà jọ mọ bí àjàpá ni gbogbo wọn, wọ́n mọ bí tó ti ń gẹ́ra wọn jẹ. So ṣòwò rẹ ó wà nínú ilé, ó ń kọ́ṣẹ́ ni.
Ó ń kọ́ṣẹ́.
Ó ń kọ́ṣẹ́ ni. Ṣe mọ̀ pé ọmọ ẹ̀kọ́ṣẹ́ míì ó máa ń kú sẹ́nu iṣẹ́ kó tó gba freedom gbà míì, but torí bá ẹlòmíì ṣe á ṣe freedom á jáde ńbẹ̀. Ó ń kọ́ṣẹ́ ni.
Ó ga o. Ok, ọdún mélòó lẹ wá rò pé Nàìjíríà máa better?
No, until ó lè better lọ́la tí mindset wa bá yàtọ̀. Ìdí yẹn tèmi ṣe sọ pé gbogbo àwa tí à ń sọ̀rọ̀ yìí, ẹ jẹ́ kí ẹnìkankan lọ sí household ẹ̀, kó kó ẹni márùn márùn jáde lẹ́yìn olóṣèlú. We don't have voters in Nigeria, we have party members or party sympathizers. So tí ò bá tẹ̀ ti sí voters, wọn ò lè lẹ́nu ọ̀rọ̀. Tó a bá ṣe ń jẹ́ pé godfather kan la ṣe ń retí, ẹnìkan ló ṣe máa sọ fún wa pé ẹni báyìí ní ká dìbò fún, kó tó di pé a dìbò fún wọn. Àdá àlè lọ́ọ̀bì kankan because wọn ò ná ní wa mọ́ lẹ́yìn ìgbà tó bá ti wọlé tán. Wọn ò ná ní wa mọ́, wọn ò tẹ̀ ná ní ọmọ tán bí, wọn ò ná ní ìyàwó tán fẹ́. So gbogbo yẹn, Nàìjíríà, to better Nigeria, our mindset, tí ò bá tiẹ̀ jìnnà rárá, tá a bá lè padà sẹ́yìn, ká padà sí Nàìjíríà.
Mindset Nàìjíríà kò dáa rárá. Àtọmọ ọdún kan gan, everybody dájú ní Nàìjíríà o.
Àtọ̀ oró náà fi bẹ́ṣin ma. Àtọ̀ oró òun náà fi bí ẹṣin.
Àtòró ló bí ẹṣin.
Bẹ́ẹ̀ náà fi bí ẹṣin.
Everybody dájú, everybody fẹ́ báyé èèyàn kan jẹ́ láti dìde.
Wọn ò kọ̀ kí àṣùgbà má di àyílà mọ́ anybody lọ́wọ́. Wọn ò mọ́ táì dá. Wọ́n ṣe fẹ́ ká ṣe nǹkan nìyẹn. Ókè nísìnyí, ṣebí èèyàn ló lè náà. Àwọn tó lọ ń pààyàn, tó lọ ń jiyàn gbé, tó lọ ń bẹ̀rù èèyàn, ṣebí èèyàn ló máa gún orí èèyàn náà sínú odó tó máa gún.
Ó ga o.
Àwọn kan náà máa náà lọ import rice, plastic rice sáńsọ̀, ṣebí àwọn kan náà fẹ́ tà fún Nàìjíríà. Ṣebí àwọn kan náà rice tó tiẹ̀ sáà wo ìgbà tí election bọ̀, tí àwọn kan ní Ondo State tán lọ kó rice tó ti expire wá, lọ́sẹ̀ tí wọ́n ń pàkẹ́ nílé wọn, wọ́n dẹ̀ fẹ́ fún yàn. So ṣé ní gbogbo nǹkan tá à expect yẹn, àwa la kàn expect ẹ̀, a kàn expect ẹ̀. Ọlọ́run ò dáa pẹ̀lú gbogbo kíni ẹ̀. A ti sọnù jìnnà, àti ẹ̀sìn lójú ọ̀nà láti ṣe láti lọ síbi ire. We are not on the way to promised land at all. Àti ṣìnà ṣáko lọ pátápátá. Before we can think, we have to reverse and go back to the lane. Ṣe ló dàbí ẹni tó ń lọ sí Ìbàdàn láti Èkó tó kó lọ gbọ́ ọ̀nà Benin, tàbí kó tó ti dẹnugun kó tó rí pé òun mà ti ṣìnà, kí má ṣe Ìbàdàn lòún wà, ọ̀nà Ìbàdàn lòún wà yìí. So we are not. Àwọn tó kówó a ní k'anybody máa kówó jẹ, èmi ò ní k'anybody máa kówó ná, ṣùgbọ́n ẹ kó owó tí ẹ lè manage, tẹ lè fi dá nǹkan lẹ̀. There are a lot of things. Kó ṣẹ̀dí pé àwọn Ọ̀tẹ́dọ́lá, àwọn Dangote ló máa empower one or two three people. No, bẹ́ẹ̀ tí ẹ bẹ́ẹ̀ ṣe wà yìí ní ìsìtẹ́ bá ní ẹni ẹnìkan lé tó jẹ́ àbúrò yín àbí tó mọ àbúrò yín o, pé ẹ bá dá lókòwò kan, wàláì wàláì wàláì, ọjọ́ 3 ló máa fi jẹ́run tó bá tẹ̀ fọjọ́ 3. So our mindset is so bad. Ẹ wo àwa tí à ń sọ̀rọ̀ yìí nísìn, èèyàn fẹ́ kúrò ní Heathrow Airport, ó jẹ sweet. Ẹ ló mà.
Ló ń gbọ́ yìí.
Èèyàn kúrò ní Heathrow Airport, ó jẹ sweet ní Heathrow, kò lè sọ pépà ẹ̀ lẹ̀, ó kó sápò. Ó dé Múrítàlá, kò tí ì bọ́lẹ̀, ó dálẹ̀ ní tarmac ńbẹ̀. We are the same Nigeria. Èèyàn ń lọ láti Amẹ́ríkà, Ó ṣẹ́wó $1 sápò pé in case kò gbé nǹkan kan yàtọ̀ sí aṣọ tó wà nípa òun ò tẹ̀fẹ̀ kan dáhùn dúró. Ó ṣẹ́wó $1 sápò. Bó ṣe ń bọ̀ yẹn ló máa ha fún àwọn ọlọ́pàá ìrònà. So we are our problem. We are our self problem. Our mindset ibi 1983, 84, 84, 85, wọ́n fẹ́ set agbárí wa díẹ̀, àwọn ìdí àgbọn fẹ́ set agbárí wa.
Ṣé rí gbogbo ọ̀rọ̀ tá à ń sọ sà, ó gbogbo ẹ̀ ló yé mi, but ó jẹ́ ìbànújẹ́ ọkàn fún mi. Ọlọ́run dẹ̀ rí inú mi dìwé bí Nàìjíríà ṣe ń lọ. Mo dẹ̀ dúpẹ́ wípé èmi gan wípé mi ò ń ṣọmọ Nàìjíríà, because a ti rí pé kò lè sí àtúnṣe, because wọ́n sọ pé àwọn tó bá ń darí wa bá ti dájú, the citizen gan ò láàánú ara wọn.
Wọn ò lánàá ara wọn.
Citizen gan ò dẹ̀ mọ̀ pé ìyà ń jẹ àwọn. Nàìjíríà ò mọ̀ pé ìyà ń jẹ àwọn. Ìtọ́ ń ṣe ni pé wọ́n máa ń worship olówó, kò sí tó wọ́n kàn fẹ́ mọ́ ibi tó wó yẹn ti wá.
Yes, that is our main problem.
Olódìfá yí pé tó bá tún fẹ́ dìbò ní in another 4 years nísìn, tó tún bẹ̀rẹ̀ sí tó ń há owó fún wọn, wọ́n á tún gbà á, wọ́n á gbàgbé ìyà tán ti jẹ. But ọ̀rọ̀ Nàìjíríà ò ń ṣe ojú lásán, to be honest. Ó dẹ̀ pé àwọn àjẹ́ ti get wọn. Nàìjíríà nísìnyí wọ́n ń pariwo wípé ìlú ò dẹrùn. Ẹ jẹ́ kó dìgbà tó bá tó máa dìbò ní ìsìn tó ti fún wọn ₦1,000, wọ́n á tún máa pe bàbá rere, bàbá kẹwọ́ ló bó tiẹ̀ dìbò ti wọlé. So àwọn ọmọ tó tún bí gan tó máa jẹ nínú ìyà yẹn, báwọn ará tiwájú ṣèwájú tó ti ń jẹ́ káwa gan tó débẹ̀.
Mummy, tẹ bá fẹ́ mọ olórí alásàtì tó ń sàtì Nàìjíríà, tẹ bá ní pen ní lọ́wọ́, màá ní kẹ́ lọ Google Lord Macaulay, 1835.
Ta ni?
Ibẹ̀ yẹn bẹ̀rẹ̀ sí ní sàtì wa. Wọ́n sọ agbára wa, wọ́n sọ fún Queen of England ńgbà yẹn pé agbára wọn leléyìí, tẹ bá ti lè gbé eléyìí fún wọn, tẹ bá ti lè gba ti bíbà yìí, agbára wọn pin yẹn, and they succeeded in doing that. It's written in a report in 1835. And then when we are doing the amalgamation in 1914, ó ní ta ló sign amalgamation yẹn? Now in 1955, ìgbà tó ń ṣe meeting pé a fẹ́ gbòmìnira àbá ní gbòmìnira, Awólọ́wọ̀ said, and I quote, ó ní ẹ jẹ́ ká fi sínú constitution yìí o, pé tó bá dọjọ́ iwájú tí ẹnìkan bá lóun ò ṣe mọ́, òun fẹ́ dúró láàyè tara tòun, kó lè lọ ní ìrọ̀wọ́rọsẹ̀, Àsìkò ní ó tì.
Ó ga láti 18 kìíní náà ń sọ yẹn o.
Èyí tí mo sọ 1954, 1955.
Ah, ok, but why tí àwọn òyìnbó yẹn ṣe wá rí Nàìjíríà trap tán rí Ghana, tí Ghana fi move forward? Why tó jẹ́ pé ní Áfíríkà, Nàìjíríà nìkan ni ò move forward?
Ẹ jẹ́ kí n sọ àṣírí ti
Ṣáwa nìkan la wà láyé ni?
No, àwa kọ́ nìkan kọ́ la wà láyé mà. Ẹ jẹ́ kí n sọ àṣírí kan fún yín. Ṣe rí gbogbo ìtọ́ ń sọ yẹn, laxity tó wà ní Ghana ní àwọn Nigerians míì ṣe ráyè invest sí Ghana. Laxity tí wọ́n nìyẹn. Problem tó wà ní Ghana lónìí yìí mà, ó le jù yẹn. Ṣe rí ìgbà tí Kofi Annan ti kú ní problem ti Nàìjíríà náà, ti Ghana náà ti bá wọn. Ghana tí ò ti ní short of electricity, wọ́n ti bẹ̀rẹ̀ sí ní ní ìsìn. Ghana tí ò ti ń jà fún owó, wọ́n ti àwọn náà corruption ti bẹ̀rẹ̀ burúkú lè. Ẹ gbàgbé nǹkan tí.
So laxity Nàìjíríà ló fà á ni?
Ẹ́?
Ṣé laxity Nàìjíríà ló fà á ni?
Laxity tí wọ́n là ń rí yẹn.
But Nàìjíríà, Ghana níná náà.
Ike aláyé àtijọ́ nìyẹn, kì í ṣe títí di láti wà yìí. This year they be having shortage of light.
Ẹ̀gbọ́n náà, ṣé Ọlọ́run ò ka àwa dúdú kéèyàn ni, àbí kí ló dé tí gbogbo wàhálà ìdè bá dúdú?
Ẹ títorí pé àní nǹkan tó ṣẹlẹ̀ òun ni mo ti sọ fún yẹn. Ẹ lọ Google ẹ Lord Macaulay, 1835. Ìgbà yẹn náà ti kó bọ́wọ́ bọ̀ wá lọ́wọ́. That Lord Macaulay was a representative of the Queen. He went through Africa and India and he came back with a report that was not delivered. He said, and I quote ma, ó ní àwọn tí ó ní gbogbo bẹ́ẹ̀ lòun ti rí, ó lóun ò rákùṣẹ́ láàrin wọn. Ó ní kò sákùṣẹ́ láàrin wọn. Ó ní àdẹ̀lẹ̀ win ni wọn. Ó ní because they have formidable government, they have heritage.
Ìyẹn àwọn Áfíríkà.
Ìyẹn àwọn Áfíríkà. Ó ní they have good heritage, they have good custom and they have good governance system.
Wọ́n dẹ̀ lépo, wọ́n ní gbogbo ẹ̀.
Wọ́n ní wọ́n dẹ̀ ní gbogbo ẹ̀. Ó ní ṣùgbọ́n tí a bá ṣe nǹkan tó ń wí pé a lè win ni wọ́n, ní kẹ́ tó lè win ni wọn. Ó ní gbogbo nǹkan tó ń kalẹ̀ yìí tó jẹ́ pé nǹkan tó ń gbàgbọ́, ó ní kákọ́ kojú wọn sóòrùn alẹ́ náà.
Ah ah.
Ká sọ fún wọn pé nǹkan tó ń gbé dání yẹn, ó ní because they respect us.
Ó ní ká gbogbo nǹkan tó ń gbé dání ẹ, ká sọ fún un pé kò dáa, pé tiwa ló dáa jù. And then from there, ó ní tá a bá fi tó bá fi lè gba tiwa, ó láti wọ̀ wọ́n lórí yẹn. That is exactly what happened.
So wọ́n á manipulate dúdú.
Kì í ṣe dúdú nìkan, all third world countries, gbogbo ibi tó colonize ni. That is what, oh, it's on Google. If you Google it.
Ok, ṣáwọn náà wọ́n á gbé Christianity fún dúdú, ṣe gbogbo ẹ̀.
Bẹ́ẹ̀ ni mà, bẹ́ẹ̀ ni mà. Ẹ má jẹ́ ká sọ̀rọ̀ lọ sí ẹ̀sìn, ẹ má jẹ́ ká sọ̀rọ̀ lọ sí ẹ̀sìn.
Ó wà lára nǹkan tó fi sọ wá di mugun náà ni.
Ó ní, ó ní, ó ní.
Because nísìnyí Nigeria ò believe pé wọ́n ní problem economically. Ìtọ́ believe ni pé ogun ayé, religion ni wọ́n believe. Wọ́n mọ̀ pé ìlú gan ó wà shattered.
Àní nǹkan tí mò ń sọ nìyẹn pé nǹkan tó bá ní ká máa ṣe là ń ṣe.
Ah, ó wá ga o, eléyìí tún wá ga o. Àbí ò fẹ́ dáa fún Macaulay? Ṣé Macaulay ti kú àbí ká lọ sígun bá?
Àti kú 1835 sẹ́yìn, ó ti kú. Lord Macaulay, ó ti kú tipẹ́.
Dẹ̀wù ṣe pé ọ̀kánjúwà ní dúdú ní tí funfun fi manipulate wọn náà, greediness náà ni.
Yes. Ẹ ṣe rí nǹkan tó wà ń bẹ, ìtàn tó rò mọ́ pọ̀ gan. Ṣe rí ìgbà tí Ọlọ́run dá dúdú, ta bẹ̀rẹ̀ sí ní dúró fún ara tiwa. Now, ìtàn tó wà ń
Ṣé ẹjọ́ sá, ṣé bẹ́ẹ̀ ṣe jẹ́ religious person, ṣé Ọlọ́run ló dá dúdú? Ṣé Ọlọ́run ló dá, ta ló dá funfun, ta ló dá dúdú?
Ọlọ́run kan ṣo náà ló dá wa.
Kí ló tó fi ṣe dúdú àti funfun? Kí ló tó fi separate wa?
Ẹ ṣe rí pé Ọlọ́run òun fún ẹnìkan ṣo ní nǹkan kan náà papọ̀. Lára nǹkan tí tẹ bá wo gbogbo àwọn tí ó jẹ́ pé ìránṣẹ́ Ọlọ́run tọ́lọ́run rán wáyé, kò sí nǹkan kan tó wá láti Europe nú ẹ̀. Látòrí Abraham títí tó fi dórí Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, kò sí èyí tó wá láti Europe ńbẹ̀. They all came from African part.
So Ọlọ́run favour Africa nígbà yẹn.
Ọlọ́run favour wa gan gidi gan.
Báyìí funfun ṣe wáyé hàn wá jẹ.
Ẹ tìtorí pé ọgbọ́n àrékérekè tí táwọn náà rí gbà, bóyá látọ̀dọ̀ Ọlọ́run àbẹ látọ̀dọ̀ àṣetánì ni o, mi ò wá lè sọ.
Àbí torí pé wọ́n pè wá dúdú, torí dúdú ẹni tó pọ̀lú ẹ̀ dúdú ni.
Ẹ ó lè jẹ́ bẹ́ẹ̀, ó lè jẹ́ bẹ́ẹ̀.
Torí ẹ má yẹ ká parọ́ ẹ, Ọlọ́run bless dúdú gan.
Gan.
Ó fẹ́ rú bless wa, ó fẹ́ rú bless dúdú ju funfun lọ, torí funfun gan regret páwọn ò tẹ̀dó sílẹ̀ dúdú.
Wọn ò lè tẹ̀lé ojú bọ́lọ́run ṣe dá oníkálukú ọ̀tọ̀ọ̀tọ̀. Ìdí tọ́lọ́run ṣe dá gbogbo wa nìyẹn. Ọlọ́run dá ẹni tó máa múyàn sìn, Ọlọ́run dá múnisìn, Ọlọ́run dá ẹrú náà. Bá ṣe bí ẹrú la bí ọmọ, bẹ́ẹ̀ ni ló ti wà látayébáyé nìyẹn. So from then on, these things were coming. Let us come back to Nigeria today. Okay, nísìnyí, epo wa tí wọ́n ń gbé àti àwọn èèyàn wa tó ń gbé epo lọ, tó ń refine epo, èlò náà ń fún wa padà gan? Èlò ló ń wọlé padà fún wa?
Wọ́n fi ń ṣe exchange by barter ni.
That's why.
Owó yẹn ò return.
Wọn ò sọ fún wa pé exchange ni wọ́n kàn máa sọ fún kí Nàìjíríà lè gbọ́ o, because gbogbo ọ̀nà ń gbọ́ CNN, gbogbo ọ̀nà ń gbọ́ nìkan, kí Nàìjíríà lè gbọ́ o. Ah, iye báyìí ni Nàìjíríà ń pa èdè o. Gọ́ọ̀mẹ̀ntì yóò yẹ kí gọ́ọ̀mẹ̀ntì lè ṣe báyìí. That is why everybody were facing federal government. Buhari ni o, Jonathan ni o, Ọbásanjọ́ ni o. So that thing, before we can do, we should we before we can be, the first thing we need to do is to change our mind because
Kí ni mind wa tẹ ní pé kí Africa, kí Nàìjíríà kò kọ́kọ́ change?
Yes, the best way to change anybody's life is to change his or her mind. That's the first route. And then one of the
No, ẹ gbọ́dọ̀ give you definition mind yẹn, torí ọ̀pọ̀lọpọ̀ lè máa lọ fún surgery nísìn, because èmi rò pé mind tó yẹ kọ́kọ́ kí Nàìjíríà kọ́kọ́ change ni pé kọ́ believe pé country yẹn gangan sick. Kọ́ má believe pé individual ló sick tó fi ń run helter skelter. Nàìjíríà gangan ló sick.
No. And then after that, tá a bá ń sọ̀rọ̀ anything, bóyá okay, ní Nàìjíríà lónìí nísìnyí, the democracy we are talking, we don't have any political school of thought. We don't know whether we are Democrat, we don't know whether we are liberal, we don't know.
Conservative.
Bẹ́ẹ̀ ni.
We don't.
To me, mi ìtẹ̀rù pé Nigerian practice democracy, wọ́n kàn fi yẹn, wọ́n kàn lo logo yẹn ni.
Wọ́n kàn bójúbójú ni, olóró ń bọ̀ ni. Ókè, nísìnyí àgbà independent lọ́wọ́ British and practice American system of government. Àfi management Britain, àfi manage American system of government. Àmọ́ nǹkan tá à ń ṣe.
Lẹ́yìn democracy, term wo ló yẹ kí Nàìjíríà tó máa lò? Torí mi ò rò pé military gan worse tó yìí.
No, military ò work, military ò lè work.
Because wọ́n ti put everybody under duress. Tẹ́ bá wo Nàìjíríà nísìn, it's like a monopoly government tó yẹ pé they are gagging everybody.
Ẹ kì í ṣe àwọn náà mà, kì í ṣe àwọn náà mà. Àwọn náà wọ́n ń ṣọ́ra wọn ni, wọ́n fẹ́ kó kọsẹ̀, wọ́n fẹ́ kó kọsẹ̀.
Nàìjíríà ò dẹ̀ ready la, àwọn citizen ò ready láti sacrifice ara wọn láti from this freedom to get their freedom.
No, they are not ready. Wọn ò tiẹ̀ mọ̀.
Nàìjíríà tiẹ̀ lazy, well, Nàìjíríà ò fẹ́ kú náà. Just like the way I'm risking my life, no Nigeria wanted to risk their life.
Wọn ò mọ nǹkan tó ń sọ ni, wọn ò mọ nǹkan tó ń sọ.
Then àwọn ibi táwọn àjẹ́ ti kọ́ mi ètò mi ò dádì èbí bílí pé wọ́n àwọn gọ́ọ̀mẹ̀ntì ti gbéṣẹ́ fún àwọn àjẹ́ ṣe pé wọ́n ń bọ̀wọ̀ fún wọn gan. Ó dẹ̀ pé wọ́n ti lo orí àwọn Nàìjíríà, they don't have a common sense.
Mummy.
Ṣílẹ̀ọlá, má bínú ọkọ mi, má bínú. Ṣílẹ̀ọlá, Ṣílẹ̀ọlá ti ń bínú, ẹ má sọ̀rọ̀ lọ. Ó pa yín.
Àwọn arúgbó aṣọ mákọlẹ̀ tẹ sọ yẹn, àwọn gangan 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 ní dígí gangan. Àní ṣé ìyá wa ní gbogbo orílẹ̀-èdè yìí tá a wà nínú ẹ̀ yìí náà, ìyá wa àgbà pátápátá, ṣe bóun ló lórí wọn, ṣe bóun náà ló ń darí wa, àwọn náà wọ́n sì ń darí
Ẹ bọ̀ tó ń lo lórí àwọn àjẹ́ ìyẹn ti ìlú òyìnbó ń bí, but ó tún lu ẹ̀ ṣe, ó fẹ́ àjẹ́ ẹ̀ tún lu ẹ̀ ṣe.
Ẹ́, nǹkan tá à ń sọ náà nìyẹn. Àní owó olówó léegun wọn ná. Ṣé mọ̀ pé ẹ̀yin ajá mọmọ tí ẹ̀ fún lọ́mú, ó mọ tọmọ odò ọ̀yà.
Ok, ẹ àwọn èèyàn ní pé kẹyẹ káwọn náà pé wọlé, wọ́n tẹ̀ tí ń yọ ẹ̀ṣẹ̀ sí yín gan. Wọ́n ti ṣe ni pé àwọn ọmọ ewé ò gbádùn ìmíì tí ń jó ìsinmi ẹ̀rí sílẹ̀ láti ẹni lárímọ́ gidigidigidi nínú ẹ̀ ń bí. Ẹ ṣe, mo dúpẹ́ sà. But kí ló tẹ̀yàn ọmọ ewé tí kí ló tẹ̀ máa misbehave ń gbà mí nà? Kí ló tẹ̀ misbehave nà? Ẹ́ kí ló fa gbogbo ẹkún? Ẹdẹ mú bàbá bàbá ẹ dẹ Mercy Ministry, ó ń ju ẹ̀ṣẹ̀ fún bàbá. Kí ló ń ju ẹ̀ṣẹ̀ fún bàbá fún? Ara nǹkan tó sọ, wọ́n ní wọ́n lórí yín, ṣé ẹ̀ tí ìṣòpè wọ́n lórí yín báyìí? Ah, ah. Ó ga fún yín o, ó ga fún yín gan ni. Ìyá Ibo.
Hello, mommy. Good evening, ma.
Good evening. Do you Happy Sunday.
Happy Sunday.
Ṣé o mọ sórí Nàìjíríà ni?
Ah, mommy, I know a lot.
À ń gbọ́ yín o.
I mean, I want to talk about farming, agriculture. Nítorí pé èmi gan, because like me now, I'm also a farmer here in Holland. My husband has been farming now for more than 50 years now. We inherited it from my husband's father, the farm where I farm. I grow potatoes, I grow sugar beets to make sugar, and I grow barley to make beer, and I grow tava to make flowers. But these things I grow, and I also grow Christmas trees. All these things I grow, government of Holland give me subsidy every year.
They subsidize.
They subsidize my farm every year. Because why? When I supply my potato to ABB, we call it ABB here in Holland. When I supply them, they are not going to buy my potato the same price I will sell it in the market. They will buy it cheaper. So where I'm shorting my product, that is when government will now come in to give me subsidy for my product every year. But like in Nigeria, when we talk about all this farming of a thing, no government of Nigeria is ready to give any farmer subsidy To be able to grow
To encourage them.
Have been in Nigeria so many times. I come from Delta State, mommy. I went to my own governor to encourage him. Let me partner with them from Holland here because we have organization here. My husband is the secretary of the farmers here. I said, "Okay, let me partner with the government of Delta State to bring our people here, to encourage our people how to teach them how to farm mechanized farming."
That's a good innovation.
Do you know, mommy, these people reject my project in today. My file is still there.
Because they don't want to buy your own idea.
They are not ready to buy my own idea.
Which is wrong. That's the problem we are lacking in Nigeria. Government should open a forum for everybody, regardless of your age, your culture, your everything.
Yes, we are not asking them to give us money. We're only asking them, "Okay, this is our idea. If you people have land to give us, but we want to partner with the state government so that it will be a kind of a partnership." All our file are still there. All the Oyibo people when I carry from Holland here, go about 12 of us. All of them, they look me like today like a fool.
Let me tell you the reason why they didn't reply you. Number one, you are not part of their government.
No, mommy, mommy,
Number two, everything based on bribe and corruption.
Corruption. Where they are, no, because my own brother was the commissioner for agric at that time. I was thinking between my senior brother who was a commissioner for agric, I will now use his own office to empower our people. Even if we are going to establish farm there, we are not going to be there. Maybe we employ Nigerian workers to continue those farms. You understand my point?
Even if you want to lecture the citizen about the farming, you have to bribe the citizen to attend the course. That is another problem in Nigeria. They will not attend anything that does not bring money. Nigeria will not attend the training.
We ask them so many questions where we can now partnership with the government to empower our people. You know, one thing I see in Nigeria, mommy, is that Nigerian government are not ready to help anybody because if they help the communities, they cannot come back tomorrow and ask for the same thing again. They want to go back again to power. You understand my point? A governor who went for 4 years, the same story is going to tell you for the first 4 years. After 4 years, he's coming back again to tell you the same story. So how are you going to vote for him when he will be able to finish the whole work? He will not finish the work. You understand my point, mommy? Like electricity project, what we are talking about, electricity in Nigeria. If the federal government can come out today and partnership with private sectors in Nigeria as a whole, I'm sure there are multi silent millionaires who can come out tomorrow and say,
But people are not. Let me remind you something. 3 months ago, there was a project Buhari brought out that he has partnered with the German company by giving them a trillion euro for electricity, which I know is another way of laundering our money.
It's another way of laundering money, mommy. That one is too long. These people don't need
And he said that he partnered for them to construct the electricity, which will take effect in 2022.
Mommy, mommy,
By that time, their own governance will lapse.
We already finished. Then the next government, which is going to come in after their own tenure, will not be able to prompt them.
They will start again. They will not, no, they will not pursue the project, and the money is wasted. The trillion euros is wasted. Oh God, Nigeria is cursed, to be honest.
That is one thing they are playing. Is the same thing.
For okay, you are paying that huge sum of money, trillion, for German company to supply Nigeria with electricity, and you are promising that by 2022 to 2023. So if another government taking over again, they will start again. They will forget that project. You see the way money is going.
Mommy, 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 do you know, calculate how many presidents we have in Nigeria who has come and gone? How many abandoned projects cost billions of nairas?
The same thing Obasanjo did.
Abandoned.
Been abandoned till today. Nobody can be able to count for it.
Do you remember when Jonathan was about to leave the office? He launched the reconstruction of expressway, Lagos Ibadan Expressway, in a very ceremonious regalia. At the end of the day, they executed the money to reconstruct Ibadan Expressway.
Money is gone.
And then, yeah, unfortunately, it was not re-elected, and they abandoned that project, and that money is gone without any prosecution. And the Nigerian road is still the same thing, and they are now about to re-award another money out.
Mommy, mommy, do you know in USA, there's a Nigerian man in USA who has electricity company in USA, the biggest in USA. A Nigerian man. He's the biggest electric supplier in USA. And there's another Nigerian man who wants to come out about 2 years ago. He told them, say, "Look, cement, people are buying cement at the rate of 3,000. I need a license from federal government. If the cement is 3,000, I'm ready to sell for Nigerians for 1,000 to bring the price down." Do you know because of Hausa man is the one supplying cement, they will not give them the license. If a Yoruba man come out tomorrow to ask for the same license, they will refuse. Because why? Hausa man is the one supplying.
Oh God.
You understand? You understand the game there now? So whatever that can move Nigeria forward is all blocked because once they open those ways for marketers to come in, for private sectors to come in, they will not have anywhere again to say we're embezzling $50 million, we're embezzling $100 million. Because if one private sector, about 20 of them come out and said, "Okay, the whole Lagos, we are giving the whole Lagos electricity."
But what happened with the $16 billion Obasanjo got in for electricity?
It's already gone. Those are the money they use now to go to foreign other countries to go Houses to build a malls in Nigerian name.
To build a mall.
Mommy, there's no politics in Nigeria.
Like that Nigerian that said we reside in America is know everything about the electricity. Why our government didn't invite him?
They cannot invite him because when they invite him, mommy, where they are getting money, where these politicians are making money, they will lose from it. Where they are getting contracts, free contracts, they will lose from it. You understand my point, mommy? Those are the game all the politicians have been playing. One thing I always tell people, I say, we don't have politicians in Nigeria. What we have in Nigeria are businessmen. We only have businessmen in Nigeria. Those people are not politicians. Because a politician, your own road to your own community is bad. Your people are dying of malaria. There's no good hospital. And you call yourself that you're a politician.
Even do you know the white people are supplementing Nigeria with certain amount every month towards the health, and we don't even have free hospital. They are paying Nigeria lot of money every month to cater the malaria and everything. But all this money is not, they are not auditing it. They are not providing the public health. People are breaking their legs through the Okada. They cannot even afford to go to the public hospital.
There's nothing there. There's nothing there. Go to the hospitals. You will mercy for people in Nigeria when you enter federal medical centers.
A giant of Africa with no public health.
When you enter Nigerian public hospitals, you will spit on them. When you see them in Europe here, you will just slap one person.
To the extent they are even buying that tripod they used to put drips, that rod. You have to buy it for them to pass drip onto you.
Yeah, that is what
They will have to pay for bed every day in a public hospital.
You got me. That is what they do. That is why now in Nigeria now, private hospitals now has now taken over Nigeria now.
With all the unqualified doctors, everybody are just opening hospital.
Doctors. Somebody who is a nurse, he will go and rent a three-bedroom flat and start, I'm now a doctor. Because why? When you go to the government hospitals that you're supposed to have the facilities there, it's not there. And when you investigate them, if you know the billions of naira that will map up every year and say this money is going to hospitals and schools, you will mercy for them.
Ó ga o.
Some schools now, some teachers has not been paid for more than a year. Some states, their teachers has not been paid, nothing. They just wake up in the morning, go to work.
Okay, let us make this assumption that there's no gonna be electricity. But what of the school health? I mean, the public health.
Mommy, these people doesn't care about public health. These people are just businessmen fighting for their own children' future. How many of them can you even boast? How many of them can boast of tomorrow? Say, "I'm taking my own daughter to private to government hospital to treat them." The first thing you will do, they will do, they will fly their children first class to abroad for treatment. That's what they do.
But currently, can you even notice anything that is of advantage to the citizen of Nigeria? Like there's no free education and everything. Is anything Nigeria are benefiting from this democratical government?
Mommy, there's nothing they are benefiting. There's nothing they are benefiting. They are benefiting nothing. Only what they are benefiting is just for them. Maybe after 4 years, they will start shouting again, "Vote for me. I will build your road." When I was small, I could remember before even I left Nigeria. When I was like, I remember all the politicians who used to come to my village that they will say they bring us water. After when they will go, all the community will be celebrating. After their tenure, one time they came to our community digging holes. Say they go give us water. Say where they want on them, the place far. We don't know say they go lay pipe, just lay pipe for ground. Say sand to cover am.
Okay, what is the way forward? Because the citizens are immune to poverty. You don't.
Mommy, you know, one
They are not even perturbed by this lack of natural amenities, infrastructures, and everything. Why are the people kept quiet? Why do you think people are not voicing out?
Mommy, the Nigerians are being, how can I say it?
They are doomed.
It's a kind of, yeah, there is this kind of that they're already used to the system.
They are immune to it.
Good or bad, oh, we are already immune to it. Good or bad, oh, ah, we will take it. What can we do? That's what they are living on. But if in Nigeria is a country when one can stand and thousand will follow them, I don't think this politician will be messing up.
The only way we can express our concern is through the social media. Instead of people just ranting, there's loads of things. Even they are the ones sponsoring the uncensored.
But mommy, even now in Nigeria now, there's a law now that nobody can even discriminate the government on power now. So how are they going to? Because right now they are trying now to imprison the people of Nigeria not to speak out their evil way for international community not to see what is happening. That is what they are doing. Democracy is
No wonder the Europeans are deporting everybody. They are deporting Nigerians back home.
Their people back home. They're sending their people back home.
Because it's not that they are discriminating, they are just fed up that why you people are kept so quiet. All this thing is going on in Nigeria and you are just looking like dummies. So they are taking the temperament on us.
Nigerians are looking like dummies. Even British as a whole self, who is the colonizer of Nigeria, they are not even helping hands. Do you know how many billion Nigeria is paying to British government every year? And those money, they cannot even say, okay, if something happened in Nigeria, they cannot be able to caution our governors. They cannot be able to caution our leaders. Say, this is not the right way. But it's even a pity for our leaders because I don't blame them. They've been traveling abroad. All of them, none of them can say they've never been to abroad. The same thing you see in abroad as a governor, when you go back to your state, you will try also to emulate a little bit.
As a president, you come to best hospital in London to treat yourself. The same facility you are treating yourself in Nigeria, that money you are using to come to treat yourself in Nigeria, calculate it in naira. If you put a little bit money on it, you can build the same hospital in Nigeria.
Yeah, apparently, okay, let's talk about the law order in Nigeria as well. It's like all this justice, the judges, they don't have a say. They don't have a say in Nigeria. They have gagged them the way they have gagged the citizen. Because if someone is brought to the court now and the judge order that they should do this, the government always go against them. Then where is Nigeria going?
Mommy, that's why I said there's no democracy in Nigeria. Why what we have in Nigeria, we have businessmen, that is mafias leading the country. That's what we have. And a mafia can go to any length to block anybody.
Then they have gagged all sectors, like the kings, they cannot talk. The judge, they cannot give a judgment.
Do you know some king can stand up tomorrow now and say, "This is what we want to do. We are against our governor." The governor will now go back to local government and go and meet the local government chairman and say, "Okay, the money you've been paying to that king every month, I block it."
Ó ga o.
He will not be collecting his salary.
Ó ga o.
So that's why all of them, so everybody
Then whom should we report to then of the bad governance?
Mommy, there's
Whom should we report to?
Mommy, do you know? Mark this thing we are talking today. Even now, this new government we have now, they've already mapped up somebody who is going to go in after this government is off.
And that's the continuation of suffering and smiling.
That is the continuation. Because why? When they do that continuation, mommy, that is where paperwork will be missing. That is when you will see that one government house where they have all the equipment, all the computer system has burned down.
Okay, Another question. As you have the knowledge about the politics going on in Nigeria, let me ask you this question. Whom do you think will bring Nigeria out of this suffering and smiling? Is it the youth or is it we continue recycling or what?
Mommy, the only thing can bring Nigeria out of this mess is a neutral person entirely.
But it will not the person will not be chanced.
Not It will not be recycling. It will be a neutral person, and that neutral person who will go in will now change the law system.
But the neutral person, I won't agree with that answer.
will now change the
The only way we can change this system is the citizen itself. They have to change their mindset.
The
When the citizen talk or work in one accord, it will be possible to relate a neutral person without the citizen realizing that they are in a deep hole, shit hole. Nigeria will continue to be the same. It's the citizen, but the citizens are not even agreeing with each other. Even they don't even know how to dialogue.
Agree with each other, mommy. Do you know why cannot they cannot agree with each other? We are all politicians. Even me myself, I went to Nigeria. I played a little bit politics in Nigeria. Everybody has a team. Everybody has a clique where you can use. And what they do that all these clique they are using, you will see a graduate who has masters. You will go and buy your Okada for him after they elected you in the office. Go and drive Okada. Go and drive machine. Or come and be the security in my house. You understand my point, mommy? They are not giving them the empowerment for those youth also to be able to stand on their feet and say, "This is what we are going. This is where we are going." They imprison them. It's like a imprisonment. So, mommy, it's like a imprisonment. Among these politicians in Nigeria, none of them can come out tomorrow and say, "This person, I've worked with this governor, I've worked with this person as his boys, I'm a graduate in so-so place, and this is what I benefited." Nothing. All those boys they use as tout to disorganize the elections.
Go and see their lives in the villages.
They've been abandoned.
Highest they will do. Abandoned. Highest they will do, they will buy your Okada for you. 150,000. That is the end of your certificate. That's the end of your certificate. After 4 years again, they will remember you again and you will still go. Then they will share 5,000. Before then now, you already have three children. Okay, somebody that has three or four children, they give you 5,000. You will go and take it now because you are hungry. Show your mommy. They are hungry.
So there's no way out for Nigeria in future.
There must be a way. We all have to stand up and say the enough is enough.
Exactly. And there's no collaboration or agreement or any accordment.
We all have to stand up as a Nigerian citizen, as people who have
But Nigeria are lazy. They are even lazy for a peaceful protest. They are even lazy to stand for themselves. Immediately they go behind and distribute money for them, they will quit their protest.
Mommy, let me tell you, in my own community, I have my boys that work with me. When we were campaigning, I have my own boys. When I go, we are like, if you see my boys, when I came back to Nigeria to see all my boys, all of themselves, they couldn't even enter my own house as they used to come. Somebody else has already hijacked them. Somebody else already hijacked them. And the person who hijacked them now, what they were getting from me, they could not get it from the other person. I said, "Look at your life." Eh? That's what they do. Okada business, graduate. Because Nigerian politicians cannot be able to empower you. They don't want you to, they want you to keep on answering, "Sir, sir, yes, sir, yes, sir. Ah, ẹ káàsán, sir." Wọ́n máa dọ̀bálẹ̀ kiri. You understand my point, mommy? Hello, mommy.
You see why I kept quiet? Because I was thinking that why the poor masses always begging. In as much they are begging, they are respecting all these rich people. Nigeria will continue to wallow in abject poverty because
Yes. If you go to some of these people gates in the morning, you will see people queue. The owner of the house will be in upstairs watching them from the
Even they don't care about the source of the money. Maybe they are the one even transporting our fund to another country to start another business in a foreign land. They don't care.
They don't care. There was one politician in my own state. We didn't know when that man got money from. All the people he bought Okada for, all of them used the Okada. The ones wey break leg, the ones wey die for the Okada. About 10 of them wey remain alive. Those people, the thing tire them. Those people has to carry the 10 Okada go back and for in compound. So, "Oga, now you give us Okada before, but everybody where you give Okada, all our group, all of them don die finish." All these people, they put their hand also in evil way.
Do you know how much they spent? Nigeria government spent billions importing mosquito nets. Imagine that.
But Mosquito net can be built in Nigeria.
Imagine. Even the last month, they even awarded another contract for Turkey to supply the police with uniform. Imagine. Don't we have tailors in Nigeria?
Okay, mommy, do you know that this police uniform, all these things can be built in Aba within one week?
Because they are not encouraging the Aba or the Igbo people. They are so they are highly yeah, they can construct and they can innovate. They can do so many things. But they knew our people can do it. They knew we have so many fashion designers who can build police uniform. It's just through importing or exporting or taking our money out of the country. That's why they are always using foreigners. Like you want to change everybody want to change the police uniform every time. Why are you contracting with the Turkish? Why can't you do it in Nigeria there?
They have Igbo. Do you know, mommy, in Igbo land now, they have the best car producer now in Igbo land.
They will soon target him and bring him down.
Oh, mommy, If you know the cars is producing, even our president plane, the man
You are just saying in the Igbo, even the Yorubas, let's leave the let yes, all these our children, they're the youth, they are brilliant, but they are not giving this chance to exploit.
They're not giving them chance to exploit.
To exploit, sorry, to exploit, to do it. They are not giving, they are not encouraging them, they are not empowering them.
At all. At all. Some of the offices, some of these government offices, a graduate will take his certificate, go there to go and look for job. You will keep on bribing. You will bribe this person. You will bribe this person. At the end of the day, na man, no man, na him dem employ. They will now end up employing the person who doesn't even know the job at all. Who doesn't know the job?
Even I got this news in Nigeria. I think I said it late last year, where the man is a boss in a secretariat working for the government, and is about to retire. You can't believe his son that is presently in the university that has never finished his course. His name has been enrolled in that ministry before his graduation.
Okay. Some of the teachers, even who are teaching now, if you give them exercise book to read, they cannot read. They cannot even write their name.
Nigeria graduation. I mean, if you graduate from any university in Nigeria now, they don't honor them in abroad again because all those guardians, all those graduate people you are seeing, they cannot even spell basket. They buy certificates. Where is Nigeria heading to? Everything in Nigeria, everything in the four corners of Nigeria, they are the worstest I ever seen in my life. Poor, poor.
Nigerian paper cannot even work in Europe. It's just like a tissue paper here. Nigerian certificate is a tissue paper in Holland here.
Even in abroad here, even in Dublin, if you say you are graduate, you are bringing your certificate to abroad, they won't honor you. You have to restart again. You have to restart to educate yourself again because if you don't get it by bottom, maybe you are giving the pussy, you have to bribe the teacher.
That is it.
And we can't blame all those professors. We can't blame all those lecturers. They are not paid. They have family to cater for as well.
They're not paying. They're not taking their salary.
The Nigeria can afford it. They can even give them low scale house, low scale housing, low car, like that. I mean, if all our employers have to be certified first, they need to get that certificability so that everything will be working according.
Mommy, the problem we have, we only have businessmen in Nigeria.
Accordingly.
We don't have politicians. It's just like what you said about Obasanjo, that he built a big hotel as a library with government fund. Other governors were paying 10, 10 million to build that place.
On his name.
Oh, okay. All those 10, 10 million from each state, from the state port, they took the money from the state, the government account.
That is why each state cannot pay salary because they are assaulting them. The Baba Asale, the Baba Asale, okay, maybe one amount is allocated to a state now. The Baba Asale have already divided the money before he reached the state. How can they pay the salary?
For the state. There's nothing left for the state. He cannot pay salary.
Oh God, that is why they went bankrupt. You see that I don't have a money in the sofa. There's no money here because the Baba Asale, they are taking the lax percentage from the money allocated to them from the federal government.
That's what they always do, mommy. We be like saying, nah, make I no talk. That's always what they do, mommy. That's what they do.
I know they will come and arrest two of us now.
No, they cannot. No, it's not possible now. It's not possible.
Now Esabod dem go face now. They will go bring people to come and kill Esabod, Esabod, come and beat Esabod. But we are saying the truth here. Nigeria, they are suffering. We can only beat corruption in Nigeria by government to do the necessary things to workers, build low scale housing.
Mommy, do you know that in my own place where I live in Holland here, a local government chairman cannot even embezzle €500 from local government account?
The local, you see all these local councillor we have in Ireland. Do you know how much they get per month? What they are getting per month is only 2,500, 3,000 euro. Because I have a friend that is a councillor.
Okay. But they cannot their government, to the money they gave them to work and embezzle it and thief the money?
No. But if you are a councillor in Nigeria, oh my God, you have Baba, Baba Rere, Baba Kenny yẹn o.
Mommy, do you know? Let me tell you one story. About 4, 8 years ago, I sponsored one of my boy as a local government chairman in my own state. He became a local government chairman. I came back from Nigeria to Europe here. We've been communicating. At the end of the day, all the money was allocated to local government to build, to grade the roads, to do some other jobs. Do you know that this my small boy, he embezzled the whole money, take and go build one mansion for Asaba?
And he didn't execute the job.
He didn't execute nothing. Now everything was embezzled. When I came from abroad here, I lodged in a hotel. I called him on the phone. He drove with his car in the night around that kind. This time I'm talking to you, he was still in my hotel. I said, "Ah, how come all the news people have been calling me, all my boys, say you embezzle money, you go build mansion?" My boy tell me say, "Ah, make I forget that thing, no, say level don change o. Him now na local government chairman o. Say me, madam, you no get mouth to talk to me now."
Ah ah.
Somebody wey dey sleep for my couch. Na my parlor e dey sleep when he come visit me. Na on top of my chair.
Like someone, when I put out the vacancy for blogger, one of them called me yesterday that he is a graduate, but he's now joining politics in Nigeria. I want to start running after the politician, but he will be doing the blogging as a part-time. I said, "When did you finish university?" He said he graduates last year, but he doesn't want to work with anybody. He want to do politics. And he's been running an errand for politicians at the moment. He go to their house, they will send him so that they will be able to push him inside the politics. So we are not politically in Nigeria. I don't believe we are running a political government. It's a private business.
It's just a private business, mommy.
And then what they are doing, they are sponsoring. What I'm imploring, what can you say about the Nigerian government? They are the ones sponsoring unrest, unsettled fracas on Facebook in order to divert me. In order to divert, they are the one sending them to go and kill me, to beat me up. They are the one giving them money. But how could a Nigerian that have even attacking me, they are not even rich. Their family are even poor. They are even suffering in Nigeria. Why are they not considerate?
Mommy, do you know that one thing you know, mommy, you should know that these people that are attacking you, them also self, they've already lose also hope on their own self. Because if they
They are like, I want to follow before election now.
If they don't lose hope on their own self, yeah, they've already sold their birthright.
They sold their birthright. That is why I keep asking them, what is the source of your money? The source of your money is to go and destroy life. Because this is the way I've been doing my programs since 2012, talking about the government. All of a sudden, there's a sudden emergence of this miscreant bringing fight, disrupting my program. But I have ignored them. I don't have any say on them. But until
Mommy, if you look at the people attacking you, go back to their family history in Nigeria.
They are
It's the same suffering everybody is suffering.
suffering and smiling.
So anybody who is attacking, who is against the government for them to do the right thing, that person is a fool. That person is a fool. Because the same position where others dey, now the same position.
You know, they always say one thing on Facebook when they are busy me that they have people sponsoring them. What are they sponsoring you for?
Now the same position your family dey. Politician can only give you tachere, he will never empower you to be rich. Because why? He want to keep on using you. If he empower you once,
Even the people you people think is the one, she's the one or he's the one sponsoring them. It's through them. They are using her through them. They are getting the money to them. They are going and disrupt that Esabod. You always talk about the government. You bring a fight to her, she will be distracted. Let me tell you, my dear speakers on Facebook, you are wasting your time. I've gone on your time.
Mommy, do you know that if those politicians give them big money, maybe make them millionaire today,
They won't be abroad again.
The politician will not be able to call them tomorrow. Say, go back tomorrow. Mama Esabod don't speak about us.
Yeah, they are deceiving them like they will give them 300 million contract. You see the one that even lied today that she signed a contract with the government. You see, they are even because they are jeopardizing their life.
Mommy, it's not possible. It's not possible. I've been in government all my life before I came to Europe. Me and my husband here, we are farmers here. And do you know what it is for somebody to be a farmer for over 50 years in Europe? I have my own farm here. This time around now, we are doing Christmas tree now.
Okay, now what is the advice
The advice in
to you, to Nigerians? Do Nigerians realize they are suffering? Why the ignorance?
For me to Nigerian people, my people, wake up. Time of slumber is over. It's time for us to stand up.
And tell them that the problem they are facing is hereditary. Their children will, and Nigeria will continue to be like this for the rest of their life. We only trying our own.
If they don't change this system within now, their children will inherit the same problem more than what we are facing now in the future. You understand, mommy?
Who cares? At least Awolowo announced that.
If the oil dried up in Nigeria, Nigeria is finished.
The oil cannot even dry. We are so lucky. We are endowed with oil.
Mommy, mommy, mommy is lying. I come from Delta. I'm telling you, he's lying. Do you know that Nigeria was making billions in agriculture, even importing to Holland here, animal feed in those days?
It's drying.
Nigeria was the biggest animal importer, animal feeding importer those days to Europe here. But they abandon it when they find oil in Nigeria. Even these onions, Holland is the biggest onions producer, onions exporter. They import to Nigeria. Do you know how many billion Holland is making every year for only for onions? Billions, oh, euros, oh, because I'm into farming.
Anyway, thank you for your contribution. I think I have to end the call now, and I will give my own quota of an advice.
Thank you.
Thank you everybody for listening to us. I do really appreciate you. This is an educative program. One thing is that I don't believe you people on Facebook are rich. You are not rich. Stop deceiving yourself. Because if you are rich, you will be in your palatable home. You'll be enjoying, you won't be messing up around Facebook. But one thing you have to put into consideration is, are your people back home happy? Are they fulfilled? Instead of you wasting your time fighting, passing abusive words, Esabod is your problem. Until when I detected late last year that you are being paid for the job you are doing in order to make a distraction to my program. Because Nigeria government, they are being hurt because I'm an Irish citizen. I can never be deported back home. Okay. One thing I will tell you is that one person have to say the truth, and the truth is very, very bitter. The truth is very, very bitter. Everybody wants to be in Nigeria. We love Nigeria. We love the atmosphere. But so many things we are lacking. Loads of things, loads of things. Even all things are lacked in Nigeria. The security are very, very poor. The security are very poor, poor. Talk less of the all the infrastructures, and or even I'm so surprised that Nigeria is still lacking behind in terms of health. And there's no not nobody can afford to buy a car. Everybody rides on Okada, the bikes, and every blessed day, thousands are breaking their legs by riding. The next thing, they will have to amputate the leg because they cannot afford to go to the government hospital, talk less of the private hospital. Okay, now we have lots of private hospitals in Nigeria that are operating illegally because the government is charging and the private is charging. They will prefer to substitute and go to this private one.
Let me tell you one thing you don't understand. We, first of all, Nigerian citizen entirely, you have problems. I don't think the government have any problem because you are in, they don't even consider you are living. They don't even see you. They don't even buy your ideas, or they don't even take in any advice from you. But once we continue to work in one accord, in one voice, once we stop all these fights, all this attacking each other, even some people for some platform where they are talking politically about what is going on in Nigeria, people will be there. They will be insulting the person that the speaker. They will be insulting the speaker. They will be antagonizing the speaker as if they don't know the truth. So Nigeria problem is left with the citizens. Citizens are the problems of Nigeria. That is why we have so many, so many churches in Nigeria. Nigeria problems is not spiritually. We should all stop going to the church. Churches are not the Nigerians' problem. We have Nigeria problem is the economy, lack of employment. If you lack an employment, you'll be thinking it's the witches that are doing you. Witches are not even doing you. You are the one that is not being considerate about your life. Nigeria government should listen. Like the way they humiliated Buhari yesterday regarding the Sowore's case. I don't know what Buhari is gonna get from Sowore. I don't know what else he wants, because Sowore has never or has ever executed the plan of his protest before he's been arrested. That means an accumulating grudge against him. That is what the government is doing now. Buhari, you have to soft pedal. I know you cannot repeat yourself in this governance again because of your age, or maybe you want to come back again. I don't know. But let me tell you, you are kind of self-centered, I would say, egotism, or you are inconsiderate in a way. The United States of America has appealed to you to leave Sowore to come back to his family. The court has made his judgment for you to release him after he has gotten the people that's gonna bail him out, but you are still keeping him asunder. Let me tell you, we are not happy at all. If you, the government, cannot respect the law of Nigeria, the country, what do you expect from us? You want us to be respecting you? We cannot respect the government. We cannot, because you too, you are disregarding, you are not listening to the law of the country. Now, you made a code of conduct in October 1st that anybody that is going against your governance or talking about your governance or talking to you rudely should be arrested. Will I say you are not illiterate? I don't even know. Like, you don't know the interpretation or definition of a democracy. Democratic government is a government of the people ruled by the people's opinion. If you are a politician, you can be insulted. We are not in a military regime. Even the American president, they insult him every time. All this, like I said, I don't even support the way we are calling each other in Nigeria, my daddy, my mommy, my sister. We need to quit all those respects. That respect, that accolade makes some people realize that you cannot control them. We better start calling each other by name so that we'll be able to correct each other. The white people call each other by name. A 2 years old will call me by name so that there will be a good rapport between us. But because they are respecting, accolading everybody in Nigeria that is not their daddy, they will be calling my daddy, my mommy. People are so scared to disrespect you. We are no longer in the olden age, Buhari, where you be saying you want the whole citizen of Nigeria. If you want Nigeria to respect you, you need to respect Nigeria opinion as well. You need to give them all the requirements that is needed in our country. About the electricity, you projected that you have signed a bill of trillion trillion to German group of company To supply Nigeria with electricity in 2023. And we're in 2019. All these gimmicks of all past presidents, where they will always pour out Nigeria money, saying they are requiring the outside, the European or diaspora to do the job. Nigeria can do it. We have loads of Nigerian youth who studied physics, biology, chemical, electrician, electrical, electricated, all sorts of things. Nigerians are brilliant. You see the way they are you see, the diaspora are taking the advantage of our children. If you go abroad to America, they are promoting them. They love them. They are giving them titles like doctors, engineer, because we don't know the benefits of our people. We don't regard them at all. So the European people are even snatching them away from us. And about the contract awarded to the Turkish, the police uniform. One thing I keep asking myself, what amount of money people can shop in Bessel that will be bellyful? Like if I'm in the governance now, maybe I've realized 2 billion. That should be enough for you. But everybody want to shop, shop, trillion, trillion, trillion. But one day you're going to leave all these things behind you because they are all vanity. After, have you ever, Buhari use Abacha for an example. There are some money that up to today, they cannot retrieve from Spain, from Australia. He hides all Nigerian money all over the world. But one day God came and took away his life. You have already shopped full, belly full. You can do the electricity. Before you can reconstruct Nigeria, first of all, you have to be yourself, Buhari. You have to have your own policy. You don't need to listen to the conservative. You don't need to listen. You have to think of the poor masses. About the rice matter, I just got to realize today that the rice matter is only meant for the rich as well. Because you have already awarded, they said, they alleged that you have signed a contract for the rich people to be bringing the imported rices to Nigeria. Why the poor masses will continue to suffer? For how long are we going to suffer? Are you not even ashamed of yourself, Buhari, when you are driving on the streets of Nigeria? At least if you have every needed things in your house, like a generator, everything, water, but you do tread on Nigeria street. Can't you see the poor masses? Are you not ashamed of being a president of Nigeria? You see lots of people begging, graduates begging for taxi money to or feeding money. Are you not, don't you have a guilty conscience? Or don't you have a mercy? You are not merciful at all. Only if I want to tell you the percentage of people that are enjoying, that are rich in Nigeria, they are only 25%. 75% of Nigeria are totally poor. And our population is not even known. If you want to surprise your citizen, if you want us to make us happy, okay, we have forgotten about the electricity. I know that is impossible thing. Please, I'm begging you. This is Esther Aboderin. I want you to reconsider the health sector, the public health sector. Poor masses should be able to go to the hospital freely. For some pregnant poor masses, they have to pay for the antenatal in a general hospital, which is very, very uncalled for in the giant of Africa. Remember, South Africa suffered. They suffered, and they are now good after the apartheid. See the way we are running to their country now. Nigeria can do better. Nigeria is a very rich, endowed with natural resources. All what you are doing, it will all accountable in the sight of God. What you are doing that you are thinking you are punishing the Nigeria, let me tell you, in the day of judgment, you shall be thrown in the hellfire, because God will ask you whatever you done or You did while you are alive. You have to try to know that there is a reincarnation. There is a judgment after death. Number four, Buhari, Nigeria are still discriminating towards every region in Nigeria. To me, it doesn't look like one Nigeria to me. It doesn't look like one Nigeria to me. Everything you wanted to supply to the north, to the northern side, every good thing belongs to the northern side. I don't think the Yoruba can become a president of Nigeria again. Maybe, I don't know. Nigeria can never. I mean, Yoruba can never. We are begging you in the name of Allah. You are a father. You have your children. Can you release Sowore according to the court judgment? Because you assume that they can never get that 50 million bailout. That is why you put him on condition. Can you let the guy come back to America? He's no longer participating in your dirty government. If the thing repeats itself again, you know what to do. I think that's the more reason they attacked you in United Kingdom, because I don't see why they are attacking you. But until I was told in this program that you were attacked because of Sowore, respect the law of the state. We don't have a chief judge again in Nigeria. You politicians have put everybody under your feet, like the same thing you did to our kings. Okay, I think it's high time everybody will now start to change our citizenship. To me, as I'm saying, I've tried so many businesses in Nigeria in the past. I've settled in Nigeria in the past, but everything went to nothing, from grace to grass. So I'm not even planning to bring any business to Nigeria. People are in abroad, they don't even want to come to Nigeria. They are running away from Nigeria. They wish to settle in Nigeria, but they cannot settle in Nigeria where there's no light, where there's no water, and where there's no good roads, even where there's no security. So, Shako, we are begging you. I said it earlier when you arrested Sowore that you wanted to keep him until your 4 years tenure. Well, but listen, where is the judgment in Nigeria? Respect our chief judge of Nigeria. Likewise, the citizen will respect you, Buhari. If you continue this way, I will not respect you because you are not even respecting the law of the state. So, Buhari, release Sowore unconditional. Number one, you are even guilty for that arrest. You are very, very guilty because you said Sowore made a world revolution. A revolution can be peaceful. Maybe even if you Google the name revolution, it revolves around so many times. It might be during the revolution that everything that is standby can be resolved around. He has never carried the protest or the revolution. So you are guilty. You are just using your veto power on your citizen. Maybe because he is Yoruba. You are using your veto power on him. You just hate. It looks to me like prejudice. You just hate him. But remember, he's still a Nigerian citizen. You should not hate anyone at all. We are imploring this week, we are in Monday, this week, release Sowore. I'm begging you in the name of Allah. I'm not abusing you now. I'm appealing to you. He has young children. Since he cannot achieve his dream, it's just a trial. Let him go back to America. Release him. He's suffering. He's very, very sick. He couldn't eat. He has a broken shoulder, which he needed treatment.
Make sure you send him back to America. And anything after that, you need to forgive. Or you are telling me that being a Muslim, there's no forgiveness in Muslim. There's no forgiveness in Muslim right. You know. Náà ṣe sọ pé ìmọ̀ tó le nìmọ̀ yín, ìmọ̀ yín ti le jù, ìmọ̀ líle ní. God will soften your heart. And that is all about it. Next time, we're going to do more on agriculture. We need to start to make that agriculture to work in Nigeria. It's not about the government this time. It's about the poor masses. Look at the banana in Nigeria. See how impoverished the banana looks because they are not giving them the fertilizer to plant that banana. We need to concentrate on agriculture in Nigeria. Nigeria is, I'm not happy about Nigeria. I won't tell you, there's nothing I want to do in Nigeria. Nigeria is a go area for me. Nigeria is a go area for me. In business wise, it's a no go area for me. In security wise, it's no go area for me. It's like ideally you have already deposited, you have already deported us back to diaspora, and we are Nigeria, and we call ourselves one Nigeria. Please try to reconsider our appeal. Let Sowore be released. EFCC have agreed to release Sowore, but the EFCC said they are waiting from above, that they need a clearance from above. Above, that means that is from you. Please, unless we continue to rant, to talk, to make a show until you release Sowore. Thank you for watching me. Have a blessed day. Khadija Fashion, God bless you. Tino Gold, God bless you. I'm so down. I couldn't talk too much because all the people that called about Nigeria, they made me sad. They said that Nigeria have been traded. We can never get, I know Nigeria cannot ever get a life. It's only the citizen. If we are working together, if we start to open this forum, let us talk about what is going on in Nigeria. Nobody can kill you. Just say your own mind out. And we continue to appeal to Nigeria to please. And the way they are treating the students, all our students attending uni, university in Nigeria, their education are so poor. They are, if they some make a write-up on Facebook, you will be looking like, is this a university graduate? And because they are not finishing. If I want to be a graduate of the University of Lagos today, I just transfer my pussy to them to fuck and give me that certificate. Everything is worse in Nigeria. Everything is bad. Everything, everything. The only thing that is good in Nigeria, we have only thing that is good in Nigeria is the mosquito. They don't make noise now to inject you with their blood, so you won't know that they are coming. So I don't know anything that is good in Nigeria. Nigeria is no place to start a business at all. There's no place to start. So I'm advising you, if you have money, you're living in diaspora, make sure you invest your money in building. Get some building, buy buildings, buy houses. Ọ̀gá o, ọjọ́ ẹkún yín ò tí ì tó ní kókó, kí lẹ wá ń sunkún fún. And you know, all these people living in Nigeria, they are rich. Oh. They are rich because they are working. I don't know those working with the government parastatals. They are rich, but still, I don't know how do they manage. They are used to it. They are used to it. That is why they are not complaining. So thank you for watching me. Have a very good night. Don't forget, our sales is still on www.esabodspiritualherbs.com, and we have loads of projects. If you need an apartment, one bedroom apartment, two bedroom apartment, three bedroom apartment, and so on and so forth, and you want to use it to bring your family, I'm coming. You want to use it to bring your family abroad, Then when you buy it, you fill their name, then they will be able to get a visa to get to Turkey. Once you get to Turkey, you get that paper, you can travel all over the world. Love you. Have a pleasant week. Bye.